Wà níta, mo rí fọ́tò Làgàtà pẹ̀lú Olú Ọmọ, pẹ̀lú gbogbo àwọn tó máa ń tẹ̀lé àwọn bàbá àṣà yẹn. Ó jẹ́ kí n wò ó wípé ṣé kò possible ṣá? Ó jẹ́ kí n ní doubt wípé possibility wà k'Làgàtà máa ṣiṣẹ́ fún wọn. Pẹ̀lú fọ́tò tí mo rí yìí, if we want to be loyal to them, pẹ̀lú nǹkan tí mo rí yìí, tó dẹ̀ ti mọ̀ pé òun ló wà nínú ní ó pẹ̀lú àwa tá à ń wá justice, ó possible kó jẹ́ pé ọwọ́ títí ẹ̀ náà ti ń gba gbogbo òtítọ́. Pẹ̀lú gbogbo irọ́, wọ́n wá try láti divert wa sí orí Gùrẹ́sì, so a ní lè look other way. Ṣùgbọ́n nígbà tọ́lọ́run máa ṣe, ó bá wa fi Gùrẹ́sì pamọ́ fún sáà kan. Ìgbà tọ́lọ́run fi Gùrẹ́sì, ariwo Gùrẹ́sì ni o, Gùrẹ́sì ni o, ariwo yẹn lọlẹ̀. Wọn ò lè mú pé Gùrẹ́sì ló ń ṣe kà mọ́. But at the same time náà, àwọn vital information ó yìí ń jáde táwa dẹ̀ ń pariwo ń bíbá yìí pé ẹ̀hẹ́, ṣé Gùrẹ́sì ló tún ṣe léyìí? Ṣé Gùrẹ́sì, ṣé wọ́n tún máa sọ pé Gùrẹ́sì ló ṣe léyìí? Wọ́n tún máa sọ pé Gùrẹ́sì ló ṣe léyìí? It's because Ọlọ́run fi àsìkò yẹn láti ṣí ojú gbogbo wa kúrò wípé ká wo beyond what we are seeing. Àwọn ọmọ ọ̀tá yẹn, wọ́n máa ní the less you see. And the reason why they are saying is that wọ́n mọ ìkà tí àwọn ń gbé ní òkùnkùn ṣe. Wọ́n mọ̀ pé o gbọ́dọ̀ wọ inú caucus nǹkan tó yẹ kó rí. But tó bá jẹ́ pé orí ìta ló yìí wà, tó o bá wọn wọ ìkọ̀rọ̀, tó o bá wọn wọ ibi tó ti ń ṣe ibi wọn, tó ti ń ṣèpàdé wọn, the less náà la máa máa sí i. A kàn máa gbóòórùn ni, ọ̀tá wa máa máa yí káàkiri ní àní mọ́ bí tá máa dojú ọ̀rọ̀ yẹn kọ gangan. Ṣùgbọ́n Ọlọ́run tó jẹ́ Ọlọ́run ìmọ̀lẹ̀, ọba tí kò sí ẹ̀dá kan láyé tó lè fohunkóhun bò fún, ó tún gbẹ́sẹ̀ lé ìyá tó wà ní charge kó lọ fọ́lẹ́dì. Ó tún ṣe bó ṣe máa ń ṣe fún wa, bó ṣe máa ń ṣe fún wa nìyẹn. Gbogbo ìgbà táṣìírí bá tú báyìí, ìgbà tí inquest bá lọ, tọ́lọ́ bá gbẹ́sẹ̀ lé ni, á tún gbẹ́sẹ̀ lé fún wa. Ẹ̀yin ọmọ, ó yẹ tún wo side ti Làgàtà láwa yìí. And this is to tell you wípé ní ọjọ́ àjíǹde tí àwọn mùsùlùmí àtàwọn onígbàgbọ́ ń sọ, even èṣù fúnra rẹ̀, ó máa jàre àwọn èèyàn, ó máa jàre irú bọ̀bọ̀ tí ẹ gbé síwájú wa yìí. Èṣù máa sọ fún wípé èmi kọ́ pẹ̀lú èmi gan ṣe, èmi gan ò burú tó wọ. Èṣù máa jàre àwọn eléyìí. Èṣù máa sọ fún wọn pé rárá rárá rárá, má sọ pé tó bá ti ṣe wà burúkú yẹn, gbogbo ìgbà tó ń ṣe yẹn, wọn ò ní ronú pé èṣù ni. Tó bá ti gbà tẹ́ bá ṣe ẹ̀ka wọn mọ́, lẹ máa gbọ́ pé àìṣe èṣù ni. Ibẹ̀ yẹn wá lè ṣù ti lọ dúró dè wọ́n. Àwọn sọ pé kò ń ṣiṣẹ́ òun ò iṣẹ́ ẹ̀ gangan ni, torí o mọ nǹkan tó ń ṣe, o kàn decide láti ṣe ni. Ẹ má jẹ́ ká tanra wa. Èṣù máa jàre bọ̀bọ̀ ẹ̀. Ẹ mọ reason tó fi máa jàre ẹ̀. Thank you, baby, I love you, thank you. Ẹ mọ reason tó fi máa jẹ̀bi ẹ̀ is because ó máa, ah, mo ti olóríire yẹn ti jẹ́ kí n gbàgbé lẹ́yìn ọ̀tọ̀. Reason tó fi máa jàre is because ó lè relate pẹ̀lú bàbá. Ó ń dá tọ́ ọmọ gẹ́gẹ́ bí ọkùnrin. In a little way ló lè relate o, because tí gbogbo yín bá ń wò pé ṣèbí single parent náà ni Làgàtà, ó yẹ kó understand, ah, single parent ti Làgàtà yàtọ̀ sí single parent ti bàbá. Bẹ́ẹ̀ ni, bí Làgàtà ò bá ní ilé tó lè ti tọ́ ọmọ yẹn, ìjọba ìlú ìyá fúnlé. Bí Làgàtà ò bá ní owó oúnjẹ tó lè fi fún ọmọ lóúnjẹ, ìjọba ìlú ìyá fún lóúnjẹ. Bí Làgàtà ò bá lè sanwó, Làgàtà láti sanwó school, a kì í ràwé fún ọmọ nílùú òyìnbó. Ẹ wọ́n máa wọlé o, ẹ jẹ́ ká lọ ràwé o. A kì í ràwé. A máa ra school bag, a máa ra school bag. Ẹ jọ̀ọ́, ẹ hold on.
Ọmọ mi pè mí. Hey babe, can I call you back? No, I didn't even look for it. I forgot. I'll call you back. Thank you. Ẹ má bínú. Yeah. So àwọn nǹkan kan wà tó jẹ́ pé agídí ni bàbá àti ìyá fi ń ṣe fún àwọn ọmọ Nàìjíríà. Ìrọ̀rùn ni gọ́ọ̀mẹ̀ntì ìlú yìí ló fi jẹ́ kó rí. Ṣẹ̀rí tó bá kí n ṣe wípé àwọn ìjọba wa wọ́n nílùú yìí, wọ́n wá wò pé especially àwa èèyàn dúdú, ìṣọwọ́ bí ọmọ, nítorí owó tí wọ́n fún wa àtọwọ́ àwọn ọmọ, ìṣọwọ́ bí ọmọ pọ̀, tó wá fi òfin lé wípé àwọn ọmọ wọn ò ní, àwọn ò ní sanwó fún ọmọ ju méjì lọ. Ẹ rí i pé nísìnyí, ṣàṣàdé Nàìjíríà tẹ máa rí tó máa bímọ ju méjì àbí mẹ́ta lọ, torí iye tíjọba ń fún wọn nìyẹn. Nígbà tí àwa ń bí ọmọ, ó bá bí mẹ́fà, owó ọmọ mẹ́fà yẹn níjọba máa san fún ẹ, tí gbogbo nǹkan tó bá yẹ kó rí gbà based on those, because àwọn ló ní àwọn ọmọ wọn, wọn ò tẹ̀lé jẹ́ kíyà jẹ wọn. So a lè fi single parent Làgàtà ká fi wé ti bàbá. Bí Làgàtà ò bá níṣẹ́ rárá rárá rárá, àti pé kò níṣẹ́ tó ń wáṣẹ́, ìjọba máa fún lówó oúnjẹ tó lè máa fi tọ́ ọmọ tó wà lọ́wọ́ ẹ̀. So pé òun nìkan in an emotional support fún ọmọ ẹ̀, for pé òun nìkan ló wà pẹ̀lú, bá fẹ́ jáde lọ, tó bá fẹ́ mọ́ ọmọ yẹn, ó ṣe máa wá child minder àbó máa wá family tó lè mú fún. Bóyá yẹn nìkan ló lè fi mọ̀ ọ́ lára wípé òun nìkan lòun kí ẹ̀ fọmọ. But financially ní ìlú yìí, pé wọ́n nìkan lòun kí ẹ̀ fọmọ, ìjọba support, irú support yẹn kò dẹ̀ sí ní Nàìjíríà. So ní kí ni mo fẹ́, kí ni gbogbo atótónu mi òun ni pé ìkà pọ́nbélé ni bọ̀bọ́ yìí. Bóyá òun ló mú ènìyàn ṣòro wá o, bóyá òun kọ́ ló mú ènìyàn ṣòro wá o, ohun tí mo kàn mọ̀ ni wípé òun ló fa gbogbo ariwo tí gbogbo àgbáyé ń pa lórí bàbá. Òun gangan ló gbé iná ogun dáná, ló gbé iná ogun sórí iná tí attack yẹn fi pọ̀. Ṣe mọ̀ pé ní Nàìjíríà, a lot of them ti rí òtítọ́. Wọ́n ti mọ̀ pé bàbá ò mọ̀ kankan. Wọ́n ti mọ̀ pé bàbá ò yára lọ sin ọmọ. Wọ́n ti mọ̀ pé irọ́ níyàwó ẹ̀ pa mọ́. Gbogbo Nàìjíríà ti mọ̀. So the attack tá à ń rí nígbà yẹn, nígbà tí mo bá ṣẹ̀ṣẹ̀ kú yẹn, kò sí mọ́. Attack tó wà nísìnyí, òun ni àwa tá à ń jà láàárín àwa tá à ń jà fún Wùmí lórí íńtánẹ́ẹ̀tì, àti àwọn tó ń jà fún lórí íńtánẹ́ẹ̀tì, àti àwa tá à ń jà fún bàbá lórí íńtánẹ́ẹ̀tì. Ṣé wá rí àwọn tó ń jà fún bàbá yẹn náà, gbogbo wọn ló mọ òtítọ́. Báwa ṣe mọ̀ yìí tá à ń sọ lójoojúmọ́ yìí, bẹ́ẹ̀ náà làwọn náà ṣe mọ̀ ọ́. Ṣùgbọ́n èṣù tẹ́ gbé síwájú yìí, òun ló lọ ń dáná fún Papariano, òun ló ń dáná fún MFM, òun ló ń dá iná fún Aries, òun ló ń dá iná fún Tèmi. Òun gangan ní èṣù tó wà láàárín wa tó lọ fún wọn ní àwọn nǹkan tó máa fi máa drag bàbá. Òun ni ẹni náà tí èṣù ránṣẹ́ láàárín wa. Tó bá ti ń sọ wípé àwọn snitch wà o, ó máa ń dùn mí wọ inú egungun, torí mo mọ ara mi. Màá máa wò pé snitch báwo. Mo máa deliberately nígbà míì gan, mo lè má gbé fóònù ẹni tí bá mọ̀ pé àjọ ń jà fún ọ̀rọ̀ justice, because nǹkan tẹ́bí etí tí ò bá gbọ́ yìngì, inú ò lè bàjẹ́. So ẹ lè ro ẹjọ́ kan kẹ́ni fún ẹ kẹ́ni eré àánú wà ń bẹ̀ nígbà tí wọ́n sọ, because ẹ bá pè mí yẹn, mo máa deliberately láti má gbé fóònù yín. Mo wá lè pè yín padà o. Màá deliberately láti má gbé fóònù yín. So tó bá ti jẹ́ pé ẹjọ́ kan wà tẹ́ fẹ́ rò, nígbà tí màá fi máa pè yín padà yẹn, ẹ ti kúrò lórí ẹ̀, torí mi ò mọ̀ pé ilẹ̀ gbígbẹ ni alábòsí àti ọ̀dàlẹ̀ ẹ̀dá ló máa ń gbé. Ọ̀rọ̀ Ọlọ́run dẹ̀ pé ó ní kékeré báyìí nínú ọ̀rọ̀ òun kò ní lọ láìṣẹ. Ọ̀rọ̀ Ọlọ́run pé, so ẹ̀rù Ọlọ́run tó bà nígbà tó wá ń ṣe gbogbo ibi tó ń ṣe yìí. Lagata ń ṣe lè rò bí kò sẹ́ni tó lè mú ẹ. Ìgbà míì wàá ṣe mí tán báyìí, wàá rẹ́rìn kákákákáká nínú ilé ẹ pé káì, Làgàtà ọmọ ní ẹ, wo bó ṣe dá gbogbo wọn rú, wo bó ṣe dá gbogbo wọn nù, wo bó ṣe ṣe wà bí èṣù ṣe máa ń ṣe nínú àwọn eré Yorùbá tí a máa ń wò láyé ọjọ́ òun yẹn. Ẹ̀kọ́ tó bá ti ṣèkà tán, ó máa sáré, ẹnu ẹ̀ máa dùn pé òun ṣe. Bẹ́ẹ̀ ni Làgàtà ṣe máa ń ṣe tó bá ti ṣe àwọn nǹkan tó ṣe. Ṣùgbọ́n Ọlọ́run tó ju gbogbo ẹ̀dá àgbálá ayé lọ, òun ló fi àsìkò yìí sílẹ̀ fún wa láti jẹ́ ká rí òtítọ́ tó wà níbẹ̀, ibi tó ti ń dá iná irọ́. Tí Papariano bá ń sọ̀rọ̀ bàbá, ó máa sọ bíi pé inú ilé bàbá gangan ló ń gbé ni. Òun ló ní kó wá máa rí òótọ́, kó wá máa dànù mọ́ wa lọ́wọ́. Torí mo béèrè question kan lọ́wọ́ bàbá, àmì lọ́wọ́ York Daddy ní 3 days ago. Mo ní tí bàbá fi àbúrò wọn ṣe power of attorney. Power of attorney, bẹ́ẹ̀ mi ṣe understand, ìyẹn ni pé ẹni tó fẹ́ fún yín ní tẹ̀gbà power yẹn lọ́wọ́ ẹ̀, ẹni yẹn kò ní capacity láti make formed or informed decision for himself, so ẹ̀yin lè máa make àwọn decision yẹn fún wọn. But kọ́kọ́ ò ṣe bàbá, wọ́n dẹ̀ láyé mi, wọ́n ní ẹ bàbá wò pé bí ogun yìí ṣe tó yìí, tí ó bá dé stage kan tó bá lọ pa àwọn, kí Múyìwá lè máa continue ìjà ló ṣe jẹ́ bẹ́ẹ̀, pé as a matter of fact, power of attorney kan ló yẹ kó pè, because bàbá yìí wà very very active. Mo ní okay. Now my second question will now be, tí bàbá bá wà ní situation kan tí kò mọ answer bó ṣe máa go about that situation, tó pe Múyìwá, tí Múyìwá náà mọ̀, if you dare touch my food, àbí kan ṣọ̀tá ẹ̀ ni? Stop, I'm on the I'm keep it off. Ẹ má bínú, olóríire yìí ni. Stop o, I'm not joking. Stop. Don't touch my food. Ẹhẹn, má bínú jàre. Aha, ẹ má bínú. Yà so mo wá bèèrè pé tí bàbá ọba mọ̀, ẹ mọ bó ṣe lọ, tó bá ti láwọn àwọn géńdé, mo ti pé lórí rẹ ìkó wá ṣoúnjẹ yìí fún mi o, kò dá mi lóhùn. Ẹ ṣe oúnjẹ fún mi tán, ó wá fẹ́ jẹ́ nù ẹ̀. If you touch it, you wà ní nǹkan tí máa ṣe fẹ́ ẹ. So mo wá bèèrè pé tí bàbá ọba mọ question yẹn, somebody is saying you should carry my food. Thank you. So mo tí bàbá ọba mọ how to deal with that situation, bàbá pe Múyìwá. Tí Múyìwá náà bá mọ how to deal with that situation, ta ni Múyìwá máa pè? Wọn á lọ pe lọ́ọ̀yà. Okay, as of that time tí bá pe lọ́ọ̀yà, lọ́ọ̀yà tá à ń sọ yìí, òun ló kọ lẹ́tà lẹ́yìn Múyìwá àti bàbá tó lọ kọ́ fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Lọ́ọ̀yà tá à ń sọ yìí, òun ló jẹ́ kí African TV deliberately kó win ní case against bàbá, even gan ẹni tó lọ sí kóòtù rí, ẹni tó gba law school kọjá rí, irú àwa tá a mọ ọlọ́ọ̀ báyìí, tí wọ́n bá yìí gbé case, tí wọ́n bá yìí ní ká dájọ́ abúlé ẹ̀, ká dájọ́ wá síwájú ta, kán gbé chair síwájú wa, kán gbé table sí, kán ní ká lù ú, bàtà ló lẹ́jọ́ nínú bàbá àti African TV, gbogbo wa la mọ̀ wípé African TV ló jẹ̀bi. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, lọ́ọ̀yà yìí gbà, ó jẹ́ kí African TV kó jẹ lọ, and many more tí lọ́ọ̀yà yìí ti ṣe. So ìgbà tí kọ̀rọ̀ ò bá yé bàbá, tí kò yé Múyìwá, tó tún wá jẹ́ pé Òdùmọ̀sù tẹ lọ mú wá fún wa, àwọn gan, I mean, sorry, ènìyàn ṣòro tẹ mú wá fún wa, òun gan ṣiṣẹ́ pẹ̀lú àwọn ọ̀tá. Ṣe mọ̀ pé ojú kan lọ̀tá wá wà? Àbẹ́ ẹ̀ mọ̀ ni? Ṣe mọ̀ pé a move an inch? Wọ́n make sure wípé wọ́n lo ènìyàn ṣòro kó gba gbogbo owó GoFundMe tán pátá. Nígbà tí bàbá ò bá ní, ṣèbí nígbà tí bàbá ò bá ní owó, ṣèbí kò lè ṣe justice fún ọmọ ẹ̀. Wọ́n kọ́ àwọn, wọ́n bẹ̀rẹ̀ sí kọ́ ẹ̀yìn bàbá sí àwọn ọ̀tá, fún àwọn tó ń fẹ́ dúró tì. Tó bá kí ń ṣe àwọn kọ̀ọ̀kan tọ́lọ́run kan dédé mú fẹsẹ̀ múlẹ̀, tó jẹ́ pé òkè bàbá mọ̀ṣẹ́ kò mọ̀ṣẹ́, a máa wà lẹ́yìn ẹ̀. Bàbá jàre, bàbá jẹ̀bi, àlá wà lẹ́yìn ẹ̀. Tí ò bá sírú àwọn yẹn, ibo ni justice yẹn máa dé báyìí? Pẹ̀lú because ṣẹ́rí voice note tó ẹ̀ṣẹ̀ jáde, òun ni gbogbo wa yìí ṣe bẹ̀rẹ̀ sí kàràmọ̀.
La ṣe rí nǹkan tọmọdé yìí ṣe. Ẹ jẹ́ ká wò ó láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ 2 years ago, tó dẹ̀ ti wà lọ́dọ̀ wa. Mo máa rántí gbà tí Làgàtà bá bọ́ síta, ó máa sọ̀rọ̀ bíi pé decision yẹn báyìí, òun àti bàbá làwọn jọ make ẹ̀. Ó jẹ́ kí gbogbo èèyàn tẹ̀lé, kí gbogbo èèyàn believe pé he is an insider, he know everything táwọn ọmọ. So when he talks, you want to believe that he knows what he's saying and what he's saying are true. But lo and behold, àṣẹ stage ni wọ́n fún wa, stage ni. Even gan, ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ fún bàbá tó ní nọ́mbà bàbá, á lè pe Làgàtà, ìpè Làgàtà, a mọ̀ pé o close mọ́ bàbá o, ẹ information yìí, ìjọba wa pass ẹ̀ sí bàbá. Ẹ mọ̀ wípé ọ̀dọ̀ àwọn tá à ń bá jà gangan náà ní information.
Wọ́n mi rí àánú, ẹ jẹ́ kúrò sàn kankan kí n rán yín létí nǹkan kan. Olórí burúkú àní lóyìnbó rọ tó wá sí ibà tó ka result pé 35% àní rí nínú result, excuse me, nínú result yẹn, pathologist, kí ló ti ń pè, toxicology. Ṣé mo pé lórí burúkú iná wà lára àwọn títí gba result ká tó rí result? Ṣé mo pé lórí burúkú iná wà lára àwọn tó ń sá kiri nígbà yẹn? Gbogbo nǹkan tó ń ṣe yẹn mọ́ mi rí àánú, kó máa wo kinní wọ̀nyẹn, kó máa block ẹ̀. Ṣé mọ̀ pé ọ̀rọ̀ tí mo sọ yìí, ẹ mọ̀ pé ìyá Mohbad ti sọ fún wa? Ṣé mọ̀ pé ọ̀rọ̀ tí mo sọ, ṣé mọ̀ pé Wùnmí ti sọ síta?
Bẹ́ẹ̀ni.
Kí wọ́n tó kà á eléyìí.
Bẹ́ẹ̀ni.
Òun ló ṣe fìnà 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 fìnà.
Wọ́n ti sọ síta. Òun ló mú Arífá ka autopsy result fún wa láti ẹ̀ tí jẹ́ pé pathologist sọ̀rọ̀. Pathology ò tí sọ̀rọ̀ nígbà tí Arífá ti bọ́ síta tó ti ń fún wa ní result. Is to tell you that they will have the result before the hand. They are just waiting for us for that day.
Wà nínú justice ni karma is real. Ṣé Vegetable Island ó ìgbín vegetable ẹ̀ débi yìí?
Kí lẹ wí mà?
Ẹ jọ, ṣé Vegetable Island ṣì wà nínú justice ni?
Mi ò rí mọ́.
Karma is real, karma is real sọ pé kó wá explain fún wa. Ṣé ìwọ ìgbín vegetable ẹ̀ débi ni? Anyway.
Ṣé vegetable yẹn náà wà láàrin wọn ni? Mò ń bèrè ní o, torí kò
Mi ò rò bẹ́ẹ̀, mi ò rò bẹ́ẹ̀.
Karma is real ló kọ́ síbẹ̀ yẹn.
O mi ò mọ̀ bóyá bẹ̀.
For some reason now she's not becoming.
Ó ní, "Can Vegetable Island come and explain herself now?"
Ó ń sọ wípé òun ló fún Làgàtà ní nọ́mbà bàbá Mohbad. Ní pé kó wá ṣàlàyé ara ẹ̀.
No, ẹ jẹ́ kó yé mi mà. Ta ló fún ta ni ní nọ́mbà?
Vegetable Island fún Làgàtà ní nọ́mbà bàbá Mohbad. Èyí tí ẹni tó wà ní comment sọ nìyẹn o. Pé kó wá ṣàlàyé ara ẹ̀.
Kò possible mà. Mi ò rò bẹ́ẹ̀.
Okay.
But I don't know. Because ẹni ò kì í ṣe Yorùbá, kò ń ṣe Nàìjà gan.
Kì í ṣe ọmọ Nàìjà, kì í ṣe Nàìjà gan.
Aha.
Ẹ wò ó, mummy rí àánú. Ẹ sọ̀rọ̀ Ẹ fọ̀rọ̀ vegetable yẹn sílẹ̀.
Said it. Okay. Yẹrí nọ́mbà bàbá, ìgbà tí Kàrímọ́ ti wọ́n síta ní gbogbo àwọn èèyàn.
No, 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 eléyìí tí ń bá bàbá sọ̀rọ̀, eléyìí tó jẹ́ eléyìí ṣàkọlẹ̀ eléyìí 42 yìí, ó ti ń bá bàbá sọ̀rọ̀ kan tó fọ́n nọ́mbà yẹn síta. Ẹ mọ̀ wípé bàbá kọ́kọ́ ní nọ́mbà kan kan tó ní nọ́mbà kejì. Nọ́mbà kejì yẹn ló dà pé lẹ́yìn ìṣàkọọ́lẹ̀ yóò tètè rí tí Vegetable Island fún. Ẹ wo, ọ̀rọ̀ pọ̀ ṣe rí nígbà míì báyìí tẹ bá rí àwọn.
Ọlọ́run má jẹ́ ká tẹ́nítì kà ní ẹlòmíì ẹjọ́ wà nínú cause.
Oh, mummy, wọ́n sọ wípé mummy, wọ́n sọ wípé
Ẹ fẹ́ believe pé nǹkan tẹ̀yìn fight fún lẹ́ni yẹn náà fight fún.
Ẹ ló, ẹ jẹ́ ká gbọ́.
Mummy, wọ́n sọ wípé látìgbà tí wọ́n ti lé ènìyàn ṣòro, mi ò mọ how true wọ́n pé ìgbà yẹn ní kẹ́yìn ò wá mọ́.
Ó jọ bẹ́ẹ̀ lóòótọ́, mi ní parọ́. Because mo máa ń send link sí ìgbà míì, ó dẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ mi, but for some funny reason, mo máa ń send ẹ̀ náà bí mo máa ṣe send bí wọ́n bá ṣe jáde ń sìn, máa fẹ́ share, máa share fún gbogbo wọn.
Èní kọ́ ni ọ̀rọ̀ tí wọ́n yẹn.
Wá dáhùn mọ́.
Mummy rí àánú, Ẹ jẹ́ ká fẹ́ni yẹn lẹ̀. Nígbà míì wà, ọ̀rọ̀ ayé á wà, kò ní sọ. Nígbà míì wà, ọ̀rọ̀ á wà, kò ní sáyé.
Èmi tiẹ̀ lẹ́kọ̀ọ́ pé ó ń gbọ́ torí mi ìmọ̀ nǹkan tó jẹ́ pé abẹ́gba justice yìí, àwọn tó ń sọ English yẹn lè máa respect jù. Ó ní láì jẹ́.
Ẹ mọ̀ pé nísìnyìí mọ́ mi rí àánú, mo béèrè nǹkan kan, mo ní ṣóòṣì gbin vegetable ẹ̀ débì yìí. Àsìkò ní gbogbo nǹkan. Wọ́n ní nǹkan tí àgbà fi máa ń jẹ ẹ̀kọ, wọ́n ní abẹ́ ewé ló máa ń wà. If it's true, if it's real, àgbà yẹn nìkan ló mọ nǹkan tó ń fi sábẹ́ ewé. Bóyá ó kàn hàn ẹ̀kọ́ ẹ̀jẹ̀ tó ń jẹ́ ni, tá a rọra fọwọ́ sábẹ́ ewé, tá a sì fà á jáde, ọmọ kékeré á máa wò pé, "Ah, kí ni ìyá yìí mú táàrí?" Ọ̀rọ̀ pọ̀. Òyìnbó kankan kò lè yí àwa lórí. Ó pẹ́ ta tí ń gbọ́ òyìnbó. Nígbà ayé tó ti fi pákò tó ti fi ń fọ eyín láti ń gbọ́ òyìnbó. Kì í ṣègbà tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí lo toothbrush. Ẹ fi vegetable yẹn lẹ̀ kó ì máa gbìn kiri.
Ó jẹ́ òyìnbó, kò tiẹ̀ wá jẹ́ òyìnbó. Exactly. Ṣẹ́rí, one of the reasons tẹ́mi fi like ẹ̀ is the fact that kò kí ń ṣe Yorùbá. Ipe ó dẹ̀ wà interested nínú ọ̀rọ̀ yìí and ibẹ̀ náà ló mọ̀. Tí má ti send, á dẹ̀ sọ thank you. Ó tán. Kò ṣe mi bá sọ̀rọ̀ rí, mi ní nọ́mbà ẹ̀, mi ò mójú ẹ̀, mi ò mọ bó ṣe rí. Ju pé ká share kíní pẹ̀lú ra wa. Ṣùgbọ́n mo gbọ́ Ọlọ́run gbọ́, mo dẹ̀ mọ Ọlọ́run.
Mo bí ẹ̀, mo mọ bó ṣe rí. Ṣẹ́yìn ò mójú ẹ̀ mọ bó ṣe
Gbogbo ẹni tó bá fi irọ́ ṣe ìjà yìí, ẹni tó fi ọkàn méjì ja ìjà yìí, á lè kò sí bẹ́ẹ̀ bá ṣe try tó lábẹ́ ọ̀run yìí wípé kẹ́ bu ara yín. Mm-mm. Tá a gbọ́ látọ̀dọ̀ Làgàtà láyé bínú sí. Ṣé ẹ ti wo èyí tó ti ṣe fún gbogbo individuals? Torí pé òun àti York Daddy wà London, ó débi iṣẹ́ ẹ̀, ó fẹ́ gba iṣẹ́ lọ́wọ́ ẹ̀, pé nígbà tá a bá ti gba iṣẹ́ lọ́wọ́ ìwọ, o ò ní ní time àti sọ pé o fẹ́ jà fún justice mọ́. Ẹ wo gbogbo àwọn èèyàn tó ti fọwọ́ kàn, ẹ wo gbogbo àwọn èèyàn tó ti sá lọ, àwọn ẹlòmíì àrùn tí orúkọ wọn mọ́, àwọn ẹlòmíì wà wọ́n ti change orúkọ wọn, wọn kí wọ́n sọ̀rọ̀ mọ́.
Mummy rí àánú, yàtọ̀ sí kó lọ bí iṣẹ́ York Daddy tí yẹn ò work, ẹ rí bó ṣe ṣí live tó dì mí York Daddy.
Because that is what he can do gbà tí yẹn ò work. Ibi tí ọ̀rọ̀ yìí dẹ̀ wá yàtọ̀ tó yàtọ̀ sí ni wípé ṣẹ́ni tí ẹ̀ bá ní, tí ò bá ti ṣe anything against the, even nílùú yìí, tó bá sọ pé èèyàn bú ẹ lórí online, wọ́n á ní kó lọ block olúwẹ̀ dànù. Tó bá threatening life ẹ, tó dẹ̀ gbọ́ irú èèyàn kan sìn tó ní mi ò mọ olúwẹ̀ rí láyé mi, Henry Carr lórúkọ ẹ̀. Ó dá mi lóhùn lọ́jọ́ kan, ó ní òun promise mi wípé it's a matter of time, òun á kàn mí lára. Mi ì bóyá mo ṣe bí rí débi pé mo bú èèyàn rí, àbí mo ẹni tí ò sọ̀rọ̀ sí wa, bóyá mo ẹni tí ò bú bàbá, bóyá mo bú. Mo dẹ̀ ní ókè o, màmá retí ẹ̀. Irú yẹn sìn is a threat to life. Mo dẹ̀ ti mo ti gbọ́ orúkọ ẹ̀ àti fọ́tò tí mo rí lórí kíní ẹ̀, mo ti wọnú ẹ̀ lọ, mo ti ṣe nǹkan tó yẹ kí n ṣe.
Mummy rẹ̀ ẹnu ẹ wò ó, gbogbo iṣẹ́ rí àwọn people yìí, nǹkan tí wọ́n ń gbé bọ̀ ó wà lẹ́lẹ̀. Nǹkan tí ṣe rí gbogbo pé òun á play àwọn business kìíní kan, mo ṣe sọ, ẹ wá sọ. Tá a bá sọ fún yín pé.
Ẹ má jẹ́ kó lo old tactics fún wa pé we are coming with evidence.
Mummy rẹ̀ àánú ṣẹ́rí, worst thing wọ́n máa sọ ni pé bàbá property ló fẹ́ gbà, olóògùn ni bàbá.
Máa
Ẹ máa gbé bọ̀, ẹ máa gbé bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Àwa tí a bá ní àti rí nǹkan tẹ́ ẹ rí rí, ẹ máa sọ pé à ẹ àyà yín lẹ́nu. Gbogbo nǹkan tẹ́ ẹ rò pé ẹ ti rí tẹ́ ẹ ní lọ́wọ́ yẹn, a ti rí, a ti gbọ́, ojú wa ò fọ́, etí wa ò di. But láàárín nǹkan tẹ́ ẹ rí tẹ́ ẹ kó dání yẹn la máa fi bá yín jà. Á dẹ̀ wá dúró ti bàbá. Gbogbo nǹkan tẹ́ ẹ lẹ́ ẹ ní, ẹ máa kó bọ̀ níta.
Mo ti sọ nǹkan kan, mo ní ẹni tó bá fẹ́ dúró ti bàbá, ẹ lọ di etí yín pé ẹ rí ṣubú bàbá yẹn. Bàbá ṣe ń ẹ lọ sọ fún
Bẹ́ẹ̀ni, because a man make mistake. It's a human being.
Ẹ wò, ẹ lọ sọ fúnra yín pé ojú yín for now ó ti fọ́ sí gbogbo mistake bàbá. Gbogbo nǹkan tó bá ṣe dáadáa ni. Nǹkan tẹ́ máa fi frustrate àwọn olórí burúkú yìí, wọ́n ti ń kúkú orí wọn, wọ́n ti ń ṣe egungun wọn, wọ́n ti ń ṣe ẹran wọn, wọ́n ti ń jiná. Ẹ máa bọ̀, àwa yìí sẹ́, ẹ máa bọ̀, ẹ lọ. Tó ní tó ní gbé gẹ̀gẹ̀ yẹn, tó bá ní wàá bú mi, inú ẹ̀ á máa dùn á. Ẹ̀rọ obìnrin ayé kò tọ́ yẹn, mo máa yọ̀ sí ṣó mọ̀ nǹkan tí mo ní lọ́wọ́ ń pa ẹni. Ẹ máa bọ̀, ẹ lọ kó dání. Ẹ tí tó ẹ tí tó.
Ṣe rí nígbà tó ní ó lọ sọ́dọ̀ Láti, ó ní tóun ó ní nǹkan tó wà lọ́wọ́ òun tóun bá dà síta, ó ní íńtánẹ́ẹ̀tì máa laná. Ah, mo ní Ọlọ́run bá mi ràn lọ́wọ́. Ó nídìí ẹ̀, Ọlọ́run ó nídìí ẹ̀, ó nídìí ìrànlọ́wọ́ Ọlọ́run yẹn kó tètè bọ́ síta, kó kó gbogbo nǹkan tó rí, ibi tí bàbá ti ń sábà lé ọmọ ọlọ́mọ, ibi tí bàbá tí nǹkan kan tí mo lè sọ pé ó lè mú mi padà, òun ni kí n rí physical evidence níbi tí bàbá ti gàbàdé under age, or kí n rí physical evidence ibi tí bàbá ti mú ìbọn dání tó ti ń pa àwọn èèyàn, tó ti ń ṣá àwọn èèyàn. So I want to go to the extreme with them. Wípé ibi tí mo ti fẹ́, tí mo fẹ́, tí mo lè fi gbà yín gbọ́, àbí tí mo lè fi change of my mind. Òun ni pé bàbá ó bá ìyàwó ní wọ́n bá ìyàwó níyàwó kan sùn, ìyàwó níyàwó.
Mummy rẹ̀ àná, mummy rẹ̀ àná, ẹ jẹ́ ń jẹ́ àyín sí nǹkan kan.
Ẹ já mi sí.
Kán gbé wá, kán gbé oko bàbá kó máa dó ìkókó lọ́wọ́, nǹkan ló pa Mohbad. You no change my head. Kán wá mú àdá, kán jọ èèyàn sílẹ̀ kí bàbá máa ṣá wọn wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́, kán tún máa dín wọn nínú kíní, nǹkan ló pa Mohbad. No. Ibi tí mo dúró sí de gbogbo wọn, tíjọba bá ti wá sọ pé ẹ bàbá o, ibi tó wọ́n ti náà ti rí ẹ tó ti gbé okó sí di minor yìí o, wọ́n fẹ́ bá ẹ fà case, ìyẹn ọ̀tọ̀. Nǹkan tó pa Mohbad là ń wá. Mi ìwá ní jẹ́ kán change focus mi. Ṣé rí gbogbo ilé tí wọ́n gbé wá, side attraction ni. Wọ́n ní bàbá pààyàn, bàbá sẹ́gbẹ́rẹ́, bàbá mi òògùn, bàbá lọ òkè, bàbá lọ ọ̀sàlẹ̀, bàbá fò lóru, bàbá rìn lọ́sàn-án. Side attraction. Ẹni tó ti dúró ní inú mi, ẹni tó ti dúró ti bàbá ní inú mi, ó ti dúró o. Ayé gbogbo wọn máa bàjẹ́ ni. Ẹ máa rí sí nǹkan tó náà ń gbé bọ̀ yẹn, wọn ní rí gbé síta mọ́, because wọ́n ti rí pé kò lè gba íńtánẹ́ẹ̀tì, kò lè gbaná, wọn ò ní gbé ta because kò sí àti múra dè wọ́n.
Ṣé wọ́n ti gbé threesome bàbá jáde látijọ́ yìí? Wọn ò rí gbé jáde.
Àti múra dè wọ́n, àti múra dè wọ́n. Ẹgbẹ́ wá ìlú change anything. Ìjọ tẹ̀ tí ń fa Joseph Alọ́ba, tẹ̀ tí ń fa lápá, fa lẹ́sẹ̀, fa lórí, fa lọ́wọ́, I beg you, ẹ jọ̀ọ́ o, ìjó yí bàbá láwọ̀ padà? Kò ṣe anything. Olórí burúkú ni Làgàtà. Làgàtà Ìdòwú, àbí kí lẹ porúkọ ẹ, Ọlábàbọ̀, kí lórúkọ bàbá wèrè? Olórí burúkú ni.
Èṣù lẹ́yìn ìbejì.
Èṣù lẹ́yìn ara ẹ̀, èṣù nínú ayé ara ẹ̀, èṣù nínú ayé àwọn ọmọ ẹ̀, òun ni Làgàtà. Olórí burúkú ni. Gbogbo nǹkan tó record sílẹ̀, àti tí ìwọ àtàwọn daddy york daddy, àti ìwọ àtàwọn míì tẹ́tí jọ sọ̀rọ̀ nínú justice tó record sílẹ̀, kò débì kankan, kò débì kankan. O ò lẹ́nu ń bẹ̀. Wọ́n ká ẹ red handed ni ìwọ. Wọ́n mú ẹ, wọ́n mú ẹ, wọ́n fi ẹ lọlẹ̀. Ibi tó ti lè máa sọ̀rọ̀ ló ti lè máa sọ̀rọ̀, ọ̀dọ̀ Láti, ọ̀dọ̀ Coven, àwọn ibi tó ti lè lọ máa sọ̀rọ̀ nìyẹn. Àwọn wọ̀nyẹn dẹ̀ ti rí ẹ tán, wọ́n ti rí ẹ tán, ọ̀rọ̀ ẹ ò make sense.
Bá sọ pé ẹjọ́ máa tán bá sọ wípé ojú àwọn ti là, àwọn sọ pé àwọn ò ṣe mọ́, kí ni nǹkan òun tẹ̀ ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó jẹ́ kó ju yín dì?
Oh, Mi rí àánú, ẹ tún padà sẹ́yìn, ẹ tún ká owó àká ẹ̀yìn. Ṣé ẹ rí tán bá gbé ẹjọ́ wá bá yín, tẹ́ ẹ bá níkà nínú, tán bá ṣe ń rojọ́ ẹ̀, tẹ́ bá follow ẹ̀, ẹ̀ ní dá èké, ẹ̀ ní dá irọ́, ẹ máa gbọ́ ọ̀rọ̀ yẹn. Tẹ́ ẹ bá ti take side, ẹ tí máa hate on nobody. Tó bá ń ro ẹjọ́ fún yín báyìí, tó gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ẹ ní ṣubú. But ẹ bá ti hate èèyàn, kí n débì ìsìn, kí n ti hate irú Ishtok, kọ́ wá pè mí kọ́ ní Ishtok ṣe báyìí, because of the hatred in me towards him, màá gbà wọ́n gbọ́, màá wá máa fi ṣe ìkà sí, màá máa fi ṣe wàrù sí, sọ̀rọ̀ ẹ̀ láìdá. Nǹkan tó jọ ń ṣe nìyẹn. When people come to you and you let them know your stand, lẹ́ẹ̀ní nílẹ̀ ní tó mọ́, àmọ́ nǹkan tó ti dì, àmọ́ ọ̀rọ̀ tó ti pa. Nígbà tẹ́mi ò tiẹ̀ mọ̀ pé ṣe náà ń wẹ́ni kúnra láti lọ ja ìjà tí ò sí ẹsẹ̀ ńlẹ̀, tí ò lẹ́sẹ̀ lé, mo sọ fún wọn pé count me out. Ẹ lè gbérọ́ wá pé ẹ lágbájá ṣe báyìí, kí n má lè ronú mi pé ah, ṣé because tẹ́ bá sọ fún mi sì mọ́ mi rí àánú pé lágbájá ṣe nǹkan yìí, àkọ́kọ́ rò lọ́kàn ara mi pé ṣé mi lè ṣe nǹkan yìí ṣá? Mi ì nígbàgbọ́, torí mo máa máa wò ó. Ẹ nígbà tí wọ́n sọ̀rọ̀ ọba Ẹlẹ́gùṣì sínú ọ̀rọ̀ yìí, mo yìí rò pé ah, ìwà ọba tí a mọ̀ nílẹ̀ Yorùbá, wọn ò ń ṣe nǹkan báyìí. Báwo lọba yìí ṣe lè wá jẹ́ pé ó ń ṣe nǹkan báyìí? Ṣé rí tí èèyàn kan bá ti ń dípò ti ní ìta, ìbínú síyàn, tó ti ní ẹ̀tanú sí ẹnì kejì, ọ̀rọ̀ kékeré tó máa bà ẹ́ nínú jẹ́ sí ẹni yẹn sí, òun ló máa gbé wá, wàá tẹ́wọ́, wàá gbà, wàá sọ, wàá wá gbé. When people are talking, àkàìmọye àwọn èèyàn wọ́n ti take position ní orí justice for Mohbad. Tó bá gbé dé tí bá ní à lágbájá yìí à kò lè ṣe báyìí, ẹ wo gbàtọ́rọ̀ rí báyìí, tí máa ń ṣe example, wọ́n ló ti change nìyẹn. Àní à kò lè change bẹ́ẹ̀ yẹn o.
Àbí?
Indirectly they are trying to recruit you, but you are proving difficult. Wọn ò dẹ̀ lè sọ fún wọn because wọ́n mọ orí èèyàn tó jẹ́ pé à máa ń kóra wa já ní o láti lè bá bàbá Mohbad jà. Ṣé mo pé wọ́n á sọ fún mi directly, màá ti mọ ibi tó ń lọ pé àyè àmì ìbáwọn. But indirectly they come with evidences. Èmi àti ẹ ò tí ì sọ̀rọ̀ tó pọ̀, ó lọ mú evidence wá pé kí n wo bí wọ́n ṣe ṣe owó báǹkì, wọ́n ṣe cancel ilé, cancel ilé. Mo ní àá, mo wá ń béèrè pé mo kàn ẹ mọ̀ sarcastically, mo kàn béèrè lọ́wọ́ wọn pé ṣé torí pé wọ́n yọ yín kúrò ní management team lẹ ṣe ń ṣòṣì báyìí? Everybody tó wà, mo ní yes, you really don't need all this. Mo ní torí pé wọ́n yọ yín kúrò lẹ́sẹ̀ wá ní wọ́n mark àwọn nǹkan kan, wọ́n cover orúkọ àwọn tó àwọn owó tó ń gbà. Mo wá wò pé ṣé torí pé wọ́n yọ yín, because mi mọ̀ bí, and this, that's the way torí mi ṣe máa ń ronú. Bí mo ṣe wà yìí, tẹ bá kàn gbéra yín dìde pé ẹ èèyàn ayé ṣòro o, àbí ayé kò tọ́ o, àbí kinní kan o, ẹ gba $50. Tí n bá sọ fún yín thank you lénìí, tó bá tún di bí ọjọ́ 3 kẹ̀kẹ́ sọ pé à mo máa mo ní kí n bless yín, kẹ́ fún mi $20, má máa wò pé ẹ̀ ṣé mi ìyá wèrè níṣẹ́, mo tọrọ owó ni, màá ti máa wo nǹkan tó ń bá bọ̀. Ṣé ẹni tẹ́ bá tún padà pé bá kàn bèrè lọ́wọ́ yín ni pé kí lẹ fẹ́ kí n ṣe fún yín, ó ṣe wá di gbogbo ìgbà lẹ fẹ́ máa ṣe báyìí. Mo fẹ́ mọ ibi tẹ́ni yẹn ti ń rí owó tó fẹ́ máa wá fi bribe, bóyá ó ti ní nǹkan kan tó fẹ́ kí n ṣe. And that is it. Ẹ lè kàn máa bọ̀ kẹ́ máa fún mi ní nǹkan tí mi ò má máa rò nínú ọkàn mi pé why is this person coming like this? Kí lẹ́nu yìí ń wá? Exactly, mo ṣe béèrè lọ́wọ́ wọn lọ́jọ́ ènìyàn, mo ṣètò lọ́yọ̀ yọ yín ní management team lẹ́sẹ̀ gbé lè wá ká mi mọ́ lórí fóònù. I don't want to be part of pé ká máa fàyàn ṣubú. Mo lè rọ fún ọ lọ́jọ́ yẹn pé nǹkan tẹ́ gbé wá yìí, tó bá jẹ́ wípé ó favour yín ni, ẹ̀ ní jẹ́ káwa táwa ń bí gbọ́. Ẹ yọ mí kúrò lónìí, don't recruit me. Ẹ nǹkan tẹ́ ń gbé kiri kò ń ṣe tèmi. Àwọn tó fọ̀ fún kinní yẹn lọ́jọ́ yẹn, ìgbà tí bàbá Mohbad jáde tó wá sọ̀rọ̀ pé àwọn cancel orúkọ àwọn people yẹn because àwọn míì sọ pé wọn ò fẹ́ kórúkọ wọn jáde, pé àwọn ní contribution sí justice for Mohbad.
And ibi tí mo lo ọ̀rọ̀ yẹn lọ ni pé mo tún wá sọ fún wọn bẹ́ẹ̀, mo ti sọ fún ìgbà tí bàbá sọ̀rọ̀ yẹn, mo ní mo tiẹ̀ bá bàbá dúpẹ́, mo ní àwọn aláàánú àti olóore yìí tẹ block orúkọ wọn. These people tó wáyé fún wọn lórúkọ yẹn ni, they can go as far as calling those people pé kọ́ má ṣe bàbá Mohbad láàánú mọ́. Tí wọ́n ilé tó ṣojú bí ojú nà kí ìbá lè lọ bí iṣẹ́ àwọn èèyàn, kí ni wọ́n lè ṣe to trace the people that pay into those accounts and begin to destroy and begin to malign the person of Baba Mohbad? Irú àwọn people, they can go that length. Ẹ̀rí tó bá ti fẹ́ wá recruit yín, kẹ́ join ọwọ́ mọ́ wọn láti bá wọn dá ìrìn àjò justice for Mohbad, ẹ̀yin náà máa gbà. Nǹkan tí ojú tó kankan ò sí ń bẹ̀. Ṣe rí tá bá sọ̀rọ̀ mi ń gbà mí bá màá kàn rẹ́rìn. Ọjọ́ kan bàtẹ́mi àti ìjọ Kẹ́mi ṣe ń sọ̀rọ̀, ó sọ̀rọ̀ kan fún mi, mo ní mo ti gbọ́ bì kan. Ẹ́ ó ní mo gbọ́dọ̀ yìí tó bá dẹ̀ gbọ́n àwa sọ fún mi, mo ní ẹ̀ ní bínú ni wọ́n yóò gbọ́rọ̀ ni mo máa sọ, because mo ti sọ fẹ́ni tó sọ̀rọ̀ yẹn fún mi ìpè lọ́dọ̀ pa kò ní tí wàá máa sọ fẹ́yìn tí n bá fẹ́ pọ́n ọ̀rọ̀ yẹn lé. Ẹ̀yin gbogbo àwọn ọ̀rọ̀ tí ẹlòmíì á sọ tí bá ti bá yín jà lẹ́yìn pé a jà lẹ́yìn kọ́sìn pé ẹ má gbèrú ọ̀rọ̀ ìwà kémi mọ́lé mọ́ mi fẹ́ pé ẹ ṣáà máa lọ. Ìyẹn ò ní kí n wá pé irú mọ́mi yéètì àbí kí n pe Spicy Gist kí n tún máa tún sọ. Ó máa ní nǹkan tá a máa bá débi tá a máa tún tú ọ̀rọ̀ yẹn sọ, bóyá ọ̀rọ̀ kan débẹ̀.
Ìyàwó ètò ìṣẹ̀lẹ̀ yìí.
Bẹ́ẹ̀ ni, ṣé ẹni tó bá ń gbé ọ̀rọ̀ bọ̀, wọn ò ní sọ straight forward pé wọ́n fẹ́ wá recruit yín láti pé kẹ́ bá yan jà ní o. Number one, ibi owó wọn sì lè kọ́kọ́ máa ẹ lè gorí òkè ibì kan sìn, bóyá mo kàn lọ sírú latisnẹ́, ẹni tó fẹ́ kí n ṣubú báyà kàn máa fún mi ní lion, á kàn máa da gift bò mí. The next thing, a máa wá nọ́mbà olúwẹ̀. The next thing, a máa máa pè yín sí ni. Bó ṣe ń ṣe exactly nìyẹn. Ẹ máa rò bóyá àfẹ́yìn náà ní irọ́ náà ń pa. Irọ́ ni gbogbo wọn ń pa. And that's why nígbà míì báyìí tí máa wẹni tó fún mi ní gift mi, màá kọ́kọ́ lọ, màá lọ fojú sàlẹ̀ wò dáadáa pé ta ló lè àbí òun gift mi kí n ti máa sà tí màá fún délé ìbàdí. Wọ́n pọ̀, olórí burúkú ni gbogbo wọn. Mọ́mí rí àánú kẹ́rí nínú justice for Mohbad yìí, nǹkan pọ̀ tá a mọ̀ àti tá a mọ̀. Ẹ gbàgbé, ẹ gbàgbé. Ẹni káàtẹ ló sọ̀rọ̀ fún yín. Ìjọ tó wá sórí kí náà ti ń forúkọ ẹ̀ tó wá bá mi ń bẹ̀ tó ń bú mi ní ìtì ẹ̀rọ díẹ̀ síta, mo kàn rọra lọ sí mute button, mo kàn mute ẹ̀, mo block ẹ̀, mo kọ́kọ́ unfollow ẹ̀. Gbogbo tó gbà wá bẹ́ẹ̀ ṣe sọ lọ́jọ́ ẹ̀, mo kàn padà lọ́wọ́ orúkọ yẹn ni mo ló lórí burúkú yìí náà ní same person. Ẹ wo, èmi ò rẹ́ nìkan kan ṣe máa bó bá ṣe rí, màá sọ pé ikú kan ló máa pààyàn, ikú ẹyọ kan báyìí ló máa pààyàn. Tí wọn bá dẹ̀ ti kúkú ẹyọ kan yẹn,
Ó dì kan, if you know, you know. Ó dàbí pé ẹjọ́ nìkan làwa wá ń rò níbí báyìí, wọ́n kàn ti fà wá ilẹ̀. Àwọn tó ń dàrú, wọ́n ṣiṣẹ́ wọn lábẹ́lẹ̀, àwọn yẹn gangan ló rò báwọn gbé dání.
Ìrẹ̀ àrùn téèyàn bá fẹ́ gba nọ́mbà yín, tí ò bá fẹ́ bá yín sọ, ó lè lọ mú ẹnì kan wá tó máa add yín mọ́ call yín. Indirectly, ṣe mọ̀ pé a máa sọ pé òun fún nọ́mbà yín, àbí?
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ add ẹ̀ mọ́. Bó ṣe add ẹ̀ mọ́ yẹn, ṣé kò sí ní nọ́mbà yín?
Ó ti ní.
Ẹ wo, ẹ fi gbogbo wọn lẹ̀. Eré orí ọmọ, eré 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 ni gbogbo wọn ń ṣe. Ẹ gbàgbé. Ẹ rí lórí justice for Mohbad, oníkálukú ló mọ nǹkan tó ń wá. Ọmọ Smelo tá à ń sọ yìí, wọ́n ti mọ̀ pé ó ti tú àwọn àṣírí kan. Àwọn àṣírí tó tú, Ismailo ó fẹ́ fi idea fi gba owó ní ara ní ọ̀dọ̀ justice, ní ọ̀dọ̀ àwa tó kọ́kọ́ wá.
Àṣírí tí yẹn náà tú nígbà yẹn, ó ṣe níṣe pé kí àwọn kan wọnú inbox wá kọ́ wá dúpẹ́.
Ẹ máa gbọ́, ó ṣe é pé bóyá bá a ṣe wà yìí, a lè náwó sí irú èmi, mo lè náwó sí o. I am telling you here, but ó ti gbé ara ẹ̀ sí ipò pé òun ò ní, òun ò wà ní.
Exactly. Olówó oṣù òun kan òun fọwọ́ kàn án.
Ayé yẹn á dà òun family àgbàkọ́ba. So that alone kò lè jẹ́ kí n ronú lọ́bẹ̀ pé maybe this lady is in need of help. So gbogbo nǹkan tó ṣe ń gbà yẹn, wọ́n dẹ̀ ti rí i pé ó ti ń jánà. Wọ́n ṣe rán ìnàkí yìí, wọ́n ṣe rán sínú ayé ẹ̀, wọ́n lọ fìgà brain yẹn. Àti pé ìgbà tán máa dé other side of the way, the land was not green. Fake.
Ọ̀dẹ̀ lè padà mọ́.
God bless you. God bless
Wọ́n ti wà lágbede méjì ayé àtọ̀run.
Bẹ́ẹ̀ni, wọ́n rò bóyá grass náà wò bẹ́ẹ̀ tó green, wọ́n pa tán máa dé bàbá wọ́n rí tó rọ́bà grass ni.
Wọ́n rí i pé wọ́n ti ń yáwó ṣèyàwó.
Ayé yẹn á dáa, ẹ ti gbowó ẹ, wọ́n ti rí bó ti tán lẹ̀, ó ti tán lẹ̀, kò sí nǹkan kan mọ́, atẹ́gùn ló kù tó ń fẹ́. Wọ́n ti rí pé wọ́n ti ń sin gbèsè. That's why mo sọ lọ́jọ́ ẹ̀, mo ní if you want to cross, now is the time kó lọ cross ibi tó wó wà yẹn, tó ẹni tọrùn ẹ̀ bá nà síbẹ̀. Ẹlòmíì ti gbowó, ó ti gba owó yẹn, kò sí nínú
Kò tí ẹ̀ kọ́kọ́ tó fi ṣe.
Ẹnìyàn sí nínú justice mọ́ bẹ́ẹ̀, ẹni ọkàn wọn kò lè jẹ́ kán gbádùn mọ́ bó ṣe wà yìí.
Èsì.
Bẹ́ẹ̀ni, so anybody téèyàn bá fẹ́ ṣe nǹkan, tó rò dáadáa, tó rò dáadáa, nǹkan pọ̀ nínú justice. A dẹ̀ ti ń dé tail end of everything. In fact, ẹni tán ló ń fún wọn lówó gan, owó ti ń tán lápò tiwọn náà.
Ó ṣe owó ti tán, Owó ti tán.
Ọlọ́run ṣàánú wọn. Ẹhẹ́n. Ó lè gbogbo wọn. Ṣé ti ẹ̀rí làgàtà yìí? Làgàtà yìí ń sọ fún wọn pé òun lose iṣẹ́ òun kejì. Ó ì máa lose life ẹ̀, iṣẹ́ kọ́ ló máa lose. Làgàtà yìí, Ìdòwú Ọlábàmbò wọ wàá ó sì máa lose life ẹ̀ lórí justice for Mohbad. Owó ti kú wàsó, owó ti kú wàsó jàre, owó ti kú wàsó.
Mo sọ fún wọn ní kò sí bó ṣe dùn wá tó, ẹ jẹ́ a máa fa bọ̀bọ́ yìí lé Ọlọ́run lọ́wọ́. Ọwọ́ Ọlọ́run ìdájọ́ wà. Tó bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀, àwa gan á sọ pé, "Ah, Ọlọ́run, ṣé pẹ̀lú àdẹ̀ mọ̀ pé máa ṣe débi báyìí o."
Taking care of your children.
Gbogbo ìwà tọmọ yìí wù láyé àti lọ́run ni. Àmì Ọlá, you are alive, ma.
Husband is home. Yes, with the phone.
Oh, sorry. So kò jẹ́ bó ṣe jẹ́ o. Èmi mọ̀ wípé gbogbo ibi tó ń ṣe àti ẹ̀ tí àwọn ibi kan wà tá àti ẹ̀ tí mọ̀ rárá tí bọ̀bọ̀ yìí ṣe nígbà tí gbogbo wa ti fi mọ̀ yìí tó ti ṣe across the board. Ẹ̀rí sì wípé lẹ́yìn kan máa yò òun nìkan ló kù fún Papariano. Source of income àti source of information, Ọlọ́run ti dí gbogbo ẹ̀ fún gbogbo wọn. No more information tán lè máa feast on. Kò sí nǹkan kan téèyàn kankan fẹ́ wọ inú inbox sọ fẹ́yàn kankan mọ́ báyìí.
Ẹ mọ̀ pé wọ́n ti gbé ìwé òfin Nàìjíríà pamọ́, Papariano ò rí kà mọ́.
Kò rí kà mọ́, kò rí kà mọ́. Nísìnyí ṣe ni kọ́ dẹ̀ máa ṣe kọ́ máa bára wọn jà lórí game.
Ayé ìgbà kan ló máa ní in the law book of kìíní kan of chapter kìíní kan of sọsẹ kìíní kan. Gbogbo ìwé yẹn sì ti sọnù, library ti tán yẹn mọ́. Ẹ máa ti mọ̀ pé kò sẹ́ni tó ń fẹ́ anybody ní ifo hide, ifo hang.
Mo gbọ́ ọ̀kan lórí Títí Kush lánàá tó sọ pé, ah, pẹ̀lú èyí tí Wùmí sọ yìí, kò sẹ́ni tó lè defend ẹ̀. Ó ní it's not a slip of tongue. Mo rẹ́rìn nígbà tí Wùmí ní the next, the second nurse pẹ̀lú ẹ̀.
Oh, okay.
Èèyàn kan play ẹ̀ fún. Ó ní kan tó ó ní, No, this one is not a slip of tongue." Ó ní, "This one, nobody can defend this one." Mo rẹ́rìn.
Ọmọ rí àánú.
Títí kò sì gbé yẹn lẹ̀. Mo dẹ̀ mọ̀ pé ó yìí máa wá lọ́la tó yìí máa ní à case wa ní àwọn ní case. Ẹnu ara ẹ̀ náà ló fi sọ pé kò sí case.
Ọmọ ire àánú, a ní kí gbogbo wa á pọ̀ o, á pọ̀ rárá o. Ṣe rí níbi tá a bára wa yìí, àwa kéréje yẹn, Mo máa ń pè wá ní 20 to 25%. Nǹkan tá a ní, nǹkan tá a mọ̀, nǹkan tá a gbé sórí, tá a tẹ̀lé inquest, tá a gbọ́, tó bá kó gbogbo àwọn 80% tó ń dà lúrú, tó ń lọ, tó ń bọ̀, tó bá kó wọn pọ̀, wọn ò ní. Mo lè jòkó kí n sọ àwọn nǹkan tó ti de Wùnmí lápá, lẹ́sẹ̀, lórí, ní gbogbo ara. Ṣé àwọn tá a fẹ́ sọ fún fẹ́ gbọ́? Mo ní Láti Àtàndá aláìlọ́pọlọ. Mi ò ṣe ẹnu mi kù láti pe Láti láláìlọ́pọlọ. Are we here for update or we are here for justice? We want to know how Mohbad died. Yẹn ni kí ni nǹkan tá a kó síbi ìta fẹ́ sè fún views? Mo máa ń béèrè question yẹn. Ó dà, a wà lórí títí àmì lórí Spicy Gist, gbogbo wa wà bí à ń sọ̀rọ̀. There was no day la máa débi tà ní rí nǹkan tá a fẹ́ sọ, and there was no.
Good morning, Mazo. Happy Sunday, ma.
I wish it same. Èmi tí mo ti èmi báyìí ti bọ́ sí Monday. Happy Sunday to you.
Same to you, Sesame. Ah, ah. Ṣé ẹ̀kúnlé Ọlọ́run lẹ́ ń gbé ni?
Ẹ̀kúnlé Ọlọ́run ni mò ń gbé o.
Ah, ó bá tán. Oh, happy Monday to you.
Oh my goodness. Ṣẹ́rí, nǹkan tá a mọ̀, nǹkan tá a gbọ́, nǹkan tá a ń follow. Good afternoon, Aunty Yemi. Ó pọ̀ tí àwọn wọ̀nyẹn ò follow nígbà tó ń ṣe ń tẹ̀lé Yomi ló gbé dání, Kàrímọ́ ló fẹ́ break news. Àwọn nǹkan méjì tí mo sọ yìí, òun ló mú ẹlòmíì fọ́ kúrò ní justice for Mohbad tó lè tí ò bá mú. The next thing tí wọ́n lọ embrace hatred towards Baba Mohbad. A tẹ̀lé inquest because gbogbo nǹkan tí wọ́n bá ń ṣe, tí n bá wà lórí platform èèyàn tí ò bá sọ ọ̀rọ̀ inquest, nígbà tí n bá fẹ́ gbọ́ ọ̀rọ̀ inquest, màá bọ́lẹ̀ kíákíá. Màá máa dáadáa, máa sọ fún àwọn èèyàn pé èmi máa ń rìn kiri ni o. Nǹkan tó ń lọ sọ ní inquest tó jẹ́ ní o, tó bá case yẹn lọ, tó favour bàbá, I want to hear it. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ká tiẹ̀ sọ pé àárín nǹkan kan dì mú. Wọ́n ní Mohbad ti kú, tán ti pèèyàn láti àárọ̀ aago 9 kó lọ report ara ẹ̀. Wùnmí jáde, ó ní Mohbad kú ní aago 4 ó kọjá. At the end of the day, if the finding shows with ọlọ́pàá tó sọ pé ẹ kì í ṣe ní lọ́kọ àtìyàwó tí ń jà, kí bàbá lọ sin ọmọ. Let us start to put all this. Ẹnìkan wá sọ pé lọ gọ́ọ̀mẹ̀ntì kan á sweep under the table. Àkọ́ à ń ṣọ̀dẹ̀ náà. Ibẹ̀ ni àwọn kan ti máa dé ẹ̀dẹ̀lẹ̀ ní platform ẹ̀ lọ́pọlọ, ẹ̀ lè jókòó kẹ́ ẹ dánú rò, kẹ́ ẹ wo pé ó dáa ká tẹ̀ sọ pé bàbá ó ń ṣe too much lójú yín. Báwo lọmọ èèyàn máa ṣe ti kú láti àárọ̀ Saturday àti àárọ̀ Tuesday, tẹ́ ẹ̀ dẹ̀ sọ fún bàbá ẹ̀ until the night of that day? Ẹ wá ní kò ní case. Ẹni tó wá kí tọ́ni àkó ọ̀rọ̀ èèyàn o, òun ló ń preach. Wùnmí náà lọ kí akó ọ̀rọ̀ èèyàn, òun ló ń preach pé bọ́lá ṣe sọ pé ó ṣe máa kú nìyẹn. Irú ojú wo ló ń dábẹ́? Wọ́n ní akó ọ̀rọ̀ èèyàn, à Wùnmí, ẹ má bàrà jẹ́. Oníbọ́lá ṣe sọ pé ó ṣe máa rí nìyẹn. Ọ̀sẹ̀ ti try tó ta ní òlọ́pọlọ ẹ try. Wọ́n ní èèyàn kú slow slow. Ṣé o gbé lọ sí hospital? Bí kú yẹn ṣe ń wá slow slow yẹn, kò jẹ́ kó jọ̀wọ́ dókítà ló kú sí. Wọ́n náà fẹ́ wojú ọkọ̀ ẹ, àwọn fans ẹ̀ oníkan má ṣì o ò dẹ̀ mọ nǹkan tó wà nù pósí. Wọ́n lè bá tó bá ṣí, tó wá jẹ́ pé kò ṣe Mohbad tó jẹ́ iná gbé síbẹ̀ ńkọ́? O ò fẹ́ kọ́ wò ó dẹ̀ ló mọ nǹkan tó wà ń bẹ̀. Ara ìyàwó ilé kan nìyẹn o. But táwọn míì bá fẹ́ sọ̀rọ̀, especially Láti, wọn ò ní ròrí. Tí ọ̀rọ̀ bá ti wọ etí wọn ọ̀tún, á ti gbà tòsí jáde, ọpọlọ wọn ò ní connect dot yẹn kó tó jáde lọ.
Wọn ò ní rí kankan sọ. And that is that about that. That is that about that lè máa máa gbọ́.
That is that about that. It is my past.
And it remain in the past. Ṣé ọ̀rọ̀ nìyẹn? Gbogbo nǹkan tá a bá ń ṣe, tó bá ń sọ̀rọ̀ fún yàn níbi tí mo ti wá, ẹ máa fetí sí, ẹ máa gbọ́, ẹ máa da ọ̀rọ̀ yẹn rò kẹ́ tó lè fèsì. Wọ́n ti wọ́ o ò nílò orí kọ̀ọ̀kan tó bá ti ń sọ̀rọ̀ báyìí. Dáńsà ìgbà tó ti tẹ́ lórí burúkú tó dàbí nà kí ìtàn ti ló gbé nǹkan kan tó ń gbé kiri. Mo kàn ń rò lọ́kàn mi pé bàbá tó ní kó lọ ró ọmọ ẹ̀, tó ní òun ò ró anything, wípé òun fi gbogbo ìrìn àjò yìí sọ́wọ́ Ọlọ́run, ẹ̀yin wá ló sẹ́gbẹ́rẹ́. Àṣẹ làgàtà crop ohun ẹni ẹlẹ́ni sórí ọ̀rọ̀ tí Gùrẹ́sì àti ẹ̀ ń sọ ni, tíyàwó bàbá òtí ẹ̀dẹ̀ ní àwọn kan dẹ̀ ti gbọ́ yẹn for like 3-4 months tó ti ń gbé kiri báyìí, tó ti ń jó kiri orí bíbá ẹ pé àṣírí wọn, àṣírí ta ló máa tú?
Èmi ò tí ì rí yẹn gbọ́ o.
Ah, wọ́n play ẹ the spicy gist àbí títí kò ṣe mí ló sọ pé mi ò fẹ́ gbọ́ níjẹta mọ́, pé kò tiẹ̀ kò gbọ́pọlọ mi mu bí nǹkan tí mo fẹ́ gbọ́.
A máa post ẹ̀ fi gbọ́.
Ẹ má post ẹ̀, kò tiẹ̀.
Ẹ̀ tó máa tó torí ẹ̀ là ṣe post.
Ẹ́.
Mo káàárọ̀ mọ̀.
Mo fẹ́ pé mo máa lò fi ṣe rí, ó better kíyàn lò kíyàn fàṣírí.
Kéèyàn tu yẹ́yẹ́yẹ́yẹ́ bó ṣe máa bí ó ṣe máa get rid of it nìyẹn.
Nǹkan tèmi kàn mọ̀ pé mi ò mi ò
Fún wọn lé pé ẹ má
Sáré sọ bí Mr. Guresi sọ pé gbogbo ẹ̀ fake ni.
Ok, ẹ wo ní.
Ẹ gbọ́rọ̀ mi, ẹ gbọ́rọ̀ mi tán.
Mọ́mí, mo fọwọ́ àtọmọ tí ń lẹ́nu.
Ẹ gbọ́rọ̀ mi tán, ẹ gbọ́rọ̀ mi tán. Ẹ sọ pé ó yẹ kẹ́ ẹ lò mọ́ mi yé mi kan analyse ẹ̀. Kí ló ń fi orúkọ ẹ, TikTok confi ìgbà tó analyse ẹ̀, ó analyse ẹ̀ bọ́ àṣírí ọ̀rọ̀ yẹn gọ́gọ́gọ́gọ́ lèmi lọ ń wá pé ibo ni irú ọ̀rọ̀ yìí ti lè jáde ní ẹnu ìyàwó bàbá sí bàbá mi. Kò sí tọkàn mi pé ẹ gbé síbẹ̀ yẹn, analyse ẹ̀. Èmi ní tèmi o, torí mo máa follow Bíbélì ni pé ká wádìí ohun gbogbo fínífíní, ká di òótọ́ bẹ̀ mọ́. And let me tell you, mo kàn ń lọ lórí ibì kan náà ni mo ń gbọ́ olórí burúkú tó sọ̀rọ̀ pé òun gangan fúnra rẹ̀ àwọn olóyè kan máa pè ní kọ̀ǹpútà, pé òun á fọ́ kọ̀ǹpútà tútú. Mo dákẹ́, mo sọ̀rọ̀ ń pa ẹ̀. Mo wà lọ́dọ̀ kọ́ńfìdì tó ti ń sọ. Mo jẹ̀ wá lọ bèrè lọ torí mo gbọ́ ohun Mr. Guresi bẹ́ẹ̀ lọ pé Mr. Guresi pé ẹ wà ní ìlú bí tí kinní yìí ti ń ṣẹlẹ̀. Mi ì tí ì parí ọ̀rọ̀ yẹn tán tí máa yẹn sọ pé kò ṣẹlẹ̀ o, pé ọ̀rọ̀ tó ń gbé sórí àyàn kóbìnrin yẹn ò sí níbi táwọn ti ń sọ ọ̀rọ̀ yẹn. Ó wá sọ ọ̀rọ̀ yẹn pé nǹkan tó ń record yìí, ìgbà tí bàbá lọ Àbújá.
Mọ́mí, ẹ̀yin náà wò ó nísìnyí. Ṣé mo pé tó wá pẹ́ ẹ̀ tuntun repeat ọ̀ ní sọ fún yín pé kò rí bẹ́ẹ̀? Ṣé mo pé tó wá pàtó pé bó ṣe rí nìyẹn.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, máa gbọ́. Títí kò sì máa gbọ́. Ìgbà tó ń lọ Àbújá, táwọn èèyàn ń blame Mr. Guresi pé tí nǹkan bá ṣe bàbá, tí chairman fi lè ní access sí bàbá, ibẹ̀ ló lórí burúkú tó dàbí ìnàkí ti pé Gùrẹ́sì tó ti ń sọ fún pé à tí nǹkan bá ṣe bàbá, ọwọ́ Gùrẹ́sì ló wà o. Ìyàwó bàbá ò sí ń bẹ̀. Bá ṣe wá crop ohun ìyàwó ẹ̀ obìnrin sí tó wá níyàwó bàbá ló ń sọ̀rọ̀.
Sínú scene yẹn. Ní nǹkan tó ṣẹlẹ̀ l'Àbújá.
Kẹ wá wò gbà tó sọ pé
Àṣẹ Àbújá ni ìyàwó bàbá ti sọ̀rọ̀ ní.
Ẹ ní sùúrù, kẹ wá wo ibi tí mo ti kọ́kọ́ rìn lọ lórí black app tó ti halẹ̀ pé òun fúnra rà òun kọ̀ǹpútà, òun máa fọ́ kọ̀ǹpútà tuntun. Ṣé ti rí pé kọ̀ǹpútà tó fọ́ òun ló fi crop
òun fúnra rẹ̀.
Kọ̀ǹpútà tó fọ́ òun ló fi crop ohun ìyàwó obìnrin tó sọ́dọ̀ ohun ìyàwó bàbá. Alẹ́ àwọn náà máa àwọn fúnra wọn náà máa fúnra wọn lóògùn jẹ. Ṣé mọ̀ pé nǹkan tá a gbọ́ yìí, ó ti fún láti kì í ṣọ̀rọ̀ oṣù 2 tí láti bá fẹ́ sọ á ní bàbá yín wo, bàbá yín wo, ẹ̀yin á ṣe wá pé a máa play nǹkan tí bàbá yín ṣe lábẹ́lẹ̀ because ó ti ní ìbínú bàbá sí
Ó ti kó sínú láti.
Ó ti láti fúnra ẹ ti ní
Láti fúnra rẹ̀ ti ní ìpinnu àti bá bàbá fà tán.
Ó ti ní ìbínú.
Wá fi àrà rọ bọ́ọ̀bù lọ́wọ́.
Ayé yàrá, ó ti ní ìbínú bàbá sínú.
Wọ́n tún wá gbé kinní yẹn pàdé ẹ̀, kò wá lè lu ọpọlọ ẹ̀ láti digress pé láti ẹ̀ ti rò ó pé tó bá tiẹ̀ tóró ti ń wá nǹkan tó máa fi bá bàbá yẹn wálẹ̀, wọ́n wá ràn ẹ́ lọ́wọ́. Òun náà ṣe máa ń sọ pé àrá ó ran bọ́ǹbù lọ́wọ́. Wáṣà mo sọ pé ẹlòmíì tó bá ti gbé nǹkan wá, because ó ti ní nǹkan tó fẹ́ tó ń bi nínú tó fẹ́ fi báyàn jà, kán tó parọ́ kékeré mẹ́ni tó fẹ́ bá jà báyìí, ó ti ràn án lọ́wọ́ ni, ó ti gbé síta. Tẹ bá ń gbọ́ tí láti bá sọ̀rọ̀, tá a bá pìlẹ̀ gbogbo nǹkan tí bàbá yín, ìgbà tí mo gbọ́ bíi, mo ti ń wò pé kò possible. Mo ti ń wá bí mo ṣe máa mọ nǹkan tó ṣẹlẹ̀ tí ìyàwó bàbá ó wá jòótọ́ ni.
Ọmọ ayé kò tọ́ ṣe nígbà tí láti ẹ títí kò ṣù.
Mr. Layo, please, sorry ma. Ẹ jọ̀ọ́, orí platform ìṣẹ̀lẹ̀ tí ń jẹ́ kí n lọ school record it. Thank you. Ẹ type under comment section.
Kù ṣìkẹ́ tó bá jẹ́ pé fẹ́ bọ́lẹ̀, ẹ pẹ́ fẹ́ lọ screen record nǹkan, ẹ jọ nítorí Ọlọ́run, kíní yẹn, ẹ má post ẹ. Ṣe ti gbọ́? Ẹ má post ẹ, ó ní reason.
Kíní wo? Kíní wo?
Ẹ fídíò ta ni ẹ má post ẹ, don't post it.
Mi ò post ẹ.
Ẹ má post ẹ, kò ṣe nǹkan tá a lè post.
And again, wọ́n sọ pé kò rí o. So kí lẹ̀ ń gbé kiri?
Ẹ mọ̀ pé tẹ bá post, èèyàn mélòó lẹ fẹ́ lọ sọ fún pé kò rí o? Don't post it.
Ẹni sùúrù, ẹni sùúrù, sẹ́sì mi, ẹni sùúrù. Títí lọ ṣe nǹkan tó fẹ́ ṣe wá, lọ ṣe nǹkan tó fẹ́ ṣe. By the time tí wàá mọ́ máa bá tí mo yé tì tí mo yé tì bá máa rí ìjẹ́, wọ́n máa solve problem.
Ẹ jẹ́ ká wò báyìí. The worst ká lè gbọ́ lẹ́nu.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré sọ kọ́kọ́.
Máa mo ń dá yín lóhùn.
Ẹ jọ̀ọ́, Títí Kush, kíní tí mo ò tí send it, ṣùgbọ́n.
Ok, máa send ẹ̀ sí ẹ.
Má sọ ẹ̀.
Ok, ẹ̀hẹ́n. Meanwhile, mummy Yẹtì, Làgàtà fi àwọn ẹ̀sùn rẹpẹtẹ kàn yín rẹpẹtẹ.
Àní máa wọ bí ìṣẹ̀fẹ́ mi ni àbí wèrè níyà ẹ̀.
And nǹkan tá a jẹ́ ń sọ yìí náà, ó náà máa gbé mọ́ voice note jáde nípa
Ẹ tó gbé jáde. Ah, ah. Ẹbí UK lájọ wà, ẹ wo, ẹ farabalẹ̀. Ah, èmi wá wà nù kínní ni. Ìyá ẹ tó kú làgàtà kò ní yẹ tó bá gbé jáde.
Títí Push, Títí Push, anything tí Làgàtà bá fẹ́ gbé jáde kò lè bá wa lò. Ẹ jẹ́ ó gbé jáde.
Kò sí ẹsìn kankan, èmi wá wà nù àwọn ọ̀pẹ̀
Ẹ jẹ́ ó gbé jáde. A lè kákò torí pé mo ẹ̀ Làgàtà fẹ́ gbọ́jọ́ ikú ẹ̀. A lè kákò torí pé Làgàtà fẹ́ kúkú òjijì. A lè kákò. Ìpè Làgàtà fẹ́ ṣe wèrè, ó fẹ́ sín wọgbó, a lè kákò. Ẹ jẹ́ kó jáde. Ẹnu báyìí náà ló máa gbé kiri. Gbogbo nǹkan tó ń ṣe, ó ti fún àwọn èèyàn lábẹ́ o. Number one, ó ti fún gbogbo àwọn tó ní negative platform against bàbá, ó ti fún wọn already. Tó bá mọ̀ pé o fẹ́ ṣe lóòótọ́, gbà tó ti copy wo àwọn èèyàn tó ní copy ẹ̀ lọ́jọ́ kan, ká wá wò bóyá íńtánẹ́ẹ̀tì á catch fire. Views yín ò lè pọ̀ ju nǹkan tó máa wá wò. A tún máa wò, a tún cash cruise níbẹ̀ ni. A wo stupidity yín out of it, a wo wickedness yín out of it. Ọjọ́ tí Arífá jáde tó ní York Daddy òmòrin kan, ìgbà tí mo jáde sí i, mo sọ fún, mo ní ẹ̀bùn yìí, York Daddy, má ló parí lórí ẹ̀ fáwọn ọmọ ẹ. Arífá lè sọ̀rọ̀ mọ́? Ṣé ó lè sọ̀rọ̀ mọ́? Ẹni kó jáde, kó jáde, olórí burúkú ni wọ́n.
Ibi la wà nígbà tí Arífá gbé voice note tó gbé voice note Young Daddy jáde, tó ní ọ̀tọ̀ nìkan ọ̀rọ̀ tí Young Daddy ti sọ kí atẹ̀ tó bẹ̀rẹ̀ sí fight justice. Ó wá lọ wá yẹn rí, ó wá ṣẹ̀wá lò bí kó sọ lánàá lánàá, just to jẹ́ kí gbogbo wa believe pé it's not what he said he is. Ẹ wo nǹkan tẹ̀mí kàn mọ̀ ni wípé tí bàbá bá tiẹ̀ sọ ní kọ̀rọ̀ wípé gbogbo ẹ̀ tiẹ̀ ti sú mi, bóyá kí n tiẹ̀ lọ sọmọ yìí, mi tiẹ̀ fẹ́ ṣe justice yìí mọ́, wo ó wá entitled láti sọ because ẹ ti fún ọ̀tá wọn gbẹ tó bá kí í ṣe Ọlọ́run. So tó bá jẹ́rù nǹkan bẹ́ẹ̀ yẹn náà lẹ ní lọ́wọ́, sọ wá ní ẹgbẹ́ jáde, a fẹ́ gbọ́.
Má bínú, ó dà pé ó yẹ kẹ́
Ẹ wò ó, Làgàtà.
Jẹ́ big deal, èèyàn ni wọ́n.
Àti ẹjọ wà, ẹjọ mà.
Yẹn náà kọ́ lóye pa.
Ẹjọ sáré, ẹjọ mà, ẹjọ tó sáré sọ̀rọ̀ mà. Làgàtà, èmi àti ẹjọ wà UK ni. Tó bá lọ ṣe rubbish pẹ̀lú ohun tèmi, tó mọ̀ pọ́n mọ́ àjọ máa lọ ni. Ṣò rántí Àbíkẹ́ Jagaban àti ọmọ ambassador tó lọ clone ohun tó ń ṣe gbogbo ẹ̀? Ṣò mọ̀ pọ́n mọ́ yẹn ó gbálẹ̀ títí ìjọba?
Tí wọ́n bá bí ìyá ìjà tó bá gbọ́ original jáde, ìyá ẹ̀ máa ṣọ́kún ni. Ìyá ẹ̀ tó ti ṣọ́kún, àwọn ẹ̀gbọ́n ẹ̀ tó wà lamẹ́ríkà, wọ́n máa ṣọ́kún tẹ̀lé ẹ̀ ni. Wàláì tàláì pé ó lọ ń ṣe kọ̀ǹpútà wèrè kan, original ni kò gbé síta o. Oníyẹ ìwọ ọmọ òṣì, ọmọ àlè. Ájọ wa UK ní máa bẹ́ẹ̀ fà débi tí kò ti ní tí kò wò ó. Àwọn tó ń fún ẹ lówó gan-an tó ní kó dájọ́ justice rú, wọ́n step back.
Ó bá dójú ẹ̀, ó bá dójú ẹ̀, Nàìjíríà kọ́ la wà ó.
UK lájọ
Ara gbé fake kan fúnjọba ìlú yìí. Wo ṣe wọ́n ràn owó wàhálà forí ara ẹni. It's as good as that, and that is that about that.
Kí ló tún tí wèrè ẹ̀ ló ń sọ wá pé lọ tí ń bàjẹ́ fún un?
Can you hear? Guresi said Bukky Jesse, our boss, is complaining. Let's clap for him. Bukky Jesse. Okay, please, I don't want to translate this because of conflict of interest. I think at this time, nobody wants to hear my voice. So I don't want to mix my voice with this voice. If you know that you can.
Yes, and then there's
All right.
Something. That Iyalolade is Baba Mohbad girlfriend. And there is a voice note of where ibi tí wọ́n ti confirm fún ẹ pé they don catch Baba dey give Iyalolade something for inside Iyalolade house. Baba no marry Iyalolade fully, like legally married, na just side chick, ìyàwó ẹ̀gbọ́n kan. So Baba Iyalolade and Baba, they came to be friends, but their friend deep more than the friend. Thank you. But Iyalolade is the one that used to go to with Baba to everywhere. Iyalolade is the one that used to follow to Baba to everywhere before Mommy Grace now penetrate and put this, they now be able to give Iyalolade. So thank you so very much. Just keep up the good, good work. We are enjoying the show.
Please, can you repeat that? Which mommy rich?
Is that what came Mohbad? Ọmọ ẹ ló fẹ́ ka 1 2 3 fún ẹ.
Ẹ máa sọ̀rọ̀ record, ẹ máa sọ̀rọ̀ yín lọ. Tó bá ti ń play voice note yẹn náà, jẹ̀tẹ̀ ẹ máa sọ̀rọ̀ yín lọ mọ̀. Ẹ máa mute.
Títí kù, ṣé live ni? Ṣé live ni? Títí Kush. Títí Kush.
Live.
Okay.
Baba will not
It's life, ma, it's life.
He will not look back. He will not give them money for food. How can you advise somebody and the person turns to your enemy?
Gúrẹ́sì, ẹ sọ fún daddy Mohbad.
Ṣẹlẹ̀.
Náà máa change, a máa wá gbé wọn máa lọ fún house arrest ni o.
Àwọn gbé wọn.
Èyí tó máa ní kí àwọn máa bọ̀ ní, tó máa ní kí àwọn máa bọ̀ wá bá wọn, ìyàwó wọn ní wá bá wọn kọ́ stop ẹ̀ o.
Ó máa ń láìsí kó máa kàkà bí kò tó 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 kẹ̀ ṣe ẹ̀ ní ìdíje. Yóò ẹ àdìbáìsì wọn kọ́gbọ́n. Ó yọ gbogbogbogbogbogbogbò. Ẹ daddy, mo fẹ́ sáré sọ̀rọ̀ kan fún yín, ṣé ìgbọ́n mi?
Mo ń gbọ́ yín mà.
Ẹjọ́ sẹ́yìn nìkan ni ẹ̀ ń gbọ́ mi ṣá.
Èmi nìkan mo máa ń bí màá bẹ́ẹ̀ ni.
Ẹ jọ, 65 people, mo fẹ́ sáré sọ kankan fún yín. Ṣé ẹ̀yin nìkan first, ṣé ti wà on colos? Ṣẹ́yìn nìkan lẹ̀ ń gbọ́ mi? Daddy, mo fẹ́ sáré sọ nǹkan fún yín.
Ọ̀rẹ́ ìfà. Ẹ ẹ tó ń pè ní Ìyálọ́ládé ìdè.
Ẹ ìyá Lọ́ládé, ìyá náà lọ sọ̀rọ̀ lórí fídíò kọ̀ tó lọ ń bá àwọn pípín yẹn náà sọ̀rọ̀.
Ẹ máa gbọ́, ẹ máa
Oh my God.
Débi tó mú wọn lọ síbi kan lọ sí bẹ́rẹ̀ sí wọn lórí.
Ah!
Ó tún mú wọn.
When Wunmi said, "Ẹ gbé lọ kẹ́ lọ ro," Baba said he's a man of God at that time. You understand? After seeing blood, duvet, Turned to Kampala. Thank you, Jimmy Jazz. After whatsoever he said he saw that turned to Kampala. You understand? He no go sing gbẹ́rẹ́. Yorùbá we say torí ká má bàa jìyà la ṣe máa ń kọ́ má jìyà lọ́fà. What I meant there is that Baba Mohbad could have just to look for the death or the killer of Mohbad or the death that took the life of his son could have turned fetish. But Baba, he did not turn fetish. It was because of frame.
Ó yẹ wá dé èkó, wá dé èkó tó pè ìyàwó dẹ̀ wà lọ́dọ̀ wá gbà yẹn, wọ́n á pè ìyàwó pé ẹ̀wọ̀n tó tó ní bí o, wọ́n bàbá tó wá sí kòtò yẹn kó tó padà.
Gúrẹ́sì, Gúrẹ́sì, ẹ sọ fún daddy Mohbad pé tí wọ́n bá change, a máa wá gbé wọn lọ fún house arrest ni o.
Lọ́wọ́ ẹ̀ tó ń ṣe ni tó ń gbani.
Ọmọ wa bá wa ya.
Mummy Rihanna, voice note yẹn náà lọ play. Voice note yẹn lọ play. Bẹ́ẹ̀ ni mà, ṣe kéfẹ́ bá sì gbọ́ tẹ́lẹ̀, òun náà nìyẹn.
So lórí ọ̀rọ̀ yìí sí, bàbá wà ń bẹ̀, ìyá Lọ́ládé wà ń bẹ̀, Gùrẹ́sì wà ń bẹ̀.
Ẹ̀hẹ́n, according to them, ó dàbí pé Kùrẹ́sì sọ pé òun ń pọ̀ gbé voice note yẹn lé lórí, lé ọ̀rọ̀ yẹn lé lórí ni, because Gùrẹ́sì wà lórí fóònù pẹ̀lú Làgàtà, so èmi ò mọ bí tí woman yẹn ṣe wọ orí ẹ̀ tí wọ́n náà gbélé lórí ni. Nǹkan tí Gùrẹ́sì tó bá pé Gùrẹ́sì wà around sí, bóyá òun bá gòkè.
Tí sẹ̀lẹ̀ fẹ́ sọ lórí ọ̀rọ̀ fetish kìíní yìí.
Okay ma, okay.
Ó bú bàbá ni, kò sí nǹkan mi tó fẹ́ sọ ju pé kó bú bàbá.
Àwọn àkọlé.
I know this is Mohbad's dad.
Ẹ daddy, mo fẹ́ sáré sọ̀rọ̀ kan fún yín, ṣé ẹ̀ gbọ́ mi?
Mo ń gbọ́ yín mà.
Ẹgbẹ́ sẹ́yìn nìkan ni ẹ̀ ń gbọ́ mi ṣá.
Èmi nìkan mo wà ń bí mà, bẹ́ẹ̀ ni.
Oya, let's tap, tap, let's tap, let's tap. Ṣé ẹ̀yin nìkan lè ń gbọ́ pé it's not possible for us to, all of us to be listening to Amebo and we are not tapping. Oya, let's tap, let's tap. Let's take the likes to.
Ó sọ pé ṣẹ́yìn nìkan lẹ̀ ń gbọ́rọ̀ yẹn.
Let's TikTok know we are
Woman yẹn, woman tó ń
Woman yẹn fi pé òun bá sọ̀rọ̀, ṣé bàbá ni àbí Làgàtà?
Làgàtà ni mà, Làgàtà, ẹ mọ bí kí.
So báwo wá ní ohun I mean, Gùrẹ́sì ṣe hàn nínú ẹ̀? Nígbà tí Làgàtà ti sọ pé òun nìkan lòun wà bẹ́ẹ̀.
Gùrẹ́sì nìkan ló lè Ẹ ṣe mọ̀ pé ní
Program òun ni wọ́n program òun sórí òun ni.
Ẹ̀hẹ́n. Ẹ̀dá ṣe mọ̀ pé mo lè pè
Program òun sórí òun ni.
Ẹ mọ̀ pé mo lè pe mummy Yétì ní kí n máa stream ẹ̀ one hour lórí cupcake, you said stop streaming it. Àyẹ̀wò ni kì í ṣe báyìí. Ẹ̀hẹ́n, ṣé mo ẹ mummy rí alẹ́, mo lè pè yín sí kí n sọ pé ṣẹ́yìn nìkan lẹ̀ ń gbọ́ mi, bóyá speaker ní fóònù wà, bóyá ìbèrè nìyẹn.
Tẹ̀mí tí bá ti wà lórí speaker, àwọn tó wà ní vicinity ibi tí mo ti ń sọ̀rọ̀ nìkan ló máa gbọ́, àbí ló máa sọ̀rọ̀ sókè lóhùn wọn máa hàn nínú ẹ̀. But here is Gùrẹ́sì tó sọ pé òun wà l'Ábùjá àti pé òun ò sí níbi, Gùrẹ́sì ò sí níbi tí Làgàtà wà, neither is Gùrẹ́sì wà níbi tí Ìyálọ́ládé wà. So báwo lohun Ìyálọ́ládé, Gùrẹ́sì àti Làgàtà tó claim pé òun nìkan lòun wà bẹ́ẹ̀ ṣe wá wà
Ẹ lè máa ṣẹ̀ sí ọkọ̀ Gùrẹ́sì.
Ẹ wò ẹ wọ́n mi rí àánú ẹ tí ń confused. There is no Mama Lọ́ládé there. What the lady was saying that Mama Lọ́ládé ò sí bẹ́ẹ̀. Eléyìí ló ń pe Mama Lọ́ládé pé bo ni Mama Lọ́ládé ń gbé. Woman yẹn sọ, woman tó gbóhùn ẹ̀tọ́ kúrò ara wọn sí pé Mama Lọ́ládé gbé bàbá lọ ṣe something fetish. So nǹkan ẹ nísìn tẹ́ bá fẹ́ gbọ́.
I wan make I put am to subscribers only. I told you this content is not supposed to be free. This
Olè eléyìí tún fẹ́ make owó lórí vn.
Ẹyẹ sílẹ̀, ṣèbí sórí ẹ̀ wà lè ṣèbó lè ṣèbó dìpọ̀ tẹ̀ tó lùyàn ní jìbìtì ni. Ṣèbó ń sunkún pé kọ́ má dig into personal life òun, ṣèbó ń dig into personal life èèyàn kan. Ẹ sílẹ̀, ṣèbó máa jẹ gbà ẹ̀, ó ṣe èrè ni.
My own, e no go better for you.
Ẹ̀yin èèyàn, ẹ ti máa ń fi emotion sí nǹkan.
E no go better for you if you don't play
Ṣé bàbá wà ń bẹ̀ nígbà tí mo bá ìwọ ni don't play it, don't play. Bàbá play táwọn mi bá play ẹ̀ sọ, àwọn la máa bàjẹ́ fún wọn, ẹ má ṣe sùúrù.
Yeah, it's not hard enough. Lọ́pọ̀lọ́ tèmi, it's not hard enough.
No be team Baba, no be team Kini o. I love Mohbad pass you.
I don't care.
And I go ṣépè
I don't care. Èèyàn kan sọ pé Títí kù
Ẹ má gbé wèrè wá o. I just finish cruise like this, like this. Mo lè ti sí, mo lè ti mad.
Ayé ẹ̀ ti bàjẹ́. Ó máa sọ nǹkan tí bá ń sọ fún ẹ, ń ṣe Ayé ẹ̀ ti dàrú.
Orí ìtàwọ̀ lè pè náà at this time.
Sẹ̀lẹ̀ títí wọ́n máa wo kínní, wọ́n tún máa wọ̀ ọ̀dọ̀ wa. Sẹ̀lẹ̀ títí kù sí sí ẹ̀ rìkọ́dù. Olórí burúkú Jimmy Jackson, ọmọ ọmọ ìrìn.
Wọ́n ń kí àwọn ọmọ àbọ̀ wá bá wọn, ìyàwó wọn ni wá bá wọn kọ́ stop ẹ̀ o. Mo ń kọ́ yín wà.
Ẹgbẹ́ sẹ́yìn nìkan ni ẹ̀ ń gbọ́ mi ṣá.
Èmi nìkan mo máa ń bímọ bẹ́ẹ̀ ni.
And for that person that asked that why am I playing this, the reason why I'm playing it is because I want Gurexi to come and defend himself. We've been playing Lagata's own, we've seen his reaction. I will continue to play more.
Play more. Ọlọ́run jẹ́ fún ẹni jẹ́ fẹ́yẹ̀ kan.
Ẹ ìyá Lọ́ládé, ìyá náà lọ sọ̀rọ̀ lórí fídíò kọ̀ tó lọ ń bá àwọn bíbí náà sọ̀rọ̀.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ dájúdájú.
Oh my God.
Débi kó mú wọn lọ kí nìkan lọ sí bẹ́ẹ̀ sí wọn lórí.
Ah!
Ó tún mú wọn lọ fún ṣàgbọ́n àṣejẹ. Ó yẹ wá díẹ̀ ní wá díẹ̀ tí wọ́n tó pè ìyá wọn dẹ̀ wà lọ́dọ̀ wọn gbà yẹn, wọ́n á pè ìyá wọn pé.
I see us the time when they do that as a je, Baba no fit chop night food. And all the mouth dey smell as eje. Jesus Christ, I thank you. Say na because of me you die.
Target, they know the hungry.
Please make your bed.
Ẹ wò ó sọ̀rọ̀ lọ́mọ yẹn wá yìí wá ó pè wọ́n bá wọn sọ̀rọ̀. Wọ́n ìbẹ̀ sí dáadáa mọ́ ìyá yẹn ni wọlé fífi àyọkọ̀ fúnra mọ́ ìyá yẹn ni ọkọ̀ gbó ìyá yẹn ni.
Now I'm asking, with all the azeje, with all the azeje, you have been robbed. Joseph Aloba, you've been robbed. You've been scammed. I know how you're going to do it. You'll be questioned by people who you don't know for money that you know nothing about. And that is the fact. And only God can save you from this one.
By who? Ẹ jẹ́ ká tiẹ̀, ẹ jẹ́, ẹ jọ̀ọ́, ẹ stop. Ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ dá gbogbo ẹ̀ sílẹ̀ ká tún ṣàná. When ló become a crime téèyàn bá ṣe àṣejẹ fún ara títí èèyàn? Tẹ bá lọ sọ́dọ̀ pásítọ̀ tó ní kẹ́ lọ ṣe àwẹ̀ 7 days, kẹ́ lọ wẹ̀ 7 days, kẹ́ lọ ṣe ìgbélé 7 days. When has it come to be a crime péyàn even gan péyàn lọ sí kò lọ síbẹ̀ láti lọ bá tèèyàn jẹ́ o, pé gbogbo wàhálà tí gbogbo Nàìjíríà dì sórí òun nìkan yìí, ó wá wò pé ókè o, mo fẹ́ tiẹ̀ wá lọ, mo tiẹ̀ fẹ́ wá tọ èèyàn lọ kí n tiẹ̀ lọ gba gbẹ́rẹ́ sí gbogbo ara mi. What crime has it? Ṣé yẹn ló pa Mohbad ni?
But ẹ ọkọ̀ tẹ́ni tó ń sọ̀rọ̀ The same Sẹ̀lẹ̀ tó ń pe accountability, ó ní Joseph Aloba, you been robbed.
Ẹ gbórí yín sílẹ̀.
So Sẹ̀lẹ̀ mọ̀ pé bàbá Mohbad ló kówó jẹ. Ṣé láwọn kọ̀ọ̀kan lèmi máa ń pick? Ṣé ló sì tọ́ sí play yẹn? Nǹkan tó ń jáde lẹ́nu olùsí Sẹ̀lẹ̀ tó ń pariwo accountability for years, òun lèmi pick fún.
I got that too. I got that too. But you've been robbed. That means something happened. He's been robbed.
Ẹ jẹ́ kó sọ ọ̀rọ̀ wọn ni wọ́n máa fi attack wọn. The same Sẹ̀lẹ̀ tó máa jí láàárọ̀ kùtùkùtù, 5 o'clock, 4 o'clock, Alaba yeye accountability, òun ló ní pẹ̀lú gbogbo nǹkan tí bàbá Mohbad jẹjẹ, wọ́n tún rob ẹ̀. So who rob him?
Mommy Rihanna, calm down. We will listen and we are done with it.
Hold on, hold on, hold on. Táíwò ni wọ́n tún àlàkàtà rob. Ẹ jẹ́ ṣé gé ìyà ẹnu yín lẹ máa fi ṣera yín. So ẹ jẹ́ kó máa spit it out. Ọlọ́run Mr. Joseph Olúwabámiwá lọ́bọ̀ wà lórí ìtẹ́. Ṣáà gbogbo fetish yẹn nínú òpònú tó ń analyse nǹkan, ó ní bàbá Mohbad, Wùnmí sọ fún bàbá Mohbad pé lọ ro ẹni tí kò lọ ro òkú ọmọ ẹ̀ ló wá máa jẹ́ overnight tó fẹ́ ṣe fetish thing tó máa sí gbẹrẹ torí pólísì ẹlẹ́gàn pé ẹ jẹ́ dákẹ́, ẹ jẹ́ kán sọ̀rọ̀.
We are good.
And to rob him of his attention and of Justice. Because Baba is supposed to be focused on getting justice for his son, not shifting car or doing all these things.
Ẹ mọ̀ pé jealous asshole ní ìṣẹ̀lẹ̀ ìyá jẹ́ ń jẹ́ ẹ̀ ọ̀pọ̀ tipẹ́tipẹ́ tó tún sunkún Ó dẹ̀ máa gba change ẹ̀. Tẹ́ bá rí ibi tí WhatsApp tó ti là báàkì ẹ̀, ó ń ké báyìí tí ò lè sọ̀rọ̀ dáadáa, ẹnu ẹ̀ ń jọ̀. Ó sọ pé Ọlọ́run òun ó rán Ọlọ́run létí olórí burúkú tó báyìí olè Kristo.
Padà padà, Abisi padà. Ká má wà láyé lọ́wọ́.
Mummy, ṣe ń gbọ́ mi wá? Láti bá mú ẹ̀kọ́ wa. Ẹjọ́ ẹni Ìyálọ́ládé yẹn gan pàápàá náà, wọ́n play voice note Ìyálọ́ládé yẹn náà tó ti.
Bóyá pé màá yìí máa fi nọ́mbà sórí Facebook, bóyá bí ní suncha yàrá nọ́mbà sórí Facebook, káwọn èèyàn lè máa pe nọ́mbà yẹn. But for now, àwọn tó rí TikTok ló ń sọ̀rọ̀. Gẹ́gẹ́, you can comment, I will read it out. Ṣé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ, ó so common sẹ́yìn ọkùnrin tó máa dọjú alẹ́ tẹ máa sọ pé, "Ah, ìyá àwọn ọmọ mi, òun ló ń ká àwọn ọmọ mi sí mi." Àwọn ọmọ táwọn yìí, etí ò dùn wọn o, ojú ò dùn wọn o, wàláì. Ẹ jẹ́ ká máa raro jinlẹ̀. Ṣé nígbà tí egungun bá strong yẹn, tẹ máa ń ṣe bíi pé kò séèyàn kankan, kò sọ pé bíi pé ẹ̀yìn nìkan lọ́wọ́ bá wà lẹ́yìn. Obìnrin máa ń lọ dúró de ọkùnrin lọ́jọ́ alẹ́ ni. Ṣé torí pé Emmanuela kò bímọ fàlàjì, ṣé yẹn ló ṣe rí báyìí? Bẹ́ẹ̀, ṣé torí pé Emmanuela kò bímọ fàlàjì, káwá nítorí ẹ̀ ló ṣe rí báyìí? Tó bá bímọ fàlàjì, kò lè rí báyìí. Ẹ̀yin ọpẹ́ ẹ̀kọ́ wà ní rántí pé ẹni tí ò bímọ fún yàn, ó lè ṣoore oore àjẹdálẹ́ fún yàn. Ẹ jẹ́ ká fọ̀rọ̀ mọ́lẹ̀. Òbímọ ó bímọ fún kinní kan, ọlọ́mọ ló lọ́kọ náà. Mo sọ lẹ́ẹ̀kan, àìmọye ọlọ́mọ tó ń pọkọ. Obìnrin bímọ fún ni kò ní kó má pa ni. Ọlọ́mọ ẹ̀ á dẹ̀ fẹ́ pa ẹ́. Kí ló ń porúkọ ẹ̀? Wàá dẹ̀ rí ẹni tí ò bímọ fún ẹ tó máa takú ṣáàrẹ́ ẹni tó jẹ́ pé ọ̀tọ̀ ni ẹni tó bímọ fún, gbogbo property tó ní, ẹni tí ò bímọ ló bá secure ẹ̀. Ẹ̀ ṣé irú èèyàn bẹ́ẹ̀ ni a máa sọ pé pẹ́pẹ́sẹ́ o, torí kò bímọ fún? A máa ń ṣe mistake yẹn. Mo sọ pé àwọn kan wà tálàjì ń fẹ́ lẹ́yìn, tálàjì ń fẹ́, tó dẹ̀ jẹ́ kán ti wà tipẹ́tipẹ́, tálàjì ò dẹ̀ gbé sílé, tó dẹ̀ ń gbádùn àlàjì. Ìyẹn mò ń sọ fẹ́yìn obìnrin kọ̀ọ̀kan, ẹ má misquote mi. Ọkùnrin tẹ́ bá yanra yín lálẹ́, gbogbo ẹ̀kọ́ lẹ gbọ́dọ̀ jọ fẹ́ra yín sílé. Ó lè jẹ́ pé ibi àlè yíyàn yẹn lẹ ti máa ṣe dáadáa fúnra yín. Àlè yíyàn ilé sọ́dẹ̀ èbú kò ń ṣe èbú yàn ṣálè yíyàn la máa pè ẹni tí bímọ fún. Ó lè pàdé mi, ó dẹ̀ ṣe gudugu méje àmẹ́fà fún yín kán mèremère tí mi dẹ̀ nígbàgbé ẹ̀. Táde máa wà, á máa wà forever. Ilé tá a bá fi tọ́mọ èrè ló máa wo definitely. Táde máa wà forever and ever. Tó jẹ́ pé tó bá ní nǹkan ṣe báyìí nílé wọn báyìí, òwò ọlọ́ máa rí. Ìyàwó ilé mi máa ń mọ̀ pọ̀kọ́ òun Girlfriend ẹ̀, wọ́n ti wà láti kékeré, ṣùgbọ́n kò bímọ fún un. Mo máa ń sọ̀rọ̀ kan, ṣé ta bá bímọ fọkùnrin ní ìfẹ́ ni? Ọmọ bíbí ò ń ṣèfẹ́. Wàláì, ọmọ bíbí ò ń ṣèfẹ́. Ẹ ti ríra yín, ẹ ti pàdé, ẹ bára yín sùn, ẹ next week àbí next month, o miss period, o ti miss period, o ti lóyún, oṣù kẹsàn-án ti bí wọn. O ò lè gbádùn dìmánà Ọlọ́run. O ò lè gbádùn ẹ̀, Ọlọ́run. Tẹ bá jọ wà láti ilẹ̀, tẹjọ́ ń dè tara yín, tó jẹ́ pé tó bá lọ, mo sọ tí ń sọ́bọ̀ tipẹ́tipẹ́, tó bá lọ tó bá bọ̀, ilé ẹ̀ ló máa wá, tó bá lọ tó bá bọ̀, ìwọ ni. Ìfùgbọ́n tó bá nìkan ṣe ilé ẹ̀ gbà mí, bóyá ó fẹ́ ra àkọsílẹ̀ fún ìyàwó ẹ̀wọ́ ló máa rán iyì tó jẹ́ máa gbà. Ṣùgbọ́n tó bá ti lọ kí ọ̀rọ̀ àwẹ̀ máa ti dé, ṣé kò yẹ ká so igi fúnra wa ni? Torí pé kò fẹ́ káyé mọ̀ pé wà á ti ẹ̀ fẹ́ra yín. Most ọkùnrin àtobìnrin tó bá fẹ́ra wọn ń kọ̀rọ̀, wọn máa ń last ju pé kẹgbẹ́ra yín síta gbangba lọ. You either take it or leave it. Bẹ́ẹ̀ni, mostly àwọn ọkùnrin tẹ́ ń fẹ́ra yín, kẹyànra yín lálẹ́, ó sàn ju pé kẹgbẹ́ra yín sílé lọ. Ẹ dé gbádùn ara yín tọ́jú alẹ́ fi máa dé. Àìmọye mo ti rírò ẹ̀ ní sáka ní àwọn ìyá mi, àwọn ọ̀rẹ́ màmá mi kan tó dẹ̀ jẹ́ pé títí tó fi dàgbà, ó máa dé stage kan, ọ̀rọ̀ bíbá sùn ní sí láàrin wọn mọ́. Wọn ò ní sọ fúnra wọn, lọ́ máa wo pé wo wọ́n fún dọ́kà àápọ̀ máa ṣe dáadáa ní. Táwọn ọmọ bá ti ń dàgbà, òun máa ṣàǹfààní fáwọn ọmọ mi, èmi náà máa ṣàǹfààní fáwọn ọmọ ẹ̀.
Wàhálà tí mi ìfẹ́ fi gbogbo ẹnu sọ kálẹ̀ ẹ̀kan lẹ́ ń sọ sí yẹn.
Bẹ́ẹ̀ni, ó máa ṣàǹfààní, àjọ ṣàǹfààní fúnra wa torí ọjọ́ alẹ́. Àjẹmọ́ ẹ tó bá rí, kódà kó fẹ́ ṣe business.
Ṣé dáadáa ni o? Happy Father's Day.
Kódà kó fẹ́ ṣe business, ó lè ya lówó, òun náà lè yẹ lówó, ó lè connect ẹ máwọn èèyàn, àwọn èèyàn sọ̀mọ̀rí, àwọn èèyàn gidi láwùjọ. Ẹ jẹ́ ń bọ̀ gbólówà gbólówà ẹ ok, àmọ́ ń bọ̀, jẹ́ kó gbé fóònù fún Sulaimon, mò ń bọ̀ ní ìmọ̀rúkọ bọ́ọ̀lù. Ó yá, sáré gbé Sulaimon dáadáa. Mo lọ kó lè lọ́nà ti dé kí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ lọ, tẹ́jẹ̀ máa wà for life, jẹ́ pé wàá mú connect máwọn èèyàn sọmọ rí, àwọn èèyàn gidi láwùjọ. Ìwọ gbọ́gbọ́ fúnra rẹ̀, ìwọ gbọ́gbọ́ wọn náà wàá mọ àwọn èèyàn. Kí láyé fira wa ṣe afẹ́ jẹra wa ni? A lè jẹra wa. Ṣùgbọ́n most yín tẹ́ bá ti jàjà fẹ́ ọkùnrin yẹn, bóyá lọ́kàn wọn bá lè kọ́ bọ́ọ̀lù jáde, bóyá ọkùnrin yẹn ó ti jàjà ń ṣe dáadáa fún ẹ, wàá sáré lọ lóyún, wàá wá fọ gbogbo ẹ̀ lójú. Ìwọ ló máa mọ gbogbo sítórì ẹ̀, ló máa mọ gbogbo sítórì tó bá ń sọ̀rọ̀ ẹ nígbà yẹn. Nígbà yẹn ó fi ẹ́ síbẹ̀, ó wà coded ni, ó tilẹ̀kùn, ó fi ẹ́ síbẹ̀ pé ah, ìwọ wà ní kò dúró gẹ́gẹ́ bí ipò ẹ̀gbọ́n, ìyá, àbúrò, ọ̀rẹ́. Tẹ wá lọ lóyún, tẹ lọ di pé oyún dé o, ah, ibi tí wàhálà ti ń bẹ̀rẹ̀ nìyẹn. Ọlọ́run, a máa ń ṣe mistake. Ibi tí wàhálà ti ń bẹ̀rẹ̀ nìyẹn. For the fact pé Manuela kò bímọ fàlàjì, ìyẹn ò mí pé kò ní right.
But ìta tó sí, ẹ wo orú nǹkan tí wọ́n ṣe fún nígbà tí yẹ kú. Ẹ wo táwọn àwọn ọmọ ọkọ ṣe fún láì. Àwọn ìyá wa àtijọ́, wọn ò bí ẹrẹ. Àwọn bàbá wa àtijọ́, wọn ò bí ẹrẹ. Kó wọ́n ṣá àlè òkè wá báwọn ìyá wa lè tọ́ọ̀dẹ̀ bí àwọn ìyá wa rẹ kọ́ sọ̀rọ̀, wọ́n tún máa welcome àlè. Wọ́n tún máa welcome àlè ibi táwọn bàbá yẹn tí wọ́n kápá àwọn ìyàwó wọn dé. Ṣùgbọ́n ìwọ ọkùnrin, ẹ pàdé lẹ́nìí, ẹ ó di lọ́la, mú yẹn wá, mo fẹ́ ṣe é sí ni kò sí níta. Ó mú yẹn wá, ẹ ọ gbé ìyà nígbà tí lóyún mi wà ní píríọ̀dù lọ, ó kun ẹ̀dá mi rí o. Nígbà wá ṣe yẹn tán, ọ̀wá ló lóyún, wàá wá fi tiẹ̀ balẹ̀, wàá fi balẹ̀ ẹ̀jẹ̀. Ìkọ́ tó máa ṣe ẹ̀sìn mọ̀sẹ̀ yẹn, obìnrin yẹn single mother ni ẹ́ tó ti bímọ bíi mẹ́ta àbí ọkọ méjì tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó wá fagídí lọ lóyún fọkùnrin mi. Ọkùnrin ló máa sọ ẹ pé tó bá ti lóyún máa yọ, but a kì í dá ní understanding débẹ̀. Yes, a ní understanding débẹ̀. Ọkùnrin máa ń pé tó bá ti lóyún yẹn máa yọ o, ó máa ti dẹ́lẹ̀ kelo bọ̀. Ìwọ tó bá jàjà lẹ́yọ kan báyìí rọ o, àfi kó máa rojọ́ ẹ mo ti ní kan. Ìwọ ò ní nǹkan tó lè fi prevent kó má lóyún ni. Ṣé wò ní tó lè fi prevent oyún tó lè fi ba ayé èèyàn kan jẹ́? Mo kàn tún sọ lọ́bẹ̀ ni omi sọ pé Manuela ó balẹ̀ Wasiu Ayinde jẹ́ o. Mo kàn fi ń sọ̀rọ̀ ni fún àwọn obìnrin tó bá yẹ pé o ti bímọ, o ti bímọ dáadáa, o tún wá fẹ́ lọ́kọ míì. Òun láti 36 ẹ̀ láti pé ó dáa káàzùn pé ok, kò kúkú ń bá gbé náà. Wasiu Ayinde ń bá àwọn obìnrin gbé, kò ń bá àwọn obìnrin gbé báyìí, ọ̀tọ̀ọ̀tọ̀ ló ń gbé. Tó bá tẹ̀ wá jẹ́ pé Manuela ó padà kúrò ní ilé Wasiu Ayinde ni, ṣé wọ́n lè ṣeré fúnra wọn mọ́ ni? Wọ́n lè ṣe dáadáa fúnra wọn. Bẹ́ẹ̀ ni, ṣá máa ń sọ pé kò lè ṣeré fún mọ́ ni. Ó sọ̀kọ̀ mọ́ sí wa. Tàbá ti jàjà dípà ń déètì ọkùnrin, gbogbo èrò wa nísìn ni pé kí ni bọ̀bọ́ yẹn ó ṣe láìkì mi tó tètè lóyún fún. Oyún kọ́ ni, oyún kọ́ ni. Kò dẹ̀ nídìí pé ó mú ẹ kó ṣèyàwó fún ẹ. Àìmọye yìgì kankan náà tó lè lọ ṣe fún ẹ tẹ́jọ́ lọ́hùn kan kò ní mọ̀. Ṣùgbọ́n torí pé ìwọ gangan o fẹ́ dalé onílérú, mi ò rí lọ́mọ kó máa yọ. Torí pé ó fẹ́ dalé onílérú, ìwọ fúnra rẹ̀ wàá wá wò pé ok, látijọ́ yìí ṣé mi ni mo gọ̀ ẹ̀, mo yọ yín lẹ́nu agbára wa sùn. Tó bá rí i pé kò bí ẹ ò dẹ̀ jẹ́ kí bàbá oníbàbà kọ́kọ́ kí ọkọ lọ́kọ kó máa lọ. Ẹjọ́ máa ládéhùn nìkan ròyìn tó ṣẹlẹ̀, àbí kẹ́ tó decide pé kẹ́ ṣe ìyàwó fúnra yín. Ìwọ obìnrin náà máa sọ pé ọfẹ́ so igi, àwẹ̀ ti dé, ṣé mi wà ń lè dáná fún ẹ? Kí ló wà ní iná dídá? Mo ti sọ lẹ́ẹ̀kan, sebẹ̀ sínú ilé fíríjì ẹ, sebẹ̀ sí fíríjì, kóun náà jẹ́ kú ìtò màbù, kóun náà kú ìtẹ́ màbù. Kíkọ́ méjèèjì ti yọ sà. Kó máa lọ́nà ẹ̀ ju pé kẹ̀máa lẹ́ ṣe ẹ a máa so igi. Wàhálà lẹ máa ń dá obìnrin mi kò lórí pé kó lọ́kọ, ṣùgbọ́n a máa force ẹ̀ kó fẹ́ lọ́kọ tipátipá. Ọkọ tí ò dá tẹ́lẹ̀, àwọn ọkọ mi tó jẹ́ pé bọ́ ṣe wà yẹn, wọ́n ń ṣọkọ, ọkọ ni wọ́n. Ọkọ tẹ́jà wọn rò pọ́kọ ni wọ́n. Ìyẹn ló máa fi ó ti bímọ rẹpẹtẹ o, kàkà kó wá jókòó ara ẹ̀ máa sọ Ọkùnrin míì gan ni ó máa kọ́ wà tọ̀ àwọn ọmọ ẹ̀ síra yín, ó máa kẹ̀yìn ní síra yín torí pé kò dá ń lé. Ṣọ́rọ̀ kó máa dá lọ́tọ̀ tiẹ̀ ni, because gbà tí ò dá ń lé, ọ̀dọ̀ tiẹ̀ ló ń wá, ọ̀dọ̀ tiẹ̀ ló ń wá. Ìwọ wá ń fojú dáadáa wò ó pé òun rí lọ́dọ̀ ẹ̀ ń tòótọ́. Tó bá ń sọ ṣe family meeting yín, òun ló máa advice ilé tí ẹ kò rí tò. Nígbà tó bá wá di àsìkò tiẹ̀ tóyún dé, màmá sáré kiri. My sister, let me tell you, gbogbo relationship kọ́ ni ọmọ, gbogbo relationship kọ́ ni nígbéyàwó. Ọlọ́run, ọmọbìnrin Emmanuela yìí, mo tójú ẹ̀ rí lé ọkọ ẹ̀ kò lè sọ nílé Wàsáìdì yẹn. Kí ló ń jẹ gold jọba fàkáǹtẹ̀ máa ń pàkáǹtẹ̀ gold máa ń pàkáǹtẹ̀. Ohun tójú obìnrin míì rí nílé ọkọ. Nẹ́tíwọ̀kì lọ, mo ti pa ni. Má bínú, mo fẹ́ ṣí fún wọn tó ṣe nẹ́tíwọ̀kì mi o. Ṣé mo tọ́ sport náà? Ohun tó ju obìnrin míì rí lé ọkọ kò lè ròyìn, ṣùgbọ́n tá a bá ti jàjà rí bẹ́ẹ̀ wọ̀, a máa dominate ibẹ̀ ni. A kò máa ń sọ pé obìnrin míì burú ni. Ah, ó burú kinní kan. Ẹ type ẹ, type ẹ, type ẹ kí fún ẹ ń bẹ̀. Treasure, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Treasure.
Ẹ kọ́ lẹ máa o.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ pé ètò mọ́ o. Ẹ jọ, mo fẹ́ béèrè nǹkan kan ní. Ṣé Emmanuela ní ọkọ ni?
Ṣé ó bèèrè ní gold? Ṣó ṣe kí ni, sister mi?
Ṣó ní ọkọ?
Ó lọ́kọ báwo?
Torí mi ò bóyá mi ò rí nídìí ẹni tó ní ọkọ.
Ẹ sọ nǹkan tẹ́ rí.
Ok, nǹkan tí mo rí ni wípé kò ń ṣe pé kò mọ Wàsíù láti ilẹ̀, ó mọ̀, but àwọn obìnrin kan wà tó yẹ pé a máa ń láì ká ṣàfẹ́ni tó lórúkọ kọ́ ṣàmọ̀ mí mọ̀ pé èmi náà ti gbé mi rí rè. Position tó wà yìí, kò ń ṣe pé ibi tó wà yẹn kò ṣe kó dùn mọ́. Tí kò bá kí ń ṣe ọ̀rọ̀ táwọn èèyàn máa sọ, ó máa bọ́ sí tìjú fún un, kò ní dúró dì sí. Á ti lọ tipẹ́tipẹ́ gbọ́. Ó ń wo nǹkan táwọn èèyàn máa sọ nípa ẹ̀ pé ṣé kò wá fún ẹbí nǹkan tó mú dúró ní.
Sister Agnes, ẹ káàsán.
Mi ì rí pé ó ń treat ẹ̀ bí ìyàwó.
Mo ti ṣe o, gold. Mo ń gbọ́.
Èmi ò rí pé Wàsíù ó ń treat ẹ̀ bí ìyàwó. Wàsíù ń treat ẹ̀ bíi pé Emmanuela gbọ̀ngàn ló ń pọ̀ sáré sóun lọ́rùn. Kò treat ẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó.
It was K1 that told her he didn't want more children. In fact, as a matter of fact, K1 has did family planning for man. She wanted to be pregnant for him, but K1 said no. Comment kan mo kà yẹn.
Lórí ìyẹn, irọ́ lẹni yẹn pa láíláí.
Okay.
Emmanuela Lórí pé bóyá K1 pé ó lọ ṣe family planning, irọ́ ni.
Kí lẹ̀yin sọ?
Tí Wàsíù bá ọmọ kékeré kan lẹ́nu tó wù tó fẹ́ kó bímọ fún òun, á bímọ fún un. Emmanuela ni ò fẹ́ bímọ fún Wàsíù. Mo dẹ̀ láì ọpọlọ tó ń lò yẹn. Ọpọlọ tó ń lò yẹn ni pé èèyàn bímọ fọkùnrin kò ní pé kéèyàn pẹ́ nílé ọkùnrin yẹn o. Èèyàn ò dẹ̀ bímọ
Yes, come.
kò ní pé kéèyàn pẹ́ nílé ọkùnrin yẹn.
And
Àwọn pé
kí ló
Bólúwa ti fẹ́.
Báwo? Ẹ má bínú, ẹ má sọ̀rọ̀, ẹ má bínú.
Lálejò yẹn.
Èèyàn bímọ fọkùnrin kò ní kéèyàn pé ń bẹ̀, èèyàn ò dẹ̀ bímọ fún kò ní kéèyàn pé ń bẹ̀. In fact, kẹ́ má bímọ fọkùnrin gan sef, relationship yẹn gan máa ń last ju èyí tẹ́ bímọ fún gan lọ, nítorí ọkùnrin yẹn á rí ní rí pé ẹni yìí kò lè lose anything tó bá lọ, tó èèyàn á sì pẹ́ ń bẹ̀ ju pé lè ó ti bímọ, ó ti bímọ fún mi lọ. Then ẹni tó bá ti bímọ fún yẹn, pé ó méjì àbọ̀ pé mẹ́ta, oníkálukú máa du títa rẹ̀, á máa du tọmọ ẹ̀ ní. Bí Wàsíù ṣe wà ní stage kan sì máa wà ní láìpẹ́ kò tí ì dé stage yẹn ni o. Bóyá in the next 5 years or 6 years, obìnrin ṣì máa gbé ẹni tó máa gbé yẹn. Wàsíù ò ní lẹ́nu láti control ẹni yẹn mọ́.
God bless you, God bless you, bẹ́ẹ̀ni.
Ẹni yẹn ni ó máa control Wàsíù.
Bẹ́ẹ̀ni, ìgbà tó wà ságbára mọ́.
So gbogbo ìga tí Wàsíù ṣe orú sókè ń sìn, nítorí agbára ẹ, ìga yẹn ṣì wà lókè. In the next 5 years, Ọlọ́run á jẹ́ ká ṣe wà láyé, ẹ máa
Ọlọ́run á ṣàmì gbogbo wa.
Ìgbà ẹni Wàsíù máa sọ pé àgbàdẹ ti dé, òun ò nídìí gbogbo yẹn mọ́. Ẹ wo, ẹ fílẹ̀, bó ṣe mọ tí ẹ ṣe nìyẹn. Òun ló máa ṣáìdẹ ní ẹfẹ sílẹ̀, bó ṣe mọ tí ẹ ṣe nìyẹn. Òun lòun ní kó máa ṣe bẹ́ẹ̀. Ní ìwà kò ń ṣe fóun ló ní kó máa ṣe bẹ́ẹ̀, kò ságbára lọ́wọ́ ẹ̀ mọ́ ni. So tí
Èmi náà ti sọ irú ẹ̀ máa ṣẹlẹ̀. Ìgbà tágbára ò bá sí mọ́. Bẹ́ẹ̀ ni.
Ẹni tó máa control Wàsíù, ọmọdé.
Example is Ọkọya.
Ọmọdé ló máa control Wàsíù, kò sí àgbàlagbà, ọmọdé. Tẹ́pẹ́ àwọn ọmọ Wàsíù kan, wọn ò ní lè sọ̀rọ̀ níwájú àwọn ọmọ yẹn. Wàsíù kan ló
Wọ́n náà wọ́n máa bẹ̀ẹ́ fẹ́ ni, wọ́n máa bẹ̀ẹ́ fẹ́ fún Fàlàjì.
And then second one, àwọn obìnrin máa ń sáré sọ pé ẹ màá fìyà jẹ lọ́jọ́ alẹ́. Kí ló fún mi yẹn l'assurance pé ó máa dalẹ́ lọ́dọ̀ ọkùnrin yẹn? Èèyàn kò fìyà jẹ ọkọ lọ́jọ́ alẹ́, because ẹni tí ò sọ pé o fẹ́ fìyà jẹ lọ́jọ́ alẹ́ yìí, o ò tí mọ̀ bóyá ọ̀gán máa dalẹ́ pẹ̀lú ẹ̀, o ò tí mọ̀ bóyá ọ̀gán máa ṣíwájú ẹ̀ lọ. So ìyà kí ló fẹ́ fi jẹ́? Àbí kò fílẹ̀ fọlọ́run fọlọ́run mú yẹn. Àwọn ìyà kan wà lọ́dọ̀ Ọlọ́run ọba yìí, ó ní ìdá tí ìṣẹ̀ṣẹ̀ máa bẹ Ọlọ́run ọba kọ́lọ́run ọba tó fi jẹ yìí. Tí obìnrin bá fẹ́ gbègbè ayé àlàáfíà, tọ́kọ ẹ bá ń fò káàkiri, yọ̀ǹda ẹ̀. Ó máa ń nira o, bọ́ gbójú ẹ̀ sókè bíi kò rí tóun gan bá dé kó rí ẹ rí rí pé eléyìí ò rán òun, òun gan lẹ̀rú máa bà.
Wàláì, mo dẹ̀ máa ń sọ̀rọ̀ yìí, mo máa ń sọ̀rọ̀ yìí o.
Bọ̀ ó ti sáré dé, gbẹlẹ tí ń bọ̀, gbẹlẹ lọ, kí lẹ ṣe kí nìkan.
God bless you.
Inú ẹ̀ máa dùn yín, ọmọ ní à ọmọ ìfẹ́ kú fún mi, ọmọ ìfẹ́ kú fún mi. Àmọ́ jẹ́ kó jẹ́ pàṣẹ ìdí pé gbẹlẹ tí ń bọ̀.
Ọlọ́run, Ọlọ́run, kọ́lọ́run jọ gbọ́. Àwọn rúùtù nìyẹn.
Òun ló máa wá ẹ.
Ọlọ́run.
Nǹkan tó òbí gan á sọ fún ẹ tó òbí.
Ṣé mi kì í sọ̀rọ̀ yìí ni pé ẹ kọ́ máa ẹ máa ṣe bí ìpẹ́ rí wọn. Ẹ máa ṣe bí ìpẹ́ rí wọn. Àwọn náà máa wá yín, ọmọ ní kí ló pè mí látàárọ̀. Nìkan kìnìún ṣùgbọ́n ó ti pè lẹ́nìí, ó ti pè lọ́sàn-án. Báwo ni iṣẹ́ wà òkè? Báwo ni ibi iṣẹ́? Kìnìkan òun stress ẹ̀ ni ìwọ máa pè, òun ló máa pè ẹ́.
Nǹkan kan dẹ̀ máa ń
Àwọn rúùtù wọ́n á máa bú ẹni tó bá sọ bẹ́ẹ̀. Àwọn tó ń ti fún breakfast.
Nǹkan kan dẹ̀ máa ń sún ọkùnrin.
Thank you.
Tí obìnrin bá ti ń ṣòkò ọkùnrin, ó máa ń sún wọn o.
Ìyá mi.
Ẹ̀ ló ń bọ̀ ló wà.
Thank you.
Níbo ló wà? Níbo ló ti dé? Kí ló jẹ? Sọ́mu ẹni ló ṣe ń béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló jẹ? Ṣé kò jẹun ni?
God bless you.
Kó tó mú ẹ, ṣé kò jẹun ni?
Òun ló
Ó lè ṣe máa béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló jẹ? Hello, do you love me? Báwo kí ni kó tẹ́ ẹ lóhùn? Ṣé kó lóhùn love ẹ?
Ah, mi bọ̀ ààrẹ rẹ̀. Hello, do you love me? Kò love ẹ̀. Mo ń gbọ́ ìyá mi, mo ń gbádùn yín.
Kò lè sọ pé òun love ẹ, á sọ pé òun love ẹ ni.
Tó máa ń gbàgbà pé ọmọ tó ń fẹ́ yẹn tó lè mọ̀ pé mo ta jù lọ.
Ẹjọ́ sọ̀rọ̀ tán, ẹjọ́ sọ̀rọ̀ tán, má bínú ẹ̀yìn.
Pátá sọ sí mo fẹ́ sọ bí àwọn ọkọ̀ tó ní kó ní ó máa kí sí ni mo mọ.
Why tó ń record baba in the first place? Let us power tap these people. My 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 bàbá ń bẹ̀. Kò sọ pé fake ni, ó ní bọ̀ tó òun ìyàwó bàbá tó fi sí yẹn, ó ní irọ́ ló pa, ó ní kò sí ìyàwó bàbá ń bẹ̀.
Náà ló máa fi dáràn. Ah shit, wọ́n máa fi dáràn nílùú yìí. Ah, wọ́n ẹjọ́ ọ̀la ó dọ̀la torí mò ń jáde, ó dọ̀la ayé máa
Ó dẹ̀ ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà pé kọ̀ǹpútà lòun, bóun máa ń fọ́ kọ̀ǹpútà ni, òun ò kí ń to kọ̀ǹpútà, òun máa ń fọ́ ni. Àbàṣejẹ́ ló dẹ̀ lórúkọ ẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ ká jẹ́ kí Mr. Ishaq kọ́kọ́ sọ̀rọ̀ because èpè ńláńlá kan wà nílẹ̀ tí màá fún Làgàtà tó máa wọ gbọ́dọ̀. Mr. Ishaq, are you ready to speak with us? Mr. Ishaq.
Mr. Ishaq. Bóyá wọ́n busy.
Professor Ishaq. Ṣé ẹ mọ̀ pé there was a day wọ́n ní ta ló tiẹ̀ mẹ́ni tó ń jẹ́ Ishaq yìí gan, ta ló mọlé ẹ̀, ta ló ní phone number Ishaq? Mo ní
Ẹ sọ pé Ọlọ́run ló mọ ilé wọn, ọmọ Ọlọ́run ló mọ nọ́mbà wọn, àwọn ló fún.
Èmi ò tiẹ̀ dáhùn ṣe ni mò ń rà ní mo ní Ọlọ́run ti gbé Mr. Ishaq sáré. Ó máa bá ti ní jẹ́ ó ká wọn lára. Wọ́n ní, "Who is this Mr. Ishaq? They will call him the best scholar. They will call him, he will be talking, he knows so much. Who is this Mr. Ishaq?" Mo ní Ọlọ́run ti bá wa gbé ẹ̀ tá ayé yín jẹ́ wá. Ikú tó máa pa yín ni kẹlẹ́ máa wá Mr. Ishaq. Ah, ṣé ẹ rí Làgàtà, torí Mr. Ishaq ò tí ì ṣetán. Torí tó bá kú lẹ́ẹ̀kan, ò ní mọ nǹkan tọ́lọ́run ṣe. Ikú tó máa wẹ́rẹ́wẹ́rẹ́ ni wàá máa jẹ láti kájí ọpọlọ ni. O ò dẹ̀ ní fi tó bá ti ṣe nǹkan rere, o ò ṣe mọ́ yìí tó ṣe, wàá wá tún dànù. Ikú tí Ọlọ́run fi bàṣírí yẹ ẹ kò ní fi bo àṣírí ẹ, torí wàá máa rùn ní gbogbo ibi tó bá lọ, wàá máa kẹ̀ láti ní ìfúndé ìta ara ẹ. Tó bá sọ̀rọ̀ báyìí, wọ́n á níta ló ń bọ̀. Làgàtà, ṣó ti gbọ́? Ìdòwú Ọlábàǹbọ̀ àbí kí náà ló ń jẹ́ tí gbogbo ayé wáyé pẹ̀lú eyín 32, tó wá pẹ̀lú eyín 42, bóyá o rò bóyá eyín náà ń tà láyé. Oríire tán bá ń pín oríire, Làgàtà, tó bá ti ṣe tẹ́lẹ̀, àṣemọ́ ló ṣe yẹn, wàá tọrọ jẹ gbẹ̀yìn ayé ẹ̀ ni. Ọmọ ẹ tó ń gbá bọ́ọ̀lù yẹn, mi ní sọ pé kò ní great work, kò ò ní lọ́wọ́ gbowó lọ́wọ́ ọmọ yẹn, ò ní jèrè ẹ̀. Wọ́n ṣe sọ bàbá Mohbad sí kolobo tó ń sọ tó ń kojú ẹ̀ sóòrùn alẹ́, wọ́n ṣe máa sọ ẹ́ sí kolobo ní ọmọ yẹn á gbègbè ayé tiẹ̀ torí kò ṣẹ̀mí. Ṣùgbọ́n ìwọ Làgàtà yìí, wọ́n máa máa rù ẹ́ kiri ni, ò ní kú bọ̀tọ̀ wọn ní ráìsàn tó ń ṣe ẹ́ tó ló jòkó bí àjàkálẹ̀ àrùn sínú justice for Mohbad láti make sure pé àrí justice. Bó o bá ń lé nǹkan dáadáa láyé ẹ, ò ní bá. Tí nǹkan dáadáa bá ń lé ẹ pé kóun mú ẹ, kóun sọ ẹ di dáadáa, kò ní bá ẹ. Làgàtà, jáde kó wá bú mi, jáde, fọ́tò mi wà ń bẹ̀. At least tó bá máa follow Lone Ranger díẹ̀ ló máa kù lọ́bẹ̀ lọ́bẹ̀ kó lọ mú oríire láyé láàárọ̀, lọ́sàn-án àti lálẹ́, wò rírí ṣe mọ́. Tó lè pe bàbá yẹn, kò pé ẹ́ o, kò pé ẹ́ jẹ́jẹ́. Tán bá ní èèyàn jókòó ẹ̀ jẹ́jẹ́, o pretend bígbà tó nífẹ̀ẹ́, o wá record ẹ̀, o wá jáde pé tó bá ṣó àwọn nǹkan tó wà lọ́wọ́ ẹ̀, ò ní ṣoríire tó bá ṣó ẹ̀.
Ló wà lọ́wọ́ ẹ̀.
Kí ni? Kò sí nǹkan kan. Ibi la wà ló wà lọ́wọ́ ẹ̀. Ìyá mi, mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ yín tán ni.
Bá ẹ sà, ẹ̀yin mo ti pè yín, ẹ̀ gbọ́ ni.
Ah, mo step out ni. Nínú tí wọ́n á play fún yín, nínú nǹkan tó ń gbé bọ̀ tá a dẹ̀ ready fún, bóyá wọ́n sọ fún wa pé bàbá Mohbad ló mú ènìyàn ṣòro wá, tí ò bá ti sí ń bẹ̀, ẹgbẹ́sẹ̀gbẹ́ kan. Tí wọn ò bá ti ní evidence pé bàbá Mohbad sọ pé tádùúrà bá pa Mohbad, ní ìfẹ́ kó fèsì justice, tí ò bá ti sínú tó ń gbé bọ̀, ẹgbẹ́sẹ̀gbẹ́ kan. Nínú tó ń gbé bọ̀, nínú tó ń gbé bọ̀, tí àbá ti sọ pé bàbá Mohbad ń lọ lẹ́yìn lọ prevent justice pé kí Wùmí ó má ṣẹ̀wọ̀n tó bá jẹ́ kó ló pa Mohbad.
Mr. Ishaq, ẹjọ́, wọ́n ní ká sòyìnbó, ó dàbí pé àwọn kan wà bí tàn gbọ́ Yorùbá. Ẹjọ́, wọ́n ní broken or English.
Yes, let me mix it. Whatever, let me tell you one thing where you should thank God today. Whoever has an intention of recording somebody has a script. And he will be acting that script. It's only God that will save innocent people who may not know the purpose of that setup. And I'm happy so far with what they have brought, with the background information that we have, and with the character of all of us that I know here. Guresi pass. Ah, oh, the thing became so mixed up at a time. You know what they did to Guresi with Borakete? Preventing Guresi from knowing what they are going to do at Borokete. The letter they wrote, the reason why Unyosoro did not even allow Baba to see that letter is because of Guresi. He knew that Guresi will interpret that letter, the content of that letter for Baba, and that is why they stopped from exposing even the letter to Muyiwa and Baba. If you see Guresi raising his voice, I will have raised my voice. Mummy Yeti will have raised his voice. Will have time. Is whoever is with Baba that was a doctor that will give Baba the right medicine at that time. And I said, with all the trials that that man passed through, he passed. Baba passed. So nobody should come and say, you think that he passed through and he came out. If you are not going to tell us that it's Aloba that brought a lawyer that took us backward, if our lawyer, Aloba is not the one. Is Aloba is not the one taming Adura? Is Adura still in the custody of Aloba? Is Aloba the one who handed Adura to King White? If you don't have voice note where Aloba said, "Please let King White keep my son, I will keep deceiving the public that I don't have access to him," then you have nothing. If you are not going to tell us that Aloba is leaking information to Wunmi, because all these things I'm listing out now, these are the role, these are the scripts, these are the acting that these people are doing. They brought it before Aloba, but they could not link Aloba to it. If you cannot tell us that Aloba is the one scaring informants, people who want to divulge information about the death of Mohbad, if it is not in that VN that you are playing, then you are failed. Because that is what you are doing. Scaring people who wanted to give information about what led, about the background of the life that Mohbad lived and the possible consequences of those lifestyle. Because Mohbad became tamed, became a slave under Wunmi. And that is the background. And you didn't want us to get that. But Aloba is not the one scaring the informant on that. If Aloba is not the one who wrote petition against the comrades on the field, if that is not in the VN that you are playing, or Aloba endorse it, Go and write petition to scare some comrades. I've mentioned informant. I'm talking about comrades now. Then what are you talking about? A man who was strategizing, a man who was looking for a way out, a man who thought he was brainstorming with his think tank. He will think right and he will think left. They will shout, they will mock, they will do all kind of things in-house before they conclude and come to the public to present their final position to us. So if you want to come and tell us things that Aloba was digesting behind as true color of Aloba, things that did not manifest in Aloba as true color of Aloba, then we are not mumu now. We are past that stage o. And I'm happy, even before I spoke here, Mama T, all of you here, you have laid background to whatever I'm saying now. So I feel comfortable that I'm so happy that even if these people want to bend 1,000 times, I have people on ground who will neutralize all their lies and manipulation. If at this point you cannot tell us that Aloba was happy when the pathologist even told him that he will not reveal the outcome of that no, autopsy and toxicology to him, but rather it was your own team, your own group, the platform where you normally sit comfortably, Lagata, where they were telling us that the pathologist was right not to reveal the outcome of his exercise to us. You were justifying it. Bossman was defending the lawyer, the former lawyer, and the pathologist that they are right. But Baba was not satisfied with that. Baba wanted to see that report. Baba wanted to monitor things, to hijack it from him. If the VN could not tell us that Baba was also happy or was Baba was part of that plan, then what kind of entertainment are you bringing up to twist our head as evidence that you have against Baba? If there is no evidence that Baba worked to prevent DNA, what do you want to tell us? What do you want to tell us? You want to come and present a brainstorming session with Aloba as what? Who is lying or who is preventing the suspect from talking? Is it Aloba? Who brought the idea that Baba is a suspect? Did Baba ever tell you that he was part of anything in that VN? Is it in that VN that Baba told you that he was in the house on Monday? If you cannot give us a VN that Baba will say, "Ọwọ́ mi náà lọ́mọ mi dẹ̀ kú sí o, mo dẹ̀ sá kúrò ńbẹ̀ o, I ran away from Lekki o to Ikorodu o to pretend o that I did not know." If you cannot play us that VN, because you sat on a platform when they were calling Aloba suspect, and you must have been comfortable there because you have an information. If you can't show us a VN that confirm that position, then you have nothing. I've seen you on a platform where this man was being lied against. And you said you are part of him, you know everything that went on. So come and confirm from your VN that Baba was in the house on Monday or Baba was a suspect in this case. If you cannot give us that, you are just entertaining yourself. Today, somebody is saying, and they said Baba did this. After Mohbad kpai, what did Tenny told us? He said Baba is wicked for saying he will not do rituals. That what is wrong if Baba does ritual is part of being Abiyamo, his fatherhood, for Baba to go and do ritual. That that time that they said Baba should carry him to go and roll, that Baba should have carried Mohbad to go and do ritual. If you now hear today that Baba kill ram, Baba kill goat, Baba kill chicken, did Baba kill human being? So what do you want to tell us? Ah, you are the people who told us now that when the Akan Baba who claimed to be the father said he cannot do sacrifice for Mohbad. Kenny was even cursing him when Baba said, "Mi ò mọ ibi tó ti ń ṣe, mi ò mọ ibi tó ti ń ṣe lé." Tony was cursing the man. So the same people that boasted of Sangbeto, the same people that boasted of Oro, the same people that boasted of Shashe, will now come and tell you that Baba said he was doing something. Aloba should go and kill cow. He should go and kill ram. He should go and build kitchen.
He should do whatever. So long Aloba did not kill human being to look for the death of if you don't have evidence that Aloba kill human being to look for justice, you cannot tell us that Aloba has committed crime to look for justice. Whatever you are playing for us now is entertainment. It's entertainment. Bàbá pe ewúrẹ́, bàbá pàgùntàn, bàbá jàsejẹ. Èyí náà lẹ síbẹ̀, you are the one who told us now that you should go that route, that you should stop being a nice man, that you should stop being a man that will say it's just did Baba kill human being? So what do you want to tell us? On Papariano platform now, what are they discussing? Just like 30 minutes ago, they claim anti-justice have infiltrated them. And they now ask whoever is going to be coming. What is his name? Is it Eric Lee or what is his name on that platform? Say who that they want Papariano to sanction it, that whoever is coming to their platform now will swear with himself, his children, his mother, his wife, that he has never collected a kobo, because they now know that anti-justice is infiltrating everywhere. And they are now saying that people have been paid. Is it Baba that is also paying people? If it is in that VN that Baba is the one paying people, or Baba has collected money to be handing over to people to prevent justice, play it. What do you want to play about Baba? If Baba has a disagreement with his wife, is that part of justice? Baba went to do ritual to find whatever killed. Is that part of what killed Mohbad? And Mohbad, Guresi at a time and shouted at Baba, Baba, yes, he was a doctor at that time. He must apply injection at a time. And the man must have seen some things too. It doesn't mean Guresi will be perfect. Guresi will make his mistake. Baba will make his mistake. But they have never sacrificed the principle. They have never sacrificed the cause of justice. I listened to one of the Nollywood actor today. He's not the kind of actor like Yomi. That is Kenneth Okonkwo. He's a Nollywood actor as well. And he quoted, he said something that moved me. Never compromise your principle, even if it will lead to difficulties in a short time. Whatever you are playing to us now are those difficulties, are those stress, are those injected, I said injected problems from you guys that Baba had to overcome. But that did not make the man to abandon his principle. I will say again, he said, never compromise your principle. Even if it will lead to difficulties in a short time. The difficulties is what we are playing out now. Because you were in the life of that man as a poison. The poison that Baba swallowed and he was vomiting is what you are playing for us now. And we expect more of it. Play more of it so that we can know the poison that Aloba swallowed. Inú mi dùn that you now came, whether you say you are not the one leaking it, you recorded it and you send it out. Nobody forced those things out of your phone. And that means that you have a motive. Alọ́ba Ọlọ́run ló jọ ìyẹn tiẹ̀ máa ń pòwe ńgbà míì òwe akọ wọn bá twist ẹ̀ lẹ́nìí. Even when they are playing for us now, if there is a part that will indict them seriously, they will have edited it. Because ẹn tó à ń sọ òpẹ́ mú ẹn tó ń sọ́yàn tó wà tó ń sọ́yàn wọ́n lágbára. He will pretend to be nice. He will pretend to be good because he knows that he's recording everything for a purpose. And he must be recording it for today because he knew that someday something will happen and he will now use it to come and cause distraction. But thank God that we have people who are intelligent. Thank God we have people who are principled. Thank God we have people whose conviction can carry, can even absorb the Shortcomings of Aloba. Conviction táwa ní on justice for Mohbad. Àlá àti fọ́jú kẹ́ ẹ gbé 1,000 mistake of Aloba àárí. Kẹ́ ẹ máa gbé bọ̀. Aloba dé o, tí ò bá ti pààyàn, tí ò dẹ̀ lọ́wọ́ ń kú iye, tí ò lọ́wọ́ nù kú tó pa ọmọ ẹ̀, kò sí nǹkan kan tẹ́ ẹ fẹ́ gbé wá. Alọ́ba dọ̀gbọ̀ Olúmọ, kó lọ bọ́ náà nìyẹn. Àwọn èèyàn ní ń bọ̀. Àwọn tí ń bọ́ Nàìjíríà ń ṣe criminal. Wọ́n ṣe criminal. Ṣé bí Kírísítẹ́nì ni Mohbad? Ṣé bẹ́yìn náà pa àfa wálé ńjọ́ tó kú? Kí ni iṣẹ́ tá àfa ń ṣe ń bẹ̀? Àfa ò tẹ̀lé débi tó ti fẹ́ sí ni. Kí ni àfa ń wá ń bẹ̀? Kí ni àfa ń wá ń bẹ̀ tó ń tẹ̀lé wọn kiri? Àfa tó tẹ̀lé wọn bí tó ti fẹ́ sí ń Kòròdú máa ń ṣọ̀kan náà làmọ́lẹ̀ lẹ́yìn ìgbà yẹn. Àbẹ́ ìròkojú wá fọ́ ni, àmọ́ bí gbogbo ẹ̀ ti ń wá ni. Alẹ́ba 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 náà says this. Kí ló dé tẹ̀yìn ń twist gbogbo nǹkan mọ́ lọ́wọ́? Wọ́n náà lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Kí ni what do you people, why, what is the fear tẹ́ ẹ ní that you did not make things straight with Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀? Kí ló dé tẹ̀ lè ju ọwọ́ lẹ̀? Kí ni wọ́n ní bàbá lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń sìn? Kí n ti sáré fò lọ bẹ̀. I want to know whatever is going to happen there. Something is wrong. You will always want to be ahead of the man. And since the man cut all of you up, you became restless. No wonder the pressure, the cause, the attack was so much. Because ẹ ní access sí bàbá yẹn. No more access. Eléyìí tẹ́ ẹ record lánàá, sọmọ pé náà lè ń gbé jáde. Níjọ́ tí wọ́n ti tilẹ̀kùn mọ́ yín lọ́wọ́, bring out your whatever you know. Some people are still with him today. How come they are celebrating him? How come that attitude that you want to come and tell us now will manifest to the extent that people will now see him and say, "Ah, this man is not really fighting justice"? Why is it now that people's mind is now solidified? People are now convinced that this is the time to even go on. And you can no longer stand the unity. You can't stand it. You can't stand the unity. I've told you before that these trustees now, the structure is now in layer. You can see that the inner caucus, even with the way we are now, you can see how we make mess of the so-called power of attorney. It's there where it is. No longer relevant. That is because ẹ̀yin lẹ jẹ́ kó wà relevant tẹ́lẹ̀. Ẹ̀yin lẹ fẹ́ gba tó ń pè power of attorney yẹn sọ́wọ́. Ẹ wá lọ mú ẹni tó ní lọ́wọ́ gan lọ́rẹ̀ẹ́, ẹni yẹn ò dọ̀kún mọ̀ta kò mọ̀ rẹ́. Gbogbo àwọn tó bá ti wá ń sòótọ́ fún Múyìwá ń gbà yẹn, ẹ̀ twist ẹ̀ bí bọ́tà ni wọ́n jẹ́ fún ni. Torí ẹ̀yin fẹ́ wọlé, ẹ wá bá Múyìwá sọ̀rẹ́, ọ̀tá dẹ̀ ní. Ẹ̀yin náà lẹ́dẹ̀ tó release gbogbo ohun tó Múyìwá bá ti agree with based on the background information that you give him. Ẹ̀yin náà lẹ́tún máa lọ reveal ẹ̀ lọ́dọ̀ àwọn paparano that can you believe that the man agreed to this? Can you believe that the man even said this? Can you believe that this? And you be the one that will provide these people background information that will make them to concede to some things. Ṣé wá rí gbogbo ẹ̀mọ́ lẹ́nu? People should get it clear. Ọlọ́run ló ń dì nígbà èèyàn. Ẹni tó bá ti sick, ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ ìlú níṣẹ́ ṣe o. Ọlọ́run máa ní jẹ́ ká ní èèyàn burúkú lẹ́gbẹ̀ẹ́ o. Àwọn tó sọ̀rọ̀ àdì bàbá lánàá, iṣẹ́ tó ń ṣe ní tá a fi débi tá a dé yìí. Nǹkan ń pè ní Yorùbá lè rí. Ẹni tó bá bí ní 80s sí abroad may not understand what we are talking about here. Ẹni tó bá bí 60s, 70s, ó máa yé wọn dáadáa. Ẹni tó bá gbé ilẹ̀ Yorùbá rí, ó máa yé dáadáa. Background information tí wọ́n ń gbé wá tó ń manipulate, òun tó ń sojú lásán, àwọn tẹ̀ ń wò yín ṣóògùn. I said it either yesterday or this morning that ẹ̀sùn alọ́ba wọ́n ṣoògùn sálọ́ba, wọ́n ṣoògùn sí Gùrẹ́sì, kò sí nǹkan tó ń ṣe tán. If not, gbogbo narrative tó ń twist lẹ́yìn ẹ̀ bá má rí ń ta. Pàkúté ti mú wọn lọ́wọ́ ni. Ẹ̀ẹ́dẹ̀ níbi kankan tẹ́ máa gbé ọ̀rọ̀ tẹ́ máa gbé lọ. Alọ́ba ti borí yín. Ẹjọ́ kí ni gbogbo tó wà ní tó fẹ́ toast fún wa ní? Kí ló sònú tó ń play fún us that Aloba is not after justice? So you now want to play Aloba's reactions to issues as what? Ṣálọ́ba ní tẹ́ ẹ bá ti dọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ẹjọ́ ẹ bá mi dọwọ́ bo justice lẹ́yìn.
Kálọ́pàá sọ wípé kóòtù àbí coroner tó sit, please, if any of you knows anybody with fact or anybody who has evidence, please don't let us bring the person. Or Alọ́ba sọ wípé tọ́mọ nǹkan bá wà nínú justice yẹn, nǹkan afẹ́kẹ́ play nìyẹn, not all this entertainment show ẹ wá fẹ́ máa hype fún wa pé can you hear that? Can you hear that? What do you hear? Relate it to justice. Anything you bring up that you cannot relate to justice does not make sense to us. Anything that you want to play to us that you cannot relate to justice kò mean anything fún wa. Mọ̀mí Yétì, gbogbo tó ń gbé wá entertainment ni. Mọ̀mí ayé kò tọ́, gbogbo tó ń gbé bọ̀ entertainment ni. They cannot use it to break anything that is going on now. It is too late for them. Thank you all.
Taishak, àwa ti dúró dè wọ́n, àwa fẹ́ ganu sí àti ganu sí nation. Thank you, sir. God bless you. Thank you, sir. Someone like me o, ah, let them bring it out. Ẹ̀yin lè máa tẹ́, àwa la máa rẹ́yìn ẹ̀ bí. Ìnàkí, àwa la máa rẹ́yìn ẹ̀. Ìdòwú, Ògún, whatever tí bàbá ẹ bá lè máa jẹ́, àwa la máa rẹ́yìn ẹ̀. Ìnàkí, ìnàkí, àwa la máa rẹ́yìn ẹ̀. Níbí yìí, lọ gbé wá, ìwọ record bàbá. Record yìí náà ni bọ̀bọ̀ Canada àbí kí náà ló ń jẹ́ ẹlẹ́nu tó máa ń foam yẹn, kí lórúkọ ẹ̀? Boss Rat. Recording náà ló ń record. Recording náà ni Boss Rat record. Bàbá já ní block, ó fẹ́ lọ forí gbá mọ́tò kó kú dànù.
Recording yẹn àti narrative tó ń gbé wáyé, ṣé ẹ mọ̀ pé tí ń ṣé ẹ mọ̀ pé àgbò tó ń sọ yìí kò ní ìsí wa? Ṣé ẹ mọ̀ ká ti ń gbọ́ lórí àwọn platform kan?
Bẹ́ẹ̀ ni wọ́n á láti kí n sọ pé tó bá play bàbá yín fún yín, bàbá yín, bàbá yín, bàbá wa kẹ̀dẹ̀.
Ìtò rìn láìlè lórí nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ìtò rò báwọn fi lè bá lọ́ba jà nìyẹn. Àṣírí wọn tú ní Àwọn dìdìrìn wọ́n wá rò pé bóyá wọ́n ṣe láwọn ń ṣe fracas, àwọn tó máa ń fi sensational news láti kó lọ́pọlọ, wọ́n rò pé òun là wa.
ìdànù.
Ìtò rò pé àwọn fẹ́ ṣe nìyẹn. Báwa ní pé ẹ ah, voice note kan tún tó àtúgbọ́ tí bàbá yín sọ báyìí o, níbo adúró pa.
Mummy, Mr. Ishak, Mr. Ishak, ó ti wà ní fracas tipẹ́. Kárí ẹ̀ kí lorúkọ ẹ̀? Lagata.
Ẹnìkan mà ní ká gbé òun gòkè o, spicy.
Wàá rí ẹ̀wọ̀n ní UK yìí ló máa ti rẹ́wọ̀n yẹn re, wà láìtàláì. Máa bẹ́ẹ̀ múlẹ̀ kàkà bẹ́ẹ̀ máa mú gàrí. Tí ò bá gbé voice note tó jẹ́ original bọ́ta, tí ẹ máa bàjẹ́.
Èní la ṣàmọ̀ bẹ́ẹ̀ ṣe ń distort voice note. Àwa lè fẹ́ máa deceive. Àwa a ti dúró tó. A ó sọ fún yìí ìpálọ̀bà ló ní ìjọba.
A ó sọ fún ìpálọ́ba ló ní ìjọba.
Joseph Ló ní ìjọba. Ẹ̀yin lọ̀rẹ́ Ìgbò, ẹ̀yin lọ̀rẹ́ Haúsá, ẹ gbogbo àwùjẹ́ ní orò jẹ́ ní eégún. A ó sọ fún yín pálọ́bà ló ní ìjọba. Ó yá, ẹ tó bẹ́ẹ̀ níbo voice note yẹn kú mọ́
Wọ́n tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀.
Voice note yẹn ó máa kú mọ́ wọn lọ́wọ́ ni. Voice note yẹn àtúbà wọn analyse ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Dá fún gbogbo yín. Níbo lẹ ti ń bọ̀? Ẹ̀yin tó yẹ pé owó ju ẹ̀mí lọ fún yín, owó ju ẹ̀mí lọ. Bàbá tó ọmọ ẹ̀ kú, kí ni motive wá dúró lẹ́gbẹ̀ẹ́ orí kan yẹn? And that recording left your phone for what? To justify what? What is the motive of recording the man? Ibi ilẹ̀ ti máa gbọ́. Ẹ̀yin yẹn dẹ̀ sọ pé a ní àṣírí yóò ní bò. Ó sọ fún pé ẹ ti ní plan láti fẹ́ tú àṣírí Alọ́ba. Ṣé wàá rí pé àṣírí yín ló ń tú? Ọpọlọ wa, ẹrù pọpọlọ tí wàá dọ̀bálẹ̀ ni. Tọpọlọ tí wàá dọ̀bálẹ̀ ni. Ṣé láti sinẹ́ inú ẹ̀ máa dùn pé ìyàwó ẹ̀ record ẹ̀ nulẹ̀, àbọ̀mọ̀ ẹ̀ record ẹ̀ nulẹ̀, àbọ̀rẹ̀ ẹ̀ record ẹ̀ pamọ́? Ṣé inú ẹ̀ á dùn? Orí platform tẹ́ ẹ bá ti fẹ́ máa play níta lọ́ba sọ, ẹni tẹ́ ẹ kọ́kọ́ máa sọ fúnra yín nìyẹn.
Kí lẹ rí lára bàbá tó mi ẹ̀ kú tẹ̀ fi ń record ẹ̀? Is there any danger at the time tẹ́ ẹ sọ pé ẹ̀ ń bá mourn? Is there any danger or information tẹ́ ẹ ní tó necessitate tọkọ àtìyàwó bá ń jà tán rí danger is different? But in this case, ẹni motive yìí ni pé ẹ lọ mourn pẹ̀lú ẹ̀. Ẹ̀yin gan tún ní ẹlẹ́, you are there ẹ láti lè assist ẹ to handle some things. Ẹ̀yin ilẹ̀ ti position ara yín lánàá pé you are in position to even handle the power of Anthony, pé kó gbé fún yín. Ṣé judgement Alọ́ba lórí yín ò wá correct báyìí tó sá fún yín? Ṣé judgement ò kò correct? Ṣé n tó ń ṣe fọ́ọ̀mù ẹ̀kọ́ lẹ̀ ń ṣe fún yín? Ṣé n tó gbé wa lórí justice tá à ń ṣe yìí, tá à ń kà lé ní, ṣé nǹkan lẹ̀ ń ṣe fọ́ọ̀mù? Ṣé nǹkan lẹ̀ ń ṣe fún bàbá yìí? Ẹ báwọn kan lọmọ yẹn tẹ̀lé lọ London tó lọ bá ṣe show, kán dẹ̀ lọmọ náà sọ nǹkan fún wọn, kán record ẹ̀ pamọ́. Ṣé bí wọ́n lọ trade information tọmọ yẹn sọ fún wọn náà ni? Ṣé báwọn tọmọ yẹn pàdé náà ló sell ọmọ yẹn out? Ṣé bọ́mọ yẹn ti ní plan kó n fẹ́ relocate? Kí ló dé pé at that same time, ẹ wo intensity of even the wife following him to the show, make sure that he follow him back, make sure that he bàbá monitoring yẹn information náà ni now. Kí ló dé tẹ́ pé ilẹ̀ wà lọ́dọ̀ Wùmí lánàá, tẹ́ ẹ padà, tẹ́ ẹ tó sojú bí ẹgbẹ́ ẹ̀ sọ̀rọ̀ lọ́dọ̀ bàbá bẹ́ẹ̀ tó ń bọ̀ rẹ̀, gbogbo àwọn tán wá ní ó betray bàbá ìpátá àbọ̀wọ̀ yín bẹ̀. You are friends to all of them. You will sit on a platform. Was with IBB for how many, for so long? Bá a ṣe ń pariwo pé IBB, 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 ìjọ wo lẹ rí Fálàyé kó jáde wá to come and expose anything about IBB regime? Tó ń pè confidentiality nìyẹn, ìtọ́ ń pè léyìn nìyẹn. Ẹ rò pé inú ẹ̀ dùn sí gbogbo tó ṣẹlẹ̀ ni, but integrity, the character of a man. Ah, one prof from Osun State came out recently to grant an interview nígbà lórí CBN governor yìí. He said when he walked in with former governor of Osun State, Bisi Akande, and after they briefed Buhari, he said Buhari said they can go. As they were going, the security aide stopped him and said, "Come back." They allowed Bisi Akande to go, but they did not allow him to go. Professor Soleye, the former senator. They said he should come back. He said when he got back, he said, "Ah, Oga, you allow governor to go, Governor Bisi Akande. You said I should stay back. Hope I've not committed anything new." He said, "What we discuss here, I don't want to hear it outside." Buhari told him that because I know Bisi Akande in their tasted power, he's a man of integrity. I know what we discuss here, I will not hear it outside. But you, I don't know you yet. That's a test. Tẹ́yìn fail lẹ́yìn. O sí pẹ̀lú bàbá mọ́. O fẹ́ fi brainstorming section tó ní pẹ̀lú bàbá to fight him. Bàbá tọ́mọ ẹ̀ kú tó navigate, tó ń pàtó kélo ẹ̀ pé, "How do I get out of here?" That moment, that vulnerable moment is what you want to bring out now to fight the man. You are dead conscience. You are wicked. You are wicked. Obìnrin tó bá fẹ́rù àwọn eléyìí kó sá. Obìnrin tó bá pàdé wọn lọ́nà kó sá. Kí ni bàbá sọ? Ó ní kẹ́ ẹ ó ní kólúkà gbẹnu sí bó bá ṣe lágbára kó rìn mú ọ̀wọ́ ẹ̀. Kí ni bàbá yẹn ti sọ pa wọn? Ta ni bàbá yẹn ti wá sọ̀rọ̀ ẹnu wọn? Ó lóun ò bá yín ṣe. Is it by force? Ẹni bùrẹ́ ṣe pariwo mọ́, ó lóun wà comfortable pẹ̀lú ẹ̀. Orí ìkànnì la wa tí mọ̀mí yé ti pariwo mọ́ mú ìwá. Ó tún dijọ́ kejì, ó di program tí mọ̀mí méjì tún ti defend mọ́ ìwá nìyẹn kan tó fẹ́ bá wọn jà. And that is to tell you that whatever stand she has is not out of bitterness, it's not out of hate. She's being real, she's herself. Ó ṣe téèyàn kan máa wò pé ẹ wọ́n sọ̀rọ̀ ẹ̀ báyìí, ah, torí pé mo ti ní nǹkan kan nílẹ̀ pẹ̀lú ẹ̀, ẹ jẹ́ lọ kàn pa. Ó ní tó bá yẹ pé bàbá ṣe fẹ́ nìyẹn pẹ̀lú nǹkan báyìí táwọn kan dẹ̀ rí. Mọ̀mí yẹn tí was still referring to the person who made the submission that day pé ọmọ kékeré lẹ́nu tó make submission yẹn o, but ọ̀rọ̀ wà ní nǹkan tó sọ. That is to tell you that she's not bitter. Èèyàn lè raise the voice at the bó ṣe feel at that point in time.
Or kó wò pé raising my voice at this point in time will be the way out, or to send signal or a message to whoever is in charge at that time that please, people are not joking here. O rò pé àmọ́ nǹkan bá ń ṣe, o rò pé téèyàn kan bá
Call him. Mr. Isha, you call him and record him. If you call him, my pain and what makes me like, why is people like this? This man will never pick his phone to call you. You call him.
You pretend to be friends. You be advising him. Baba, why do you
The next thing, you start recording him.
And even look at the content of the message. You were telling that man not to entertain some people. Whereas ìwọ tó ń advice ẹ̀ gangan ní danger tó recording. Oní Gùrẹ́sì allow some people to have access to the man. Ìwọ tó ń advice baba not to listen to those people. You are the same person recording the mama. Ẹ wo, wọ́n ní pé kú yóò pa ni tòde òde.
Ọ̀rọ̀ Gùrẹ́sì yìí, bàbá ti jáde lẹ́ẹ̀mẹ́ta tó ti sọ ọ̀rọ̀ yìí. What is new in it again? Bàbá ti jáde lẹ́ẹ̀mẹ́ta, and the next thing, nǹkan tẹ́mi rí nínú ẹ̀ ni pé nǹkan tẹ́ ẹ sọ débi tí Gùrẹ́sì sọ pé mo máa nà yín lójú ọmọ yín, ó mẹ́nu bà á. Nǹkan tẹ́ ẹ sọ débẹ̀, nǹkan tẹ́ ẹ lẹ̀ sọ débẹ̀ ni pé bàbá Gùrẹ́sì sọ yìí pé chairman ti pe bàbá, kò pe bàbá lójú Gùrẹ́sì. Gùrẹ́sì sọ fún bàbá pé àwọn ọ̀rẹ́ òun kan wà òun bọ̀. Bàbá Gùrẹ́sì wá rí i pé àwọn ọ̀rẹ́ yẹn, ó rò bóyá àwọn ọ̀rẹ́ tí bàbá ti ní tẹ́lẹ̀ ni. Ṣáwọn ọ̀rẹ́ yẹn ń gbé l'Àbújá? Bàbá ní rárá, pé bọ̀ tí wọ́n ń bọ̀. Ìgbà tí Gùrẹ́sì máa rí, ó rí i pé chairman ni. Gùrẹ́sì ò mọ chairman as chairman, ó mọ gẹ́gẹ́ bí aṣíwájú. Ẹ wá ń bá Gùrẹ́sì wí pé kí ló dé tẹ́ fi jẹ́ kí ó fi jẹ́ kí chairman wá rí bàbá? Gùrẹ́sì ṣàlàyé pé bàbá àti chairman ti sọ̀rọ̀, chairman ò introduce ara ẹ̀ lórúkọ tóun mọ̀, torí gbà tí bàbá máa sọ fún ó ní chairman. Ìgbà tí Gùrẹ́sì máa rí, ó láṣíwájú. We were all here nígbà tí kinní yẹn ṣẹlẹ̀. Kí wá ní release kinní tó wá release síta ń sìn? Kí ló fi justify nǹkan tó ṣẹlẹ̀?
Onítùmọ̀ a máa fi jókè ń bí ni.
Bàbá Gùrẹ́sì wá sọ pé bàbá ẹ̀wù àwọn ọmọ kékeré wípé nǹkan tẹ́ ẹ ṣe yìí, tẹ́ bá tún padà ṣe, òun á gbé yín, òun á dá yín délẹ̀ lójú àwọn ọmọ yín, àwọn máa nà yín. Ẹ wá gbé yẹn, ẹ wá pọ́nlé, ẹ wá pọ́nlé.
Kí ni ìtumọ̀ yẹn? Kí ni ìtumọ̀ yẹn?
Ẹ wá pọ́nlé.
Kí ni ìyẹn jẹ́ bí? Ìyẹn jẹ́ bí.
Ẹ wá pọ́nlé just to make sure pé ẹ yọ Gùrẹ́sì kúrò lára bàbá. Ọkùnrin tó ń jẹ́ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yẹn, ó wo gbogbo yín báyìí, ó ní Gùrẹ́sì the last man standing. Ṣé ẹ rò pé máa yẹn ò mọ nǹkan tó rí tó fi sọ̀rọ̀ yẹn ni? Ṣé ẹ rò bóyá máa yẹn
Bosman ṣe ń pè wọlé, Bosman ṣáà ń pè wọlé, kó ṣáà recognize òun, ìyẹn Bosman.
Ṣé ẹ rò pé máa yẹn ò mọ nǹkan tó rí tó fi sọ pé last man standing?
For the past year, I played
Ọjọ́ ẹ ní ìtìmọ̀ ẹjọ́ torí Ọlọ́run. Nígbà tí wọ́n pe wọ́n yẹn ní last man standing, ìgbà tí wọ́n fẹ́ gba ẹ̀yìn bàbá tó lọ lo dubious way láti gba owó padà lọ́wọ́ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, wọn ò sọ fún bàbá, wọn ò sọ fẹ́ni kankan. Gùrẹ́sì ni Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kọ́kọ́ pè pé tó gbọ́ nípa àwọn tó fẹ́ kọ lẹ́tà wá gbowó. Ṣé tí ò bá trust Gùrẹ́sì, ṣé wọn kò tún ní kówó fáwọn olè agbàyàn ní lọ́ọ̀yà, agbàyàn ní lọ́ọ̀yà?
Àní kán fún wa ní fídíò, kán fún wa ní fídíò ibi tí Gùrẹ́sì ti gbé bàbá kọ́rùn báyìí tó la bàbá mọ́lẹ̀. A máa fi jókè kí ni.
Olórí burúkú tó ṣe mú bí múnà kí yìí, o lè gbé record yẹn síta, ṣùgbọ́n o ò gbé record síta ibi tí ènìyàn ṣòro ti kọ lẹ́tà tó fẹ́ lọ fi gba owó lẹ́yìn.
Àwọn ní gbé
Record yẹn síta bó ṣe fẹ́ da bàbá lágbónú láti bà bàbá jẹ́. Tó bá yẹ kó wọ́n yẹn já sọ́wọ́ àwọn people yẹn, bàbá máa jáde, á lóun ò lówó, wá lórówó. Ta ló mọ irú signature tó forge síbẹ̀ yẹn tó máa lálọ́ba ló sign ẹ̀? Ayé ò ní dasẹ́. Ìwọ tó lóun jẹ́ Làgàtà Fatai kò ní ṣoríire. Ọwọ́ agbèrè Gùrẹ́sì tán pè tó ṣẹ̀ṣẹ̀ wá ta bàbá lọ́lọ́gbọ́ pé ṣe fẹ́ gbowó ni, wọ́n máa kọ lẹ́tà tí ọ̀rọ̀ yẹn fi tú síta. Lágàtà Ìdòwú Fatai, ò ní ṣoríire, ò ní jèrè ọmọ gbogbo tó bá tara ẹ̀ jáde.
Wọ́n fẹ́ bá bàbá jẹ́ wájú níwájú Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ni.
Wọ́n fún wa ní fídíò. Ó kúrò lọ́jọ́.
Àwọn olórí burúkú àti Táíwò Dòmósùn, àwọn olóṣì. Ajẹ́wà UK ní wọ́n wá bíjà yà. Ẹ̀yẹ olófò. I challenge you.
Okay, sorry, General Ishak, má bínú. Good morning, good afternoon, good evening to all the generals and the gladiators. God bless you for all you do. General Spicy Gist, General Yekoto, Gladiator Anu, General Sesame, General Matito, Gladiator Elizabeth, General 8070, and General Ishak. Thank you very much for the wonderful jobs you have been doing in supporting the quest of justice. God that has brought us this far will take us further in the mighty name of Jesus. We celebrate the great fathers among us, and we also celebrate the great mothers among us. Because without the mothers, there will not be any fathers. And so we thank you all for being good parents for your children and for ensuring that your children are taught the ways of the Lord. And then I also pray that our children and our grandchildren will never meet Wumi Cynthia Adebanjo in their life in the mighty name of Jesus. I also pray that our children will not meet betrayers like Lagata in their lives in the mighty name of Jesus. We really appreciate you. I heard Lagata today when he was boasting again, mentioning names and doing all that. That ó máa gbé recording jáde sẹ́ ẹ̀, ó máa gbé picture jáde, ó máa gbé video jáde sẹ́ ẹ̀. I don't understand. Somebody needs to get in touch with Lagata because it's so obvious that Lagata is going down the drain, is going through the path of destructions that Bossrat went through, and he has not recovered since that time. When you begin to say, "Màá gbé jáde, I have evidence, I have evidence," at the end of the day, we have not seen anything. What we have seen is caricatures. What we are seeing is make believe. What we are hearing is doctor audio with no critical evidence. I don't understand. It only gives so much questions on your personality as a man. And people say you are in the UK. I don't know. Maybe you don't know the laws of the land in the country you are. You say you recorded. If you call me and if I don't trust you, I will share recording. When I listened to you saying that statement, I just laughed three times in my closet. Yes, I just laughed three times in my closet. You are in UK, according to you, and yet you are confident to come out to the public and confirm that you are putting people on recording without their consent. Lagata, you are going on a path of destructions. You think you have somebody or you have some people or you are kidika kidika, you are kidika kidika. I'm telling you the truth. You are just playing with the tail of a tiger. You are playing chess in a lion's den. You are confirming that you have share what can see recording, and you are saying you want to bring out the recording, and yet you are in the UK, according to what people are saying, and you are telling me you don't know the laws of the land about confidentiality, about recording people without their consent, about defaming people, about doing cut and sew, and you are still saying you are IT guru. So you say, "Ah, our IT lele now, ah, a máa gbé wọn sí kọ̀ǹpútà ni, a máa ṣá wọn sí kọ̀ǹpútà."
Fọ́ kọ̀ǹpútà ni àwa máa ń
I don't understand. Ẹ o lè máa fọ́ kọ̀ǹpútà ni. I don't understand. I don't understand where you are getting your brains. Eh? You are committing crimes and you are still bold enough to come out and be talking about it. Well, I don't have anything to discuss with you. Because the last time I checked, you have not really talked about me. But let me tell you something. This part you are towing with Baba Mohbad, the emperor, we only put you in destitute. We put you in a place of desolation.
Will put you in a jeopardy that you will not be able to contain. Go and check the record. Nobody has come against that Baba and remain standing. You will not be the first to break that rule. So if you think you come against Baba Aloba and you remain standing, check your record, check your history. Those that are more important than you, they did it. But yet, they are now lying low on their bellies. Leap. No, you need to look before you leap. You need to smell before you take. Take before you eat. You need to eat before you chew. You need to chew before you swallow. You need to swallow before you digest, before you be talking about defecating. You need to know the kind of issues you are getting yourself into. The Latif Olórí that you are meeting, you think Lati can give you a consolation? A man that cannot even console himself, a man that cannot even fight for himself, you think he will be the one to come and fight for you? I pity you. I really pity you. But nevertheless, we are waiting. We are just waiting, okay?
Cannot come and inherit anybody's enemy o.
I can't inherit anybody's enemy. Go and bring all those doctor audios. We'll be here waiting for you. But when the chips are down, you will know that you got nobody. You can go and write that down. Thank you and God bless you all.
Tí is already down, a tún gbẹ́ kòtò tó máa jábọ́ sí i.
Mr. Bukky ti jáde o, ṣé ká máa lọ ní ká padà wá?
Ẹni tó bá fẹ́ lọ ọ̀gbọ́n ìdè kó máa lọ extreme ẹ̀.
Yeah, she was just setting up.
Ah, ah, Lati is already down. Nǹkan tí Lati gbé sọ́wọ́ náà ń gbé jáde yẹn tá a bá play bàbá wa, bàbá wa gallant, bàbá wa forever. Hmm? Bàbá wa forever, bàbá wa gallant. Àwa ò dúró o, àdúró táwọn ìkà. Àdúró táwọn ìkà. Làgàtà Ìdòwú, ayé ẹ̀ ti bàjẹ́ lórí ibi tó dé yìí. Wọ́n ló ń gbé ní UK, ara ọ̀rọ̀ ẹ̀. Olórí burúkú somebody. Olórí burúkú somebody. Thank you, our olórí burúkú somebody. Olórí burúkú somebody.
Ẹ jẹ́ má bínú, ẹ káàsán everybody. Mi tẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ gan because mi tẹ̀ sí TikTok kan láti bí ọjọ́ mélòó kan lẹ́yìn. Mi dúró in the next 30 minutes, but mi nǹkan tí mò ń gbọ́n sìn, it's just making me sad. I will not lie. Because tí o bá expect yàn, tí o bá tún yàn síbi tí, ah God, tó bá tún yàn síbi ibi tó ga, tó bá bẹ́ nìyẹn níbi kúkúrú, ó máa ń dún yàn gan. God who made me. Ó máa ń dún yàn gan tí mo bá tẹ̀ bá gbìyàn síbi tó ga báyìí, tẹ́ bá bá níbi tí ó kúrú báyìí.
Làgàtà ò sí níbi tó ga, ibi kúkúrú ló wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, akàn wá kòtò sí.
Because I don't know, Ṣe mọ̀ wọ́n mi ẹ mọ̀ pé ṣe rí mi mọ̀ bóyá opinion mi máa ń yàtọ̀ ni. I remember, is it not last month tí wọ́n sọ̀rọ̀ Làgàtà? Tó ń sọ̀rọ̀ Làgàtà, mo fẹ́ àwọn èèyàn dídì ń bú mi ni pé bóyá mo ti wà compromise, mo ti ṣe kíní kan, because I was like, that's my opinion and that was what I know. But him recording Baba, that's the highest of it. Even though you record Baba, you playing it or you want to use it against him, that's the worst thing you can ever do. Does not make any sense. How do you want people to trust you by you recording people and down? And you expect people to trust you? Like me, I don't record people. Me, tell what ṣe concept. Me and then me ní reason to record it, no matter how. So why will you now record Baba of all people and you want to use this against him because you're having issue with people at this moment? Okay, let's assume pé bóyá bébí àti wọ́n jọ máa ń sọ̀rọ̀ dáadáa. Ṣé máa ń sọ̀rọ̀ dáadáa ní certain. So kí ẹ pé ìdájọ́ wá sọ̀rọ̀ yìí, kí wọ́n máa record wọn, kí máa record wọn, kọ́ wá ní issue, kí wá post ẹ̀, kí máa lọ against wọn. Does that make any sense? If you have issue with someone, face that person. Má wà fún bàbá.
Kò make any sense. You don't have any issue with that man. And I hear something, àwọn nǹkan sọ kankan yìí pé wọ́n sọ yìí pé ẹyin Làgàtà sọ yìí pé bàbá ń lọ, bàbá ṣe ẹgbọ́n bu ẹran, wọ́n lọ kinní kan, wọ́n lọ gbá kan. That does not make any sense. It's not an excuse. You people are the part of people. I'm not even mentioning anybody at this moment. Some of you are the part of people that push this man. You bully him, you ask him to do all sorts of things. Okay, tí máa yẹ wá òkú, okay, bóyá òun ò fẹ́ justice fọmọ òun ni o, òun ò ṣe kíní kan ní ẹ sọ pé ẹ kálukú yẹ máa pa àwọn tó wà ní Kútọ́ ní àwọn tó wà ní every kind of state. Wọ́n sọ pé ẹyin tí èyí ó ní bí nǹkan máa ṣe nǹkan kan, ṣọ́ lè pe òkú, wọ́n lè pe òkú, wọ́n lè bọ òkú, wọ́n lè fòkú, wọ́n lè fòjú òkú àjọbọ, gbogbo ẹ máa sọ sort of all sorts of things lẹ máa sọ pé kí bàbá yìí ṣe, àbí ẹ máa rò pé ẹyin dáná òun fẹ́ justice ni. Ṣé tó bá yẹ bá wò, okay, fine, bóyá ọkọ wá fún ní advice pé kó pa ẹran, pé tó bá pa ẹran, and killing something does not make you unbelievable, does not make you doing babalawo. We Muslim, a máa ń pa ẹran tó bá fẹ́ ṣe prayer. Christian tó bá wọ pé okay, Christian nǹkan tí àdúrà wọn gbà ní bóyá wọ́n ṣe prayer for 3 days and they ask them to do it, wọ́n sọ pé kó pa ẹran, that does not make him unbelievable. Even Muslim nǹkan tó máa ń ṣe prayer fún yàn kan, wọ́n máa ń pa ẹran. That's not and make you think you can use all this thing against it. Does not make any sense. And I tell you, mo like it, but let me tell you this for good. I don't know you people that you are all doing all these things together, but this thing does not make any sense. So I need like stop anything. So mental health bá wà.
Stop ẹ, Olúwa dára sí mi. Ẹ má sọ̀rọ̀ lọ́bẹ̀. Àwa ti dájú kó bí ẹ̀.
Tí mental health bá wà Ó bully yín bẹ́ẹ̀
We need more.
Ẹ jẹ́ kó release ẹ̀. Tó bá
Wọ́n tẹ̀ ṣe advice, irú advice wo lélẹ̀ báyìí?
Tó bá jẹ́ pé èmi ayé kò tọ́.
Tó bá yẹ pé mental health bá wà sick, wípé àwọn èèyàn ń bully yín àbẹ́ ṣe kankan tí ò da in the past, àwọn èèyàn wá ń lo against yín déédéé jọ nítorí Ọlọ́run, it's not by force to justice for Mohbad.
Ẹ lọ sọ yẹn ní DM, ẹ lọ sọ yẹn ní DM wọn
Mi ní láti sọ wọ́n DM mi ní pé wọ́n kan sọ.
Àbẹ ilé àbẹ yìí báyọ̀ advice Làgàtà, ó ti àbẹ advice ẹ o. Ẹ ṣe ìgbọ́rọ̀ wà látàárọ̀ ni ṣé àbẹ advice ẹ?
Mi wà ní ìfọ̀nà làkàtà mi ìbẹ̀rù.
Àbí ẹ spicy gist jẹ́ bèrè pé kan. Hello, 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 hello. Ah, ẹ bá sì má jẹ́ kí.
Àwọn náà bọ́lẹ̀, àwọn náà bọ́lẹ̀, àwọn náà bọ́lẹ̀.
Hold on, hold on, spicy gist, ẹ ní sùúrù, mo fẹ́ bèrè. Ẹ wo Olúwadára sí mi, I'm sorry o. Tẹ bá rò bóyá ó record ẹ̀ ní tó máa play ẹ̀, ẹ lọ bá fà á o. Ẹ jẹ́ play gbogbo àwọn tó bá wà lọ́wọ́ ẹ̀ o. Ẹ Lagata, olórí burúkú, tí n bá ní record lọ́wọ́ ẹ, wá play ẹ̀. Tí n bá ti pè é rí, tí mo ní record lọ́wọ́ ẹ, Lagata, kò ní dá fún ẹ tó bá play ẹ̀.
You don't have anything against me, even if you record me. I'm not the kind of person tó máa ń bá tó máa ń sọ̀rọ̀
I understand. Ẹ jẹ́ ká jẹ́ kó
Èmi àti wọn ò kí ń sọ̀rọ̀ personal on this justice for Mohbad or whether in my personal business, we just greet each other on a normal time. Èmi àti wọn ò ní anything wọ́n lè sí.
Ẹ má múlẹ̀ advice irritate irritate.
Ẹ jẹ́ kó wá sí èrò wa o, tó bá ní tèmi tó bá
No, Olúwa dára sí mi. Olúwa dára sí mi.
Olúwa dára sí mi.
Olúwa dára sí mi. We are not doing bad But you know we are past that stage.
Mr. Ishaq.
Darasimi, please don't come and advise me here. As of 2 weeks ago, less than 2 weeks ago, you refused to see the atrocities.
Don't advise
Don't say that.
No,
And I hate that statement to always say, I've not been online. You refuse to see all the wrong Don't
Exalta, Exalta, Exalta. Exalta, Exalta.
Ẹ jọ, ẹ jọ, ẹ jọ sà, ẹ jọ sà, ẹ jọ, ẹ jọ,
Yàbí o,
Any fight here o.
ẹ jọ sà, ẹ jọ, torí Ọlọ́run, ẹ jọ.
Please.
Ẹ jọ, please.
Ẹ jọ̀ọ́, mo ní ẹ̀rí.
ẹ jọ.
We are We don't want any fight, please.
Ẹ jọ mà, ẹ jọ, ẹ jọ mà. Ẹ jọ mà, torí Ọlọ́run, ẹ jọ, ẹ jọ, Mummy Elizabeth, Mummy Elizabeth, ẹ jọ mà, ẹ jọ, ẹ fún mi ní few minutes, torí Ọlọ́run. Ẹ ò everybody, good evening. Ẹ káalẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀ ní ibi tí everybody bá wà. To all the commenters and the people on the panelists, I just want to say good evening, good morning, good afternoon. You see, on this Lagata issue, ṣe rí ẹni tí aráyé bá lé títí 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 tí wọ́n bá rí mú ní ọ̀rọ̀ bàbá lọ́ba, òun ló máa ń wá oríṣiríṣi ẹ̀sùn kan ní ẹsẹ̀, because they've seen that this man, wọ́n ti ṣe gbogbo tactics kan tó lè lò.
Ọ̀rí nǹkan tó lè fi mú bàbá yìí mọ́lẹ̀, òun ni gbogbo nǹkan tó ń ṣe yìí. You recording people, and I believe Lagata is in abroad. Ìlú òyìnbó yìí ni gbogbo wa ń gbé. London yìí ni gbogbo, you know the laws. And I'm only saying it. Let's leave the justice for Mohbad. If anybody tó bá trespass to my own, I will take the law of that country where you are to fight you foot and foot. Because recording people, it's illegal. One, then ṣé gbogbo nǹkan tó ń record yìí ni ló pa Mohbad ni? Is that part of justice? Reporting people to their work of places. Ṣé yẹn ni nǹkan tó pa Mohbad ni? Why are you being definitely? Why are you so mean? Tí aráyé tí ayé bá ń jáyé, ìwọ Làgàtà, ìwọ orúkọ tó wà lọ́dọ̀ ìṣẹ̀dá Làgàtà yẹn, ó ò ní ṣe oríire mọ́. Gbogbo àwọn abiyamọ
Fatai Ìdòwú lorúkọ ẹ̀, ẹgbẹ́ pè lórí ẹ̀ fún.
Ó ò ní ṣe oríire mọ́. Kí ló dé? Ṣé wọ́n lọ́mọ ẹ kú ni? Kí ni gbogbo wàhálà yìí tẹ̀pẹ́ tẹ́ ń da bàbá oníbàbá láàmú? Ṣé nǹkan mi wà bẹ́ẹ̀ ni? Ṣẹ́yìn lẹ pa Mohbad ni? Kí ni wàhálà ilé ayé yín? And ṣe fẹ́ gbọ́, even if you bring anything out, kó ju tẹ́ ń gbé jáde yìí lọ sẹ́. And now gbogbo àwa kan tá wà on the part of this justice, we don't care. Kí Gùrẹ́sì kó máa fi ẹgbàá kó máa nà bàbá lójoojúmọ́, we don't care. Nígbà tí bàbá sọ pé tí bàbá náà bàbá sọ pé Gùrẹ́sì ò nà òun, kò sí ìtọ́kọ̀, kò sí ohun tí a fẹ́ ṣe sí. We don't care. And another thing, for people that are saying bàbá pa ẹran, bàbá pa kinní kan, ṣe fẹ́ gbọ́, bàbá kan sì máa jẹ, ó máa jẹ eré àkàràmàgbò láti wá justice from ẹ̀. Kò sí ohun tó fẹ́ ṣe sí. Tó bá pè yẹn lẹ fẹ́ gbọ́, bàbá will do everything láti get justice from ẹ̀. Torí kà níyín, èèyàn burúkú ni gbogbo yín. You are just looking for a way to bring that man down. But I want to tell you, and go and add it to your kẹlọkọ sílẹ̀ lẹ́nìí, anything you bring out sẹ́, kò sí tó ṣe lè le tó. Àwa kan wà tó jẹ́ pé a máa tẹ̀lé bàbá yẹn until that justice is served. Tẹ́ bá fẹ́ kú lẹ máa kú. And we are waiting. A máa fọ̀rọ̀ yín jó sopí ni, a máa fọ̀rọ̀ yín mutí ni. We don't care. That justice and that DNA, we are going to do it. We are not distracted and we are not focused. Tó bá pé ohun tó ń ju gbogbo yín nìyẹn, tẹ́ fi ń ya wèrè káàkiri, àwa náà ti ń dúró dé yìí. We are waiting for you.
Mummy Ajia.
Best of luck.
Mummy Ajia, Ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré béèrè question kan o.
Bẹ́ẹ̀ni mà.
And Sister Olúwadára sí mi, the question is directly to you. When Yomi come into this justice for Mohbad, I remember very well you said you talked to your under this comment section now, someone is saying that you said the same language that I used to say that I cannot inherit someone else's last week. I don't know how far it's true, and I would like just to.
I cannot inherit anybody's selling. I think I say it in your front self, not even in anybody's back.
So
And that does not make me support what is not good. You people should get this thing right. And I see one person write in the comment section that I said we need to move on. Please where? Because I've not even on TikTok for a week now. You saying I said I cannot inherit people selling me last week. I'm not on TikTok last week or this week either. That's some of
You might have forgotten.
I'm not forgotten. I've never said that.
It's not recent. You said it a few months back. You said that. You said she. This is what I'm saying. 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 I would never lie against you. See, and that was what I was telling you then. I said, you are echoing the same thing that Lagata has been saying. You should be careful. I know you might like him, but be careful of what you say. You said it there. You said it's been taking too long now. She, expect come on, man, move on now. You said it. You said it. People Confirming here. So why would I lie? You said it a few months ago.
Understand when na come
Please,
I think if you said I said I
Go ahead with what you are discussing.
If you said I said I cannot enemy.
This this commenter doesn't come up, right? Joy in my heart. So you said that was said that
Wait, if you said I said I cannot inherit people's enemy, fine, I said that. And I think mommy, my coach was there that day that I said it. But me saying we need to move on, I will not.
Yeah, I only read
I was as in the day I said, wait, the day I said I cannot inherit people's enemy, you are there. That you are asking me that day, that I was like, okay, ṣé tèmi àti nígbàjọ téèyàn bá ń sọ̀rọ̀ nílà ìdá, ṣé tí mo bá ń pẹ́ ṣe nǹkan yẹn fún mi, ṣé mi ní sọ? Do you remember that day?
Mr. Dara,
I don't
What's your name before Darasimi?
That's my name.
No, this is not your name from the start.
Why?
Celebrity Adura.
Ọmọọlá, Ọmọọlá, Ọmọọlá ló ń jẹ́ Ọmọọlá.
That was last long time ago, Mola.
That was a long time.
Okay, so before you become, but ẹ̀yin àti Lagata náà lẹ bá wa mú Yomi wá now.
And I don't support you, but that does not make me support him. Did I support him? So because you have issue with Lagata and I see Lagata do something bad and I Did I support
Let us move on now. Ẹ jẹ́ ká
Ọmọ ayé kò tọ́.
I don't like it.
Please, ẹ jẹ́ ká sílẹ̀.
Olúwadára Ẹ ó
I don't need to fight now.
I long, long time ago.
Ṣe rí
Olúwadára sí mi, ẹ jẹ́ kí n sọ point, ẹ má sọ̀kalẹ̀. Daddy Sharp, ẹ jọ̀ọ́ sà. Ṣẹ́rí, ẹ jẹ́ n sọ fún yín, ṣẹ́rí Làgàtà tẹ̀ ń dárúkọ yìí. Ó máa ń gbé profile ní profile tó máa fi ń sọ̀rọ̀ o. And that is another colour of him. That's what I want.
No, but ẹnu wọn ló fi sọ, ẹnu wọn ní o. Kì í ṣe
I don't know. I don't know. Mi mọ̀ pa yẹn. Èmi ò mọ Olúwadára sí mi rí. I just want to shed more light.
Sẹ́rí Olúwa dára sí mi fúnra rẹ̀, ó wá sọ pé níjọ́ kan pé Yomi òun kò ṣe dáadáa, òun lòún mú wá. Ẹ jẹ́ ká kúrò lórí ìyẹn, please.
Yes, I was
So please, and for her coming up now, and for her coming up now,
I see someone say, but you support Don't you?
Yes.
You support your
I can support anybody, and if the person
I don't like.
See, for her coming up now,
Justice Elizabeth, Mommy Elizabeth, please, let us go.
yeah,
Let us move on what we are doing.
Òun náà ni mò ń sọ.
Let us leave that issue aside.
Mama Ayekoto, Mama Ayekoto, please, before we close, there is something I want Oluwadarasimi to take away from this.
Ma.
Here, we don't force opinions on people. And you can see the way people interacted, even though some people have a different opinion about you before you came up. Even when they engage you, you can still see fairness. So what we're doing here, olúkálùkù ló máa gbé ẹrù. Ó mọ̀ pé it's enough. It's enough láti gbé. It's for all of us to be convinced about what we do. If yesterday you believe Yomi was doing well and you change that Yomi is doing wrong today. If you saw Lagata as trying yesterday and today you are convinced that Lagata is evil, good luck to you. We will not force opinions on people. Thank you.
What I want to say, Mommy Elizabeth, sorry, it's your time. I just want to use one 30 seconds from your time. You see, on the issue that I raised and why I said it is I don't want it to be like after this section of this life is gone, and whatever I said, they will say, this is what she said when you are not there, because people are different when they are here and they are different when they are in another place. Me, I like Oluwadarasimi. I normally call her anywhere I see her, or if I didn't see her, I will say, "Where is Celebrity Adura?" Because that's the name I stalk her, I mean, in. For a while, I've not been seeing her, and to me, I believe that we have been here for a long time. And when people are tired, like I normally say, you can go and refresh. And looking for, I decide to read comments. I read from that comment and it flashed me back to a point where
We were saying Yomi came to disrupt justice. And she came up and clarified one thing, that she was part of the people that bring in Yomi. And Lagata too is part of those that brought Yomi. So there is connection in my head. But I just don't trust. I want to see things before I be able to talk. And that's why I said what I said before. And then, if you can, like you said that you said you cannot inherit someone enemy. That is Lagata mantra. That is Lagata echo that is always saying. And those that follow him in that direction, they always say it. By the time I will sleep and wake up, Naimoli have been saying that mantra. I cannot inherit people's enemy. You see, everybody is here for a reason and for a time. Bible made us understand that there is a season for everything. People that like Lagata and refuse to tell him all that he has done. We are talking here today. We don't know who will be here tomorrow. Oluwadarasimi came up. He did not say what was on board. She came here to advise. I'm not here today to advise Lagata. Ẹnu tí ń kun Lagata kò ń ṣe ní kì í ṣàná, kì í ṣe ìjẹta. I've never been on Temi platform to speak from the onset. The same thing, MFM. The same thing.
Ẹ má bínú, ẹ Sáré.
Everywhere. And we have been seeing him. I've been following and I've been listening to him. If he's there to go and tell them thank you for standing with Wunmi, in another hand, he's dining and wining with Baba. And because I want to tell the whole or the people here that I like Lagata, and I refuse to call a spade a spade, that Lagata is a betrayer. I am not paying. Lagata is not paying my bills. I am not paying. He doesn't have anything on me. Has never spoken with me on the phone. I am not paying. But I have to call Lagata who Lagata is. For Lagata at this point in time to bring a voice note that it was not even the truth of the situation, so that people can begin again to drag Baba, and we are to not do that at this time. Let him go ahead and release it. Every Mommy Anu, my Honorable York Daddy, each thought, like this, spread it across. Wá ṣe nǹkan tó fẹ́ ṣe. We give you Monday to Friday. It will not be news again because people would have heard it and be tired of it. Nobody is here to come and pamper your foolishness. You call him, Baba never pick his phone to call you, Lagata. You call him, you initiate the communication, and you record him. This is what that guy in Canada did, that boss of rats. And the same thing you did here, and I'm not here. Someone like me, my mind is made. I am following Baba, and I will never, even though sometimes I don't want to come on board, I want to relax, I want to think very well, but not on this. And that's why I say, celebrity Àdúrà, we are not here to advise. Because à ń fi ọjọ́ ìyá Làgàtà à ń sún síwájú ni. Bring it on. Wá set the black cap on fire. Maybe you will not burn. You said, ọmọ ọmọ Bella yẹn ìgbà tó bẹ̀rẹ̀ sí ń drag, I was there. Can you reply Bella? Can you? Tó jẹ́ bàbá ló wá ló fẹ́ wá dọ̀tí. Ó ní soríire Làgàtà. Ìdòwú àbí kí máa porúkọ ẹ̀.
O ò ní jèrè ayé. What is that? Ta ló like ẹ? I don't like you. Once you are against Baba Mohbad, because I'm not here to make friend with you. Once you are out of it, I face where I am going. O ò ní ṣoríire. Ta ló fẹ́ like idiot? Wàá pè mí, wàá máa record mi. Wàá pè mí. It's just like that. You call Baba Mohbad and you are recording him and you are going from platform to platform. All the hosts have it. I heard it on a common platform. I heard it first there. Under the comment section, olórí burúkú ẹ. What type of love is that? You are not my member. Even if you are a member of my family, I have to come out straight to let you know. Bring it on. Olórí burúkú. Ó gbé lọ́dọ̀ láti àwọn òye náà ránṣán tí. Everyone you met, you finger their brain and they believe in your stupidity. That's why Mommy Timatila, the same thing. You go and finger Naomi brain. What do you have? You bring them together to fight your battle. Kò ní dáa fún ẹ lágbàá. Don't think that people don't see you. You are not invisible. People see you, your antecedents, and all your antics. I am not here to advise you or to come and tell you. Don't, I am ready. Please. Amatugbadanu ni. We continue again. Thank you, Spicy Gist. I thank you for giving me the opportunity. Mommy Elizabeth, thank you, ma.
I talk or someone else want to talk? Number one, ẹ má bínú, mummy ayé kò tọ́. Ẹ má bínú. And then, ṣẹ́rí ní number one, nígbà tí mo wá sókè, ṣé mo support Lagata? And I said it, I don't know what is going on because I'm not on TikTok for some week now. But mo gbọ́ nǹkan tí Mr. Isiaq sọ, and when I come up, I don't support Lagata. Even though tẹ́pẹ́ mi àti wọn jọ máa ń sọ̀rọ̀ tẹ́lẹ̀. I stopped talking to him. I remember I stopped talking to Lagata sef. Even me not insulting because I have no problem with him. Tí mo máa ń sọ bẹ́ẹ̀, mi ní problem pẹ̀lú wọn as at then. Because mo máa ń sọ fún anybody. The only thing tẹ́mi àti anybody ní problem ni pé in the moment tó bá bẹ̀rẹ̀ sí ní insult bàbá, and I was not on TikTok, I don't know what is going on. But mo gbọ́ Mr. Isaac tó ń sọ̀rọ̀ yìí pé èèyàn kan tó gbé Lagata sọ pé àwọn ní record bàbá and they are going to play it, they are going to do this, they are going to do that. And I remember that was what made me block Yomi too. The moment tí Yomi bẹ̀rẹ̀ sí ní insult bàbá, I block him off. And me saying Lagata as an advice pé torí pé mi mọ nǹkan tó ṣẹlẹ̀, pé nǹkan tó hàn, no matter how, you don't need to record anybody, not even baba. Ká má tẹ̀ sọ̀rọ̀ baba, anybody, you don't have rights to record anybody, no matter how. You don't make people not to trust anybody. Èmi àti èèyàn ò lè jọ máa sọ̀rọ̀ kó wá record mi láì mọ̀, and then no matter how, I will not ever trust that person again. And now using it against that person when you have problem with another person entirely, not even baba. O ní problem pẹ̀lú another person, but you are now using it against baba. Nítorí pé o mọ̀ pé àwọn tó ń support baba o ní problem pẹ̀lú wọn. That does not make any sense. And I did not support him either. I did not support him either. And I was not on live. And I see some people comment. I can see, ẹ jọ̀ọ́ má bínú, it's not everybody that was on this TikTok, they have sense. You telling me, I mean, I've compromised, I've departed, I've do this, I've do that. What do you mean? Nobody. I say with my full chest, nobody give me ₦1 before in this Justice for Mohbad. Nobody, no freaking body. Mi ìṣẹ́ ẹnu mi kì í ṣe lébi ò pa mí. ₦1, 1 kọ́bọ̀ bó ṣe kéré tó mi ìgbà lọ́wọ́ ìyàwó àjẹ́ anybody rí. And I don't tell people my personal issue. But I say you people saying the camp to what? To where? I don't understand. I'm not on TikTok, mi mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. I just hear people talking about Lagata doing something.
Celebrity Adura, if you are not here, if you are being away for a while and you come back, the best thing is for you to listen and let us
And okay, ìgbà tí mo wá sókè tí mo sọ̀rọ̀, And if you people think it's not in the right way to advise
and understand. Celebrity Adura, I know you and I know you
But you people now saying you are the cap, and I was very
I know you and I know you well. Hold on, listen.
And you see mommy,
Olúwadára.
No, Oluwadarasimi, you rude right now. You are rude. You cannot be using you people for our mommy, please. Why are you using you people for our mommy? No, because I respect. How can you be talking to them like that? You people for mommy. Don't you have mommy or grandma?
I respect
No, deserve some respect. You don't use you people for them.
Now you
You people for Why you use you people for them? You talk to your mommy or your grandma. You are respecting now. What's the meaning of you people? Why you you people for them? What's the meaning of that language? So you deserve respect or not come here you people. I won't take that. What's the meaning of you people?
Hold on, it's not you. It's not you. Hold on.
Àwọn ṣẹ̀ṣẹ̀ jí ni nàmúdẹ̀ ń gbọ́ you people.
Hold on.
Àwọn ṣe ń ṣe àwọn ọmọ mi yẹn.
Kò ń ṣe ẹ̀yin. Àwọn ẹ tó bá lọ ka comment section.
Ẹ tó comment section.
Comment section.
Comment section.
Ẹ má bínú.
Girlish life.
Comment section ló ń sọ mọ́ èmi ni mo fún láyè láti sọ̀rọ̀.
Mọ́mí, mọ́mí,
Kò everybody.
I said I respect you 70. Pé wọ́n sọ pé àwọn tí notice pé kìíní.
Ẹ ní
Ẹ má máa jẹ́ ká fi gbogbo ẹ̀ ṣe ìjà.
Hold on. Hold on.
Gbogbo guy, you sef hold on now. A comment yóò dá. That's what I us in a while. She has been with us in a while. You should hold on. Comment section, please Ẹni sùúrù, that's has been with us since.
Ẹ jẹ́ ká máa fi sùúrù ṣe.
Dear Kush Life, I can't see this name very well. You understand something? Even in comment section, these people are for Baba. They deserve some respect. You don't use you people for adults. It's very rude.
Ìtì ó ti
Comment section, no comment section.
Everybody, ẹlòmíì wá rúná sí ni nà.
Ẹ comment section ẹ lọ bá ìṣúra ẹ wọ́n ń pè ní the can be. Wọ́n ń pè ní kàn comment section.
Hello, hello.
Orúkọ yìí ẹ ṣáà ní sùúrù.
Girlish life, girlish life, please mute, please, please. Everybody, let us mute. Our comment section, especially Crocodile, please, Crocodile, give me 1 minute, please. I'm begging you. Everybody in the comment section, can you please hold on, hold on, hold on. And I really want to say something. God of justice, please hold on. Everybody hold on. I want to say one thing. Anywhere we find ourselves, especially in this justice for Mohbad, and you are working with Baba, eh? Let me say this: we wash ourselves. Oh. When we go from one platform to another, we wash ourselves, and that's why I respect our commenters. I respect them so much. They see more than what we can see. Some people are just like me. When you hear people talking, you see some people in one place. Once you are in FYP or you are in comment section, you don't want to, you want to listen to what that person is saying. And sometimes you just let it go. And when you come around and see that, oh, this is what happened, you want to bring it out to the known. I'm begging everybody that comment, please, let it slide, please, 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 let it slide. Oluwadarasimi, I want to talk to you. It is now that we read all this, we are here. Tomorrow we might not be here because I talk like, okay, if I'm not here, I want peace within everybody. I don't know what happened. Someone said something, and I make sure that I said it, I read it, I opened my mic, and I talked about it. What they say, I did not believe it. But when you say you said that, I now believe it. And once you come here and say you said that thing, to me, I begin, even if these people did not comment it, I begin to think about that. Because why I'm thinking about it, because I don't expect it from you. Anybody that said that is from Lagata camp. I'm saying it here. Anybody that you have known in this justice for 6, 7, 8, 9 months and just wake up one day and come and sing the same song Lagata has been singing. I'm saying it that the person is for Lagata. We don't have to argue about that. I've never heard you in any platform saying you cannot inherit someone enemy. You said I was there, and I said, why will you say it? I forgot. If I remember, I will say what I say. But one thing is, there is a saying that Rich Talk used to say, he said, when your enemy now start talking like, I mean, when your friend start talking the same language with your enemy, he said, don't be afraid of your enemy. That person that says your friend, you have to look twice into it.
This thing that everybody is writing under here, I believe they were there when you say it, and there are other things they say you said that me, I was not there. If I'm there, here I will say it. If you believe in what Lagata is doing, if you believe in it, and people say Lagata have not insult Baba, Lagata will not come out to insult Baba because he already is working his own job, he's doing his own part of the deal, going close to the people that have first-hand information, but he's comfortable staying with the people insulting Baba. That should speak to us one good language that, ah, this guy that is comfortable. I've said something somewhere. I said, if I see someone that insults Baba, I cannot be in the same platform with that person. That someone will now record and I will see my picture with that person that insulting Baba. It's just like me now, find myself on a platform with Latisne. I cannot stand it. That's why once you go against Baba, you will never see me with you. You just stay my own because you don't believe in what I believe. If at today we have someone within us that say Lagata has not insult Baba, then that person too is an enemy. I just want to say my mind the way it is. We all are here for a reason. And when our time lapses, we go. I don't want anybody to type and say it's a decampee or it's not a decampee. We all know how we put ourselves. Like, okay, this is the people that is fighting for Baba Mohbad. These are the people that is fighting for Mohbad just public. These are people that is fighting for Wunmi, and so on and so forth. We know ourselves. We cannot lie about that. Please, let Oluwadarasimi say what you want to say in the few minutes that Mommy Elizabeth gave her to talk. Let us don't type anything against her. Don't say, ah, it's a decampee. It's not a decampee. It's still injustice. He knows where she knows where she is. She said anybody that insults Baba, and I've given her an example of how to insult Baba. How someone will directly or indirectly insult Baba, and Lagata is on that share where Baba will be castigating or castigated, and Lagata will be comfortable there. And he will not tell them, stop, don't talk like this. Example is when Lagata was with Yomi, and they were talking about Baba. And Yomi said, Baba gan lè pa ọmọ ẹ̀, and Lagata mark it. Mommy Yeti remember that day. Lagata did not say, not in the case of Mohbad. So someone might be killing Baba and will not come out to say, I'm killing Baba. Indirectly, you will be working against Baba. If Oluwadarasimi did not know that, today I've told Oluwadarasimi. Celebrity Adura, you can go ahead and finish your submission while Mommy Elizabeth will start after you stop. Thank you. Oluwadarasimi, are you there?
Mo wà bí. Yeah, baby. So, ẹ má bínú, ẹjọ́ mọ́. Number one, last time me and Lagata talk, I think that was when Yomi is doing this nonsense. And that was when I blocked Yomi Fabiyi. And I remember I called Lagata and I tell him that he should call him to order. And that was the last time. Okay, let me remember. I think on Success platform when Lagata had problem with what is it called? This woman that normally blog. Tomba Sister Buki just a blog. That was the last time me and Lagata talk. And I told him I will not support Yomi Fabiyi. And he said he wants to support Yomi Fabiyi. And I said, no problem. I don't have problem with who you want to support. Adults in the I cannot tell you what to do or where to go. And that is the last time. Same as Lagata just sọ̀rọ̀. Last time. Pé bóyá nǹkan tó ń ṣẹlẹ̀ àbí pé mi èmi àti wọn ò jọ sọ, that does not make me support him if he did something bad. And when I come to the platform, even though I was not there, I don't know what happened, I don't support him. But now people tẹ́ bá ti rí pé yàn ṣe nǹkan kan àbí pé bóyá ẹni ṣù pẹ̀lú yàn tẹ́ni ò wá sọ nǹkan tó ẹ fẹ́ kó sọ. I don't even support him in the support pé nǹkan tí Làgàtà ṣe dà kò dà, because I don't even know. I just tell him like advice pé nǹkan tó ń ṣe yẹn ò dáa. Níwàá ni mo bóyá wọ́n bú bàbá, and I don't go to Yomi platform anymore, and I don't go to Lagata platform.
Either. Mi lọ sí platform Lagata mọ́ long time ago. Even gbàdúrà Lagata ṣe bẹ́ẹ̀, I remember I don't go to his platform long time ago, because tí èèyàn tó bá rí pé èèyàn ṣe nǹkan tí mi bá fẹ́, bí mo ṣe láìkẹ́ ní náà tó èmi àtẹni náà àníjọ ṣe mọ́. I don't go to Lagata platform. I don't go to your platform. I don't go to anybody's platform that I think is. I think your daddy, Spicy Gist, Cupcake. That was the only platform I was at Mommy Comfy. That was the only platform I was now. Now you people now think, yeah, he has the camp, he has collect money. Bóyá tẹ́yìn bá lè ṣe, don't think everybody can do that. And you people saying I insult anybody. I will never insult anybody on this platform, even when I come up. I was Mommy Yeti come, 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 and I need to tell him, like, really, because I don't expect him to say that. And him saying, "Ẹ ṣo fẹ́ bú mi," I don't insult you. But I respect you.
Olúwadára sí mi. She didn't mention your name.
She said
She only wait, no. What she only wrote was, I have noticed Might not be good to directing it
And I don't insult her. to me. She's talking to, but because I think I did something she can suspect me about. I'm not even on TikTok to come to start with. So mi rò pé mo lè ṣe nǹkan tó fi lè pa àwọn suspect mi pé bóyá mo di camp wọn, bóyá I think he has problem with bóyá mo lè wà níbẹ̀ ọjọ́ tí issue Làgàtà èmi àti Spicy Gist tó ṣẹlẹ̀, àmì àti Sexy Me tó ṣẹlẹ̀ pẹ̀lú Làgàtà. And when all of you are talking, mo sọ fún Làgàtà òṣèlú, but me and then him, we are not talking. I said it there too. Mo sọ bẹ́ẹ̀ pé mi àti wọn ò jọ sọ̀rọ̀, pé mi àti wọn ò jọ jà. And I said that then that lè sọ̀rọ̀ náà ní àti Spicy, then like Sexy Me ṣàwàdà jọ ní àlè stop. And that was the only time tí mi àti wọn sọ̀rọ̀ nípa Làgàtà. Me, let me still say this. I am not supporting Lagata in anything he did that is not good. And I say it and let me say it again. If anybody, I don't want to know you. I don't know you from anywhere. I know everybody on this TikTok. And if I see you that you are insulting Baba, I will never support you and I'll never be your friend. And that's it. Ǹjẹ́ pé èyí bí bá rí pé bóyá tí nǹkan kan bá ṣẹlẹ̀ àbí tí yóò mọ nǹkan tó ṣẹlẹ̀ tí yóò kàn sọ̀rọ̀ ẹ̀bí ní pé yíyan ti gbọ́ owó àbẹ̀ṣe kínní kan, àyà náà writing this on the comment section pé ó ti gbowó ni ìkọ́jẹ́ sọ fún òun lè ra àwọn family wọn. I don't care. If you can buy your family, then go and feed them. It's none of my business. So I will not say more than that. Me, I support Baba 100% and I will never support anybody that insults him. And I'm still for Baba 100%.
Oluwadarasimi, I feel like you should apologize. If you are not on TikTok for a while, if you should come back, you will chill first before you start making your submission. Do you understand? Because people will just definitely attack you. So I feel like just apologize because the statement you made that you cannot inherit people's enemy. I'm not sure you heard what that.
Long time ago, not even today.
But you made the same statement on this
I don't make it. I don't make any statement like that today. I don't make any statement. When I do, I don't even support Lagata. Maybe when I'm telling Lagata that nǹkan tó ṣe yẹn ò dáa, and people was like, I want to kọjá bẹ́ẹ̀ kí n máa advice Lagata. That was what happened. I don't
Olúwa dára sí mi. Olúwa dára sí mi.
Máa mọ́ mi ẹ̀jọ̀ máa fi ṣe kí clarify ẹ̀. I don't support.
Ó ti tó, ó mọ nǹkan tó máa ṣe. First of all, jọ̀ọ́ ọkọ mi, kọ́kọ́ apologize to Mommy Yeti because I think she thinks you are talking to her. Please do that now, please.
Ṣé mo mọ mi 80 70 tẹ́fẹ́ kí wọ́n ní? Okay, because àgbàlagbà ni wọ́n and she's up to so ẹ má bínú. But I don't insult you.
That is it. That's the first thing I want you to, and you've done it. Thank you. Surely, there's a bit of tension now. Only gbogbo reaction to rí. Like you said, you are not on TikTok for a while now. We can understand, but ṣó ma àwọn èèyàn ti hold that statement tó ti sọ, "I cannot inherit," and just like mommy Coach said, àwọn èèyàn ti tension ṣá high. Anyway, thank you for your explanation. Gbogbo comment section, whoever tó ń bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Lagata, if you are listening, I'm so disappointed in you. Disappointment yẹn gan is an understatement. How can you, ìwọ tó wà nílùú òyìnbó, just like who came up tó sọ pé ó wà nílùú òyìnbó, òun record èèyàn. It's a first class offence. If this man, Baba Aloba, is in this country, ṣó mọ̀ bó máa bá ẹ fà? Ó máa bá ẹ fà seriously. It is so, so, so unjust.
Adẹ̀ là ń jà fún justice. We all said we are fighting for justice. You people in this justice thing, you are doing things that are unjust. It's so sad, sad. Lagata, you need to be very, very, very kókó lọ tọrọ dáríjì. You have, because they mention you here, mention you there, mention you everywhere lórí TikTok. There was a day táwọn ṣẹlẹ̀ ń fún ẹ tó lọ sórí ìjọ yẹn ni mo kọ́kọ́ gun orí platform ẹ tí we were supporting you there. It's so unfair o. It's very, very, very unfair. It's so unfair. Ah, I just, in fact, I'm so shocked. Ẹni tí ọmọ bá kú lọ́wọ́ ẹ̀, you people don't know what it is. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kẹ́ ẹ mọ̀ gbogbo ẹ̀ tọ́mọ ò bá ìkú lọ́wọ́ ẹ̀. Àwa tá a dẹ̀ ti rírú ẹ̀ rí, àní rírú ẹ̀ mọ́. You people should stop all this rubbish you are doing. Ṣé gbogbo èyí tẹ̀ ń play káàkiri yìí ni òun ló máa fún wa justice ni? Àbí orí TikTok ní justice wà? Ah, it is well o. Thank you, everybody. I'm just so pissed off, honestly. Thank you.
Good evening, everybody. Mommy Yeti, sexy me. Ẹ kálẹ́ o. Nǹkan tèmi tiẹ̀ fẹ́ sọ fún Lagata ni pé, Darasimi, I know you know Lagata very well. The first thing, September 2023 or October, Darasimi, you remember when Lagata was dragging Westo? Ṣé o rántí gbà yẹn? You remember that time tí Lagata ń drag Westo, that Westo was trying to explain himself? Everybody ṣáà support Westo, don bẹ Lagata, everything lọ. Something that happened, was it was last year, 2024 now, tí Sẹ̀lẹ̀ àti Ayat tó tún ta sí Lagata, ta tún support. Ìgbà yẹn là ń bọ́ àwọn Sẹ̀lẹ̀, àwọn Ayat, pé Lagata pé kíníkan kíníkan, pé káwọn Sẹ̀lẹ̀ máa get out, kíníkan kíníkan. All these things, Lagata has just been this kind of person. He has been this kind of person, but it's so sad that we are just seeing this now, because myself, I don't have direct contact with Lagata at all. I don't have any that. But on comment section those times, because Sele and Ayat, mi ò tẹ̀ like wọn, mi ò tẹ̀ fẹ́ gbọ́ tí wọn. So those times that they were dragging Lagata last year, I sọ pé akọ get out, kíníkan kíníkan. But èmi mo wá kàn já sí ọ̀dọ̀ olórí ẹbí. The first statement tí mo kàn máa gbọ́ tí Lagata sọ pé ẹ jẹ́ n play daddy yín, like, ah ah, that statement, Lagata, like, you have, ah, ẹ ti pẹ́ gan ní justice of Mohbad yìí o, for you to even be there kí wọ́n máa make side remarks bí ẹ fẹ́ bí pé fẹ́ fi máa fèèyàn ṣe yẹ̀yẹ́, it's not good. Mi ò ní advice ẹ̀ fẹ́ fún yín, but it's not good. But I just want you to remember when you had issues with Westo, you had issues with Lenshi, you had issues with Sele and Ayat, people stood by you. People were supporting you for all these people. I just want you to remember that. I just want you to remember, even not for anything, but because ti Sele àti Ayat, ó ṣe ó recent, that was just 2024, àbí gbà ló ẹ̀ṣẹ̀ tí yẹn ṣẹlẹ̀. It's still recent. Just remember that and go back and just think what you are doing, is it right? You no open your mouth to abuse this baba, but you are pushing fire. Ẹ máa ta epo sí nǹkan bàbá yín, bàbá yín máa tẹ́ ẹ jẹ́ kí n ṣe ah ah, bàbá yín, ta ni bàbá yín? Ṣé ẹ mọ bàbá yín ni? Please, I'm just going to advise you, just please, just go and sit down and think deeply if whatever you are doing, it is right. Because for so long, I've never said anything about this thing. I don't even come up at all. I don't come up at all. But statement tí mo gbọ́ lẹ́nu ilé lọ́dọ̀ orí ẹbí, daddy yín, ah, please, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ lọ ronú, kẹ lọ ronú pìwàdà. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, nǹkan tèmi fẹ́ sọ fún yín nìyẹn. And people call me saying that advice. I'm not advising him. I'm not advising him, please. I'm just saying my state of mind because this person, I don't have any direct contact with him. Mi ò ní direct contact pẹ̀lú anybody lórí kìíní yìí. I'm just saying my own mind. I'm not advising him. Just for him to just think that when he had issues with people, people stood by him. He should not continue to do this. That's what I'm saying. Thank you, everyone.
Wow, good afternoon, everyone. Hi, Ẹ káàsán, Mommy Ray, Sexy Me, Mommy Yeti, Mommy Bosmala, Crocodile, you're up today. With this your face, I hope say we are safe o. Ọ̀rọ̀ tèmi ò máa pọ̀.
Yeah, can I interrupt? Can I interrupt you a minute? I just want to make a clarification from Mr. Azumi. Sorry, please.
Mr. Asimi, was it true that you said that justice is taking too long and that Wunmi should be able to move on and that we should not hold it on her? Was it true that you made that statement?
She should go and know where she heard that one from. Not from me.
Hello, what did you say? Can't hear you.
From me, and it can never be from me. So I don't know where she heard that one from. Maybe if she said, I said I cannot inherit people's enemy. I still stand by it. I said it then. When I not know what Lagata did then, I say it's not even now. That one is more than 3 weeks ago. But she's saying I said justice is taking long. So what can I say up to that? I'm for justice and I stand by Baba Mohbad. I can never say anything that justice is taking long that they should reach God. Where?
Okay, so you're confirming.
I say that.
So you're confirming that you never made that statement, right? So are you confirming that you never made that statement that justice was so long, is taking too long, and that Wunmi is right to move on? You are confirming that you did not make that statement, right? Can you unmute, Mrs. Asumi?
Aunty Dara,
Crying. I said I have never said that before. Please, my kids are crying. I've never said that before. Never.
Mommy.
Not anywhere. So if she said I said that in the Cupcake platform, then Cupcake can at least I think people can record or something. I don't know. So you can bring it up where I said it. Also, a Cupcake can come up and confirm it. If I ever said that, ever. Not me, and it can never be me.
Okay. Hey, Mrs. Yemi, you can continue.
Please give me 5 minutes. I'll be back.
I'm sorry. I need to say something. I don't know. You said you know he's going to deny it. Should I lie against myself? At least I think you people can record if you come to life. So Cupcake can play it if I said so. I've never and I will never. Maybe we are just saying something. And
Ta ló drop crocodile? Ta ló drop crocodile? Ta ló drop?
Talking about Wunmi saying we should move on or something.
Ta ló drop crocodile?
Never. You said?
Ta ló drop crocodile? Ṣọ́kọ̀ lọ ni.
Maybe she maybe dropped by himself. So I will never say that, and I can never. So I can never say what I don't say. When you ask me that, I said maybe your mind, like I normally said, or you cannot inherit people's enemy. I don't know because I don't go to his platform. So I don't know. I said myself, and when you ask me, I said I say it. Ẹ ṣáà ní know me because people ṣé ẹ máa nà mí tí mo bá sọ pé mo sọ ni because I don't say it. And that's it. I cannot lie against myself. What I don't say, I will not say it. How will I say Wunmi should move on? Move on to where? I don't understand. Wunmi should move on to where?
Dropped myself. I dropped myself, so but I came up again because you sent me the invite. I just want to ask one more question. When you said you cannot, Mr. Asimi, when you said you cannot inherit other people's enemy, what was the topic being discussed, and why do you take that position?
No, not even now. I think so it's between me and Sexy Me. I remember, yeah, it's between me and Sexy Me, and they are talking. I think they are talking about Bella. Yeah, Bella. That you know when this all this sex tape matter is flying up and down. Yeah, I think they are now talking about oh, Lagata do this, Lagata do that. So me and Spicy, we are like, ah, ìgbé wàhálà ọmọ Bella yẹn gan ti pọ̀jù pé Bella ó kọ́ máa ń pé ṣòun nìkan ni camera down this and that. Pé I think that was what we are saying then. And Spicy just was saying something. I was like, I bet nǹkan ló ṣe jẹ́ o pé there's some things we know and that's what we know then. And when it was like, ah, pé Lagata lè ṣe kò sí nǹkan tí Lagata lè ṣe, I was like, okay, no problem. Even me and Lagata, we are not even talking anymore. Because we are not even talking as at then. Me and Lagata ti sọ̀rọ̀ sí ó ti lé 3 months. We're not even talking.
All right, all right, so
Because I see the way because I don't support Yomi Fabiyi and he was supporting Yomi Fabiyi and I think we passed them. And all those Nemoli, all of them, all of them, they follow Lagata and all of them. And I unfollow Nemoli, I block Lagata, all of them. I don't even go to their part again. And I don't talk to him at all.
Okay, so okay, all right. So I got you. I got you. So in this case now, whose enemy is it? Whose enemy are we talking about in this case that you said you don't want to inherit?
No, I mean it's Lagata then. We are talking about Lagata then. So I think they are fighting with Lagata then, not now.
Hold on, hold on. Like, all right. So you're talking about Lagata's enemy. You said you cannot
No, not Lagata enemy. I'm talking about Lagata, go, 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 not Lagata's enemy, because I don't know Lagata's enemy. How will I know?
Okay, so if you say you can't inherit other people's enemy, who is the subject whose enemies you're trying to
Lagata, the same Lagata now.
Okay.
Lagata is the subject of that day. As I said, Lagata is the subject that day that we are talking about. And she was fighting with Lagata then. And me and Lagata, we were talking that we are not fighting. I was like, ah, me and him, we are not fighting, but we are not talking. And that's why I made the statement that you don't expect me to fight who you are fighting. And that was my statement then. But when I come today and I see that they are talking about what he did that is not good, and I don't support him. And that does not make me, I will never. But that was why I blocked Yomi Fabiyi too. Even though I'm the part of people that bring Yomi Fabiyi, and I see that what he's doing is not good, I block him off. You cannot force me to like what I like, what I don't like. And now people are now saying, hey, and even you, making look like I feel I collect money from someone.
Yes, because at this junction that we are, when statements like that is being made, we really have to understand the premise around the statement, who made that statement, and whose enemy you are saying you don't want to inherit, and on whose side are you speaking on. We have to really understand because there's a pattern, and those who have made these statements usually follow the usual pattern. So we need to really investigate it. We're not going to allow it to slide. And if at the end of the day you are found that you are found innocent, then fine. But we are not going to let it slide. We are going to put our minds on it, look into it, and also the other statements.
You can ask Sexy Me. Yeah, it's me and Sexy Me. She's here. She's not. She's here. You can ask her.
Okay. And then the other statement, which is the that was that alleged that you you know that was credited to you allegedly, is still on the alleged level.
What is credit me?
That Wunmi, that the justice is taking so long actualize.
Okay, come, come, cake now. After you
And no, hold on, no, we're having a relaxed. Hold on, we're having a relaxed conversation here.
You can ask
So the point I'm trying to make is we will try to look.
Oh, that no.
We will all put our minds on the road to try to look into that issue to see if that statement was actually made and who made that statement. Or maybe it was, I don't know, maybe it was false. So we are going to look into that on the side. So that's it. Because anyone who made such a statement are always following the same pattern, the usual pattern. And once bitten, twice shy. We're not going to wait and open our eyes and allow such persons or such individual to last amongst us. That's the point that we are trying to make in this case. We are paranoid and we are reactive to such statements because we know exactly where that. But if you love someone, you love the dog. And yes, if you say you want to fight for somebody, you definitely will inherit the enemies. If you join any party today, either a political party or a religion or a certain group or whatever movement, they are definitely adversaries of that movement. And the fact that you join them means that you stand for something. And what you stand for simply means that there are some other people that are against what you stand for, and that's your enemies, natural enemies. If dogs and goats can have natural enemies in nature, why not human beings? We must have enemies. It's normal. Enemies is absolutely normal. When you join anything or when you stand for something, there are obviously those who stand against what you're standing for. But when you come into movement and you claim to be neutral, or you claim not to have any enemy, or you claim that you don't want other people's enemy to be yours, that is something that we are very careful about. Yeah, so we are going to investigate those statements and the premise under which is being made, and the second statement, if it is true that you said it or not. So the conversation can continue. Thank you very much, everyone. I can stop here. Time.
Talking.
Who is that?
My own is all this nonsense voice notes. Me, I'm not ready to listen to any yẹ̀yẹ́ voice note. Ìbá wọn kan ní bàbá lọ pa kìnní sí orí ẹyẹlé is their problem. Nǹkan tó pa Mohbad kọ́ nìyẹn. Nǹkan tó pa Mohbad lèmi bá wá síbí. So gbogbo voice note òṣì, gbogbo òṣì rádaràda tó kàn gbé kiri pé kán mọ̀, they know wípé ẹ̀ka wọ́n mọ̀ pé followers bàbá, àwọn èèyàn tó fẹ́ràn bàbá, anything tó bá ti gbọ́n pa bàbá, ó máa set wa, ó máa set wa kíní ni pé ó máa bẹ̀rẹ̀ sí àtúbà bẹ̀rẹ̀ sí ibi on this platform ní ìkànnì yìí. Ó ti cool, ó dẹ̀ ti calm since all these weeks. So please, my people, don't allow anybody kán lọ gbé voice note, kán gbé lọ Rédíò Nàìjíríà, kán lọ play ẹ̀, kán gbé kúrò, kán gbé lọ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, kán lọ play ẹ̀. That is their problem. Is Lagata's problem. Kó máa gbé kiri, idiot ẹ̀. Bàbá yín, bàbá ẹ̀ ní kó lọ gbé bàbá ẹ̀ wá kó jẹ́ ká rí. This particular guy, I've not had any issue with him, and that's why kò sí kan tó kàn mí. Ọba òwú kan kò kàn mi ò rágbá, but you coming for baba, I will come for you 100 times. Èmi ò mọ̀ ẹ́ rí o, mi ò dẹ̀ gbéṣẹ́ rán ẹ for you. Ó bá jẹ́ pé lóòótọ́ ló record voice bàbá yẹn tó dẹ̀ wá lọ́ ń play ẹ̀, don't think torí pé bàbá ò sí bí, àwọn èèyàn bàbá tó wà ń bí, they will come up for you. Wọ́n á jáde wá fún ẹ. Ọlọ́run kò ṣe wé kó ní ìwé ìgbèlú kò ní fá. Wọ́n á sọ ẹ́ kọ́lọ́bọ̀ báyìí, wọ́n á sọ ẹ́ sí Nàìjíríà padà ní wàá bóyá wàá lọ kúlù, wàá lọ máa kúlù ara ẹ̀ nínú ẹ̀wọ̀n bẹ́ẹ̀. Ẹ̀yin èèyàn rádaràda wọ̀nyí, justice fọmọ tó ní wọ́n fẹ́, ẹ bẹ̀rẹ̀ sí í ṣèranù. Ẹ̀yin lẹ̀ ń ṣí, ẹ̀yin lẹ̀ ń ṣe camera up, ẹ̀yin lẹ̀ ń ṣe camera down, ẹ̀yin lẹ̀ ń ṣe pátákópá. Kí ló ṣe yín? Why are you here to distract people? Please pitch your tent somewhere else. Àfẹ́rù yín bí àfẹ́rù yín láwùjọ wa. Ẹ wo ẹ̀yin gan tẹ́ ń lọ, tẹ́ lọ ń wò wọ́n, tẹ́ lọ ń record wọn, ẹ̀yin lẹ̀ ń pọ́n wọn lé. As for me, èmi ò ready láti gbọ́ voice note kankan. Kò sí kan tó kàn mí. Nǹkan tó pa Mohbad kan nìyẹn. I'm here because of what pa Mohbad. Ká lè gba justice fún, ó ti tán. Lẹ́yìn yẹn, kò sí kan tó kàn mí o. Kò sí kan tẹ̀lé ní bàbá yẹn ṣe tó lè make me turn away from him. Ṣe ti gbọ́? Ẹ̀yin ẹlẹ́sìn burúkú, òṣì, àwọn èèyàn rádaràda tí wọ́n ṣe, àwọn ẹ̀ka kan ṣe tẹ́nítì. That's my own and that's my submission. Thank you very much, everybody.
So much, God of Justice. Good evening, everyone. I came into the live and I saw Oluwadarasimi. I know, I think people have been getting some kind of backlash as regards your me sometimes, and maybe like that. As for that statement, for me, I really find it sometimes offensive when people come up with inheriting enemies, all those things. Please, on J4M, we know people that we are not going to align with them.
Solade, no first.
No matter what.
This thing is not today. You people don't understand. It's a long
No, I'm not saying I'm just, no, sorry, I'm not talking about you personally. I'm just only just saying about naturally when people come up and say inheriting people's enemy, all those things. For some of us, we'll be quiet. There are some people that we don't align with them again. But me personally, I won't come say anything about them. I won't say anything. We used to be pals. We used to be friends on J4M. We are not going to talk again on this J4M because if you are talking, there's no way we won't. I mean, about the there's no way down by talking. So it's better we just give ourselves space. Maybe until after justice, we can now maybe, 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 maybe now begin to talk again. We might not be able to have a conversation because this just from bad. I don't like some people go out of line. You were on this page before. You were for Baba before. Now you want to talk about Baba Mohbad under the bus. And for some of us, we don't want to hear those things. As God of Justice just said, the reason why we are here is for to get justice. So maybe we are doing some kind of crap. You begin to wonder, it's befuddling that people that said seven yesterday, they can't stand on the seven they said. They twist your narrative. They will become manipulative. You said something yesterday, and you can't stand by what you said. Or because people are not trying to know the kind of person you are. Or just remember, you need to stand on your ground. You don't need to see. We are not going to. We are not. We won't recruit people. I don't need to recruit anybody to come and fight for me or anything. Only just for Mohbad, you can't come out and say, "Oh, this guy, all so."
Àwọn ló ń ba justice jẹ́. They been saying it, but with no proof. They have no proof of it. Now they want to play on Baba's voice. So Baba sín gbẹ́rẹ́ sórí, wọ́n sín gbẹ́rẹ́ sí pákó. Kò sí kan tó kan court of justice or court of law rather. That's nothing to do with it. The only voice note, the only screen record, the only evidence that will be able to back out standing with the man ní pé bàbá yẹn wà nílé yẹn bá tí mo bá di kú. The fact that he was not there, there is no recording, there is no voice record, there is no evidence that anybody wants to play that will shake some of us. It might shake some people. For me, no. If you bring evidence of Baba Mohbad ń gbáyàn wọn ná, I'm sorry to use this word, wọn ná kìyàn kan, kò kàn mí o, mi o mi wọn ná kìyàn kan, wọn ṣe five song, I don't care. Why is Olaide standing with Mohbad? It's because Olaide is saying that those in the house know what happened to Mohbad and they are not speaking up. Those in the house, they have conflicting testimonies at the inquest. And that is why some of us were still standing with the man. So when you come, when you feel justice, you come, you come, I can't inherit enemy, I can't do this. It's all bull crap. I can't. Then I remember, I want to say this, there was a day Gracie was speaking on the live long time ago when he was saying, kò ní bàjẹ́, we can have a round table discussion. Anybody that was on that live should remember. I omitted, no, don't say crap. No, please don't say that here. He's the enemy on G4M. Because at that point, he was threatening Westo on WhatsApp. And Westo was playing it, and Westo was scared. And you are telling me that guy is not an enemy of justice, and you say I should not inherit that bastard? You know, when people are coming like, no, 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 enemy. Kò ní bàjẹ́, he's an enemy on justice for Mohbad. And I have inherited since the day he sent that voice record, one to Westo, and also to this guy, what's his name? I don't want to use Obaro. That Obaro came out and kò ní bàjẹ́, ayé máa bàjẹ́ ni. You can't tell me I should not inherit someone that is threatening Westo and also Obaro. Àwọn Sharabosi, you are going to stand on those that are standing for the truth on justice for Mohbad. So you can't say the same Konibaje went to the press conference and was catching it. We called him out, even though we did not align with Yomi Fabiyi after that press conference. But during that press conference, we were keen to know what happened. But Konibaje and King White, they came there and they disrupted the gathering. We came for them. We called them out. They are enemy of justice. They showed their enemy of justice. Àwọn tí bàbá mi lọ sí press conference ọlọ́dàrú. They've had many press conferences, not only press conference. We've had protest. We honor them. We stream it. Some people went there. We are always been there. So people that are not aligning with our own goal and objective on getting this one back, enemy ni wọ́n. So in anything enemy, kí ni kan nìkan tẹ́ anybody bá ń sọ yẹn, we don't need to be, we already know. Some people have cut, people have been blocking, they are blocking each other. Eléyìí kò sọ, just I'm blocking you. So we're not going to allow people to make it look like àwọn kan wọ́n ní tí bàbá làwọn come for wọn. Gbogbo ala máa sọ tẹ́lẹ̀ náà. Why you guys changing? Why you guys changing? Why you guys just try to make it look like you were not on that pedestal? People should stop this hypocrisy. You don't need to, you don't need to. I'll call you back, guy. You get. So this is not this thing needs to stop. Our duo, we are standing firm. I want to appreciate everyone that is standing with us, and be defending this thing, this movement. Some people don't know what is going on, but we tried our best. So many times we went to Instagram, we went on X, we are doing on TikTok, we are doing well. And people go to inquest as well to give updates, to help us to know. We are not here, our information kill you. I'm more of clarification and information. I don't have any information. If you want to, you won't hear anything from me. I don't have any information. Anything I hear, we analyze. Public opinion, in public discussion, we come out and say it. We don't have anything. We are not looking for the property. We are not looking for the What's it called? The royalty. If not because of Kemi Olunloyo was saying that what my business with royalties. Kò ní kàn wá lọ́wọ́, we don't need it. It's still going to be belongs to the family. So what is after royalties? I don't even know. And that is why I always say it. I'm not going to talk about Mohbad. Me, I'm coming so royalty is not part of what I've been discussing on J4M since I started J4M. Mo sọ lọ́bẹ̀ yẹn rí. I remember when Sele always say, "Distro kit, distro kit," ó máa sọ, people remember. I don't, when we are on the same platform, I don't talk about it. I'm not concerned about distro kits. I don't care, man. Let me get the justice. Then the family can go and pursue Naira Marley and they can pursue Naira Marley for the royalties. We are not after justice. I'm less concerned about that. But people want Baba to say, Baba dey property, but tá bá ló ń fi property síwájú, they will say the man is not looking for justice. And we are already seeing it, even though the man is not talking about it, that's still saying he's looking for property. He's looking for money. Owó torí olófin ṣe. And people àwọn kan wá jẹ́ òye pé, ah, we giving Baba Mohbad money, we give this people money, and market using it against him. He never, and you know when people come up and say all this nonsense, I think we need to post that video. When Oba Kesolo was on live and he said, "We have called Baba Mohbad and he has agreed to exhume the body." So he said, that the public, wọ́n pè Baba, Baba ní ó nù ún ò exhume sí ẹ̀ ẹ̀ ní ṣe lọ́kọ̀. On the 13th, on the 14th of September, I have the video. I'm going to post. I'm going to post it. It was live. He said, "I have called Baba Mohbad and he has agreed that we should exhume Mohbad." Ẹ bá má pè é, ẹ bá lọ exhume fúnra yín náà. Una for go, ṣebí public ni, una for go exhume for una sef now. Ṣebí una get power as public. Because some people just come and make the word public, you turn it to something like it's one big badge of honor. It's nothing. Kò sẹ́ni tó máa inú ẹ̀ máa dùn pé ọmọ ẹ kú náà. So let's stop all this shenanigans and stop this crap. We are for justice, and I know the impact of everyone. The impact. So people don't come up. I saw Gelosh here. I know when we were doing the Twitter thing, when she was saying, "How are we going to build the account?" Even Oluwada Asimi that is here. She will see, that's why me, I'm going to reserve some of the comments I'm seeing on her. They come to me, "Olade, please, what can we do on Instagram? And maybe that was how she even met that young Fabi. She said, "Olade, what are we going to do on Instagram?" And she always go and attack me to be told on Instagram. And so, "Olade, let's go on Instagram now. We can see, X is what I don't like. I don't like Instagram, but let's come on it." She come on X, she comment as well. So, ẹlòmíì ti lọ́rẹ̀ẹ́ kó fi pé they are attacking that friend, he or she might not to attack that friend. I want to preach peace, yes, but let's use our number six because tensions are high currently. Tó máa ń drag pàdé mi ní for him, mo máa mute him, I won't say anything. When I feel like I'm perceived best I won't say anything because tension dey high. When you talk like that, I remember when I and York came on live. Ayekoto, Mama Ayekoto, they came for I and York. When York, we were having a meeting, backdoor conversation, and it was orchestrated by Lagata that we had a conversation about Arifa, and we came on live and we begged. We came to come and beg Comfy, Nehimoli, and Toyin. Ẹ jọ̀ọ́, ẹ má drag Arifa mọ́ because we're having a conversation behind. And people on the panel say, "What is wrong with Olaida and York?" They came for me. I have no problem about that. But because èmi ń jábọ̀ call tó orchestrate níta pé we should come, we should not drag him any longer. And we did that. I did my best. I reached out to Nemoli in private. I reached out to Toyin in private. And we also came online to come and say, "Please don't drag him anymore." But today, what do you have today? I know people like Lion Kids always come for me. And my darling sister, Nkeru, my senior, he said, she do, I'm a No. Because we are on the same page. And I said, "Okay, don't let us go this far."
But kí ló padà ṣẹlẹ̀ nísìn? They are still coming for us without even doing anything. So our stand on what we believe in.
Because San Olaide, you guys agree not to drag Arifa because Lagata initiate the conversation.
Yes, it's on fact. It's on fact. And he can't deny it.
Because there is a lot of
He can't deny it. He was the one that orchestrated that call.
Yes, I know. I'm going somewhere. When someone comes to you, and that's who this guy Fatai Idowu, that's what he was trying to play out. He knows that he can kill all of you, that you will listen to him, and he will put fire in Arifa to be dragging. That is Lagata. He will go front and tell you people, "Let me go and speak." Once you people subpedal and keep quiet for him, he will go to Arifa to go and instigate. That is Lagata. That is Lagata. He will come to you now. "Don't talk. Oh, let us find peace." Oh, he will pick a call and call Baba and be recording because nobody know his position before. He cannot do it now again. So now that we know who this guy is, a máa fún back to back ni. Ó máa a máa fún.
Because yeah, before we started that call that day, he said nobody should record. And what they ṣe pé I don't care. Me, I don't record. I don't even record.
Today, I'm telling you, our son, this guy have ṣépè curse more than the prayer he has given himself. But today, what he was cursing for, what he was shaping for, he has a lot of recording. If you think he's cursing himself, go and listen and think very well on those cursing that you think he's cursing. He will never finish that curse, but you will not take note. He will never finish that curse, but you will not know. He's so sneaky in his antic. Please, if you come, thank God sef, àṣírí ẹ ti tú sí gbogbo bíi ó máa gbóná mọ́ lórí bíi ìdẹnujọ́ mẹ́ta yìí. Wọn ò ń sọ̀rọ̀ rẹ̀. This same guy, ẹyọ kan ló ṣe ń play níjẹta tó sọ pé eléyìí tó ń play tó fi ohun obìnrin tó níyàwó bàbá. Ó tún lọ sórí Láti ipò òun máa gbé, ó lóun máa gbé so many people jáde, and I'm expecting him to do it. Kó gbé jáde. Ṣé ẹni tá a bá treat gbogbo nǹkan tí everybody bá record, kó gbé jáde, tá a bá treat ẹ̀ lọ́sẹ̀ kan àbọ̀sẹ̀ méjì, a máa tún fi sẹ́yìn, a máa wá ti mọ èèyàn tó jẹ́. Kì í ṣe pé ká ti kúrò lórí stage kó tó wá dé kó wá ṣe kìtàkìtà pé ó ní bring it on. You don't even have to tell us, jẹ́ kó yà wá lẹ́nu. Bring it. Ẹnì kankan nǹkan tó jẹ́ kí a máa sọ̀rọ̀ ń bì lálẹ́, because Sam might not know, is because Oluwadarasimi came as be advising Lagata not to release, and I say no, I don't want that type of advice.
No, no, you don't need to Advise not to release now. You need to release it.
I told him, No, Oluwadarasimi, don't do that." He promised to bring more out, and now we are daring, double daring this goat, this animal to bring it on. We went to call Baba. Baba will never pick his phone to call any of them. They will call him and be recording him. Let him bring it out. I mean, me, I've said it that on this justice for Mohbad, ẹ gbé èèyàn síta, kẹ́ ẹ gbé àdá sí ọwọ́ bàbá. Ipò ṣá ẹni yẹn wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́. That will be between Baba and government. This is not between me. What I want is wọ́n pa Mohbad. Ẹ gbé bàbá, kẹ́ gbé obìnrin sí lábẹ́, kẹ́ lóun ló ń bá wọn sùn. Látijọ́ táláyé ti dé ayé ni ọkùnrin ti máa ń bóbìnrin sùn. You no concern me, and I'm blind to that. Lagata, bring it down. Go and bring it. Bring the voice note and the video. Kí ló máa ṣe sí ìgbà tó bá sọ tán tí ayé ẹ̀ wá bàjẹ́ sí t' anybody ò rántí ẹ̀ mọ́? It is disheartening for this type of person. You will come on board and be saying, "I'm a single father myself," and use it to put all of us in a box. Then you want to listen to the fool to talk.
He will now be telling you àwọn nǹkan tí bàbá yẹn go through. This same person will go on Temi platform and be telling them, "Thank you for standing by your people," and still go to anti-justice and go to Olule group. This same guy, kí ló tú àṣírí ẹ̀? Critical thinker tí ò ráyè wọ̀, ó sá kiri bí ẹni tó máa kú ni 2-3 months ago, tó ń wá bó ṣe máa ìgbà tí ó try títí títí ò ráyè wọ critical thinker, ó wá ń sọ pé òun ti mọ orúkọ àwọn tó wà ní. Sometimes when you look at these people and you keep quiet, you don't want to talk, wọ́n máa rò bóyá ó gọ̀. This guy, I really don't know what is critical thinker, not until tó débi tó ti sọ pé, "Do you know I have the name of those in critical thinker?" What is your business? He want to take the lead so that the first hand information about justice for Mohbad will be given to him and he will use it to collect money. I'm saying it here. Báwo làwọn kan ṣe máa máa ṣiṣẹ́ tí wàá máa dànù? So that they can say, àwọn dá ṣiṣẹ́ o, ó lọ ṣe okú àwọn èèyàn jọ for that protest in UK. Ìwọ náà ló lọ fi gbogbo nǹkan tẹ́ ẹ ṣe ń bẹ̀ yẹn, ìwọ náà ló lọ sọ fáwọn tí ò yẹ kó mọ̀. God will punish you. Lagata Ìdòwú, God will punish you. Ìwọ tún wà lára àwọn tó gbé wa débi tá a dé yìí, tá a mọ̀ pé a ti kó ẹran mérò. Thank you, Wasan. Ọmọdé yìí, ọmọ yìí.
Yeah, thank you so much, ma. I don't want to.
Bá ẹ jẹ́ ẹjọ́ wọn náà fẹ́ play nǹkan kan, ẹjọ́ má bínú.
Okay, no problem. Go ahead.
Ó yá o.
This is it Titi Kush, our blogger. Coco, that excites you. I can see that my wonderful coach, Ayikoto, I'm parallel, understandably so, and because
You are working so hard and you are working to the hand of your enemy, and the person pretend to you to be your friend.
Come back,
Ẹ kàn máa máa wonder pé báwo ni nǹkan tá a sọ ń bí báyìí, báwo ló ṣe dé ta. Ẹ kàn máa máa wonder.